Up gbogbo nǹkan fún ọ̀rẹ́ ẹ̀ tàbí fún god daughter ẹ̀ tó mú kiri. You should be very careful because ilé ayé yìí ti dojú délẹ̀ o. So my advice lady yẹn, kó move on. Màá dẹ̀ gbàdúrà fún kọ́kọ́ lọ́n jọ kọ́ lọ́n bá mi gbé obìnrin tó máa lè support ẹ̀, tó máa lè dúró tì, kọ́ lọ́n bá wa gbé fún. At this time, ó need the help, ó need the support gan, ó need the therapy, serious one. But ó ti ń think suicide báyìí, ó ti wà ní stage yẹn. So kó move on. If there's opportunity láti padà wá sí abroad, ìyẹn gangan gan ni kó ṣe. Kó gbàgbé kó fẹ́ tàbí ló fẹ́ tẹ̀bà nísìnyí. Ó tẹ̀ kọ́kọ́ kò ní feasibility Fẹ́mi Adébáyọ̀.
Ibi tí gbogbo nǹkan ti ṣẹlẹ̀.
So ọ̀rọ̀ mi sí bàbá Adébáyọ̀, well, a ti bẹ̀yìn náà, agbègbè náà ń bẹ̀yìn, a bẹ̀yìn pé bí akẹgbà padà because kò lè rí bákan náà. Ó fẹ́ lọ ṣe second missionary journey ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ọmọ yín tó bá padà ọ̀ ẹ kò dáríjì kẹ́ni tó jẹ́ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, because ọmọ yẹn náà nídìí bàbá ẹ̀. Kẹ̀dẹ̀ náà kẹ́nà dẹ̀ tún wá rò wípé ẹ̀yin náà bóbìnrin, kò sí nǹkan tí yóò fi lè jáde ti ọkọ ẹ̀ tí ó bá love ọkọ ẹ̀. Irú Fẹ́mi Adébáyọ̀ yẹn wáyé lọ tí ò lè lọ kayamata fún, because ọ̀pọ̀lọpọ̀ gan lò kọ́ fún ta.
Ah ah, wọ́n ti fẹ́ ba yí ẹ̀jẹ̀ ń ta pẹ̀lú kayamata.
Àwọn bíbẹ̀ tó wà ń ta iṣẹ́ ọ̀pọ̀ wà lọ́dún lásán nípa bígẹ̀sì yẹn jáde sọ̀rọ̀ ara wọn náà, wọ́n jáde sí abẹ́ wọn gidi, wọ́n jáde sí
Can you hear me?
Gbogbo wọn jáde sọwọ́ tó bá wà ní ọkọ tó fẹ́ celebrity, wọ́n gbọ́n gbọ́dọ̀ dúró. Lọ́kọ́ pé ó ṣẹlẹ̀ aládùúrà ló máa gbà, ló máa gbàdúrà yìí lórí pé lọ́ba ẹ̀kọ́ ìgbà lọ́wọ́ mi, lọ́ba ẹ̀kọ́ ìgbà lọ́wọ́ mi, lọ́ba ẹ̀kọ́ bò olóbò dùn, kó bò olóbò má dùn ju tèmi lọ níta. Gbogbo wọn ló ń lo gbogbo kíní níta. Nàìjíríà ti gbóná gan, àwọn biggest yẹn gbóná gan. Àwọn average one tó wà ní street gan gbóná. Ṣé àwọn ará wa, àwọn ọkọ wa ò kí lọ sí Nàìjíríà bí bàtẹ́ pé máa wà nígbé ìyàwó wọn sí London ni, tí wọ́n máa lọ ní ẹ tí wọ́n máa lọ lẹ́ẹ̀mẹ́rin lọ́dún?
Ah ah.
Wọ́n ti pàdé, wọ́n ti lu kẹ́jẹ́ ògùn ní Nàìjíríà. Ṣé kò ń ṣẹlẹ̀ ni? Sọ ta ló fẹ́ fẹ́ irú gbajúmọ̀ bẹ́ẹ̀ yẹn tí ò ní mójú tọrọ abẹ́ ẹ̀, tí ò ní mójú tọrọ ààrẹ ẹ̀? Ọlọ́ba yìí kí o torí pé ó ṣẹlẹ̀ yìí pé ó mú goddaughter máa bẹ́ tó rojú rẹ̀ fún goddaughter ló fa ilé yìí. Mi ò blame lady yẹn. Kò lè pa ẹ̀ náà, kí ló fẹ́ pa ẹ́ fún? Ó gbọ́, ó tọ́jú orí, ó tọ́jú ìjókòó ẹ̀ nì. Èmi tí mo dàgbà yìí gan, tí bá lọ fẹ́ president, lọ fẹ́ President Tinubu, kókó ẹ̀ sì máa ṣiṣẹ́. Màá wà àkọ́kọ́ ṣe sí tó pé tí bá ti ṣe á máa dùn mọ́.
Ó bá tán, àǹtí. Ààrẹ one, thank you so much, sir.
Ó tọ́jú ọrọ̀ ajé wọn ní kí ló wà nú ẹ̀? Ṣé ọmọ kúbẹ́lẹ̀ obìnrin, ṣé òun náà tọ́jú bí jókòó ẹ̀ nílé ọkọ ẹ̀ ni? Ṣé kò ní bá ṣe tó máa fi àtàtì ọkọ ẹ̀ tí òfin ní bojú ẹlòmíì ni? Wàá bọ́bìnrin mi sùn Nàìjíríà báyìí, ó ní lè sójú wa tó máa wá ògùn ẹ̀ kiri ni. Ṣé ó wá dúdú lásán ni? Ṣé òun nìkan ló mọ kódó ni? So ó tọ́jú, ó fìlí pé àwọn òun satisfy ọkọ tó bá dé, tó bá fẹ́ bá òun ṣe àṣepọ̀, ó lè fẹ́ nǹkan tóun lè máa ṣe tó fi lè máa mú òun ṣe, tó fi lè máa satisfy. Kí ló bá dínú ẹ̀? Ọ̀tọ́ ní wípé kò sífẹ̀ẹ́ mọ́. Ìfẹ́ ti tán, ó ti lọ lukúde ògbó ń ta. So ìyẹn gangan ló gbé ọkùn fílẹ̀ ìkẹwọ́ ni kakọ̀gbàdúrà fún lẹ́yìn pé kọ́lọ̀ ń jọ ó gbé aláàánú dìde. Ó dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa gbé aláàánú dìde fún. I'm very sure of that. Ó fi wípé Fẹ́mi fẹ́ fi wípé wọ́n ti ṣe tòun tó ṣe wọ́ọ̀sì òun, ṣùgbọ́n Ọlọ́run máa dìde àánú sí i. Lágbára Ọlọ́run, pẹ̀lú ọmọ tó wà lọ́wọ́ yẹn gan, Ọlọ́run máa dìde àánú sí i.
Àmín o.
Kí lẹ́nu yẹn move on, ó gbàgbé pa ẹ̀, kó lọ wá bó ṣe kó lọ sí green pasture mi láti lọ move ahead ara ẹ̀.
Jésù. Can you hear us?
Ẹ ṣe.
Ẹ ṣé gan ma, thank you so much, ma.
Bá tẹ̀ sí ní change díẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n ti ní change díẹ̀ lọ́wọ́ báyìí, ó máa di Ọlọ́run sólúwẹ̀, ó máa di Ọlọ́run ni. Ẹ máa bẹ̀rẹ̀ sí abuse obìnrin ni. Irú abẹ́yẹ obìnrin ò dánwó lójú, àwọn olówó yẹn obìnrin ò kú dánwó lójú, wọn ò ní feelings obìnrin mọ́. Àwọn tó ń lówó, tó ń kóbìnrin, tó ń kóyàwó jọ yẹn, wọn ò kí ní feelings fóbìnrin mọ́. They don't care, they don't care, they hurt your feelings. Ẹ ṣe mà.
Ẹ ṣé gan ma.
Ọmọ tí ẹ ń ké fún yín.
For lawyers, ẹ má ké mà, Ọlọ́run á dùn wá nínú. For lawyers in the house, I don't know. Wọ́n ní Fẹ́mi has changed all the names on the property. Will she be able to still get anything even at that? I don't know. Ẹ kálẹ́ mà.
Yes, ma.
Yorùbá ló máa pè mí, kò fẹ́ mọ̀ ní sódà máa mọ̀.
Ta ló sọ̀rọ̀? Jide. Jide, ẹ jọ̀ọ́, after àti Ọ̀kìn Arẹwà bá sọ̀rọ̀ tán, ẹ lè sọ̀rọ̀.
Wọ́n á jẹ́ ká gbọ́rọ̀ ọkùnrin, ok, ká tó.
Ok, ká gbọ́rọ̀ ọkùnrin náà. Ṣé ká sáré gbọ́rọ̀ ọkùnrin náà?
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ọ̀kín.
WiFi mi ti fẹ́ kú ni.
Ok, ó yẹ sáré sọ.
Mummy tán sọ̀rọ̀ pé èèyàn lè lògùn. Mo fẹ́ ká rántí pé ògùn ló lọ́jọ́ kan pọ̀jù, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Bó pẹ́ bóyá, ògùn máa expire. Kò sí nǹkan tó ju natural love lọ. Ṣé ẹ rí wọ́n ní abuké ẹrù ẹ̀wọ́?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe tí ẹ má sọ̀rọ̀ lọ o. Ẹ ṣé mi.
Ìwọ tó lọ fẹ́ ẹni tó ti fẹ́yàwó bíi méjì síwájú, tó wá débẹ̀, tó wá ń tẹ̀lé báṣubàṣu, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ṣó ti gbàgbé pé n tó ṣẹlẹ̀ sáwọn àkọ́kọ́ òun special ni? Àwọn tó wá tán lọ, wọ́n ṣe gbà wọ́n wọlé pẹ̀lú ayọ̀ àti ìdùnnú náà ṣe gbà ẹ́. Nǹkan kan ló mú ẹ lọ́mọ ìmọ̀. Nǹkan tó máa ń ṣe àwa obìnrin tó jẹ́ pé ọkùnrin tó ti níyàwó rí àparọ́ fún wa, àwa náà máa ń gọ̀ ọ́. Reason yẹn tán fi máa rí sọmọ àwa obìnrin bíi pé adapt gan, torí mo mọ̀ pé ọ̀rọ̀ dúdùn ló máa sọ fún tó fi gbà. Nígbà tó wá wọlé tán, tó jẹ́ pé gbogbo ìwà oríṣiríṣi ló bẹ̀rẹ̀ sí ní wù, àwọn ẹbí ọkọ àti ìyá ọkọ àti bàbá ọkọ tí wọn fẹ́ rí, ta ló mọ̀ wà tó ti wù sọ́dọ̀ wọn? Ta ló mọ̀ wà tó ti wù sọ́dọ̀ wọn kó tó di pé wọn àti ẹ̀fẹ́ gbọ́rọ̀ ẹ̀mí? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá a bá ti fọ́kọ tá a kì í fẹ́ lu ọpọlọ wa, a kì í fẹ́ wo kí ló ń ṣẹlẹ̀, àwọn tá a bá wájú, kí ló dé tán fi lọ. Natural love, ìwà tiwa ló yẹ ká bá lọ bẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ fọ́kọ lórí jù torí ọjọ́ ìní ni, kì í ṣe torí nǹkan míì, kéèyàn má bàrà ẹ̀ jẹ́, because gẹ́yẹn ìwà tó wọlé, ẹni tó ti níyàwó méjì tó wá débẹ̀, tó wá rò pé ìwọ ló special, níbo ń bẹ̀? Kì í ṣe pé àwọn méjì yẹn ṣe mọ̀ pé mẹ́lọ lọ́wọ́ ni mùsùlùmí. Kì í ṣe pé àwọn méjì yẹn kò bá wọn, wọ́n sì wà nílé, wọ́n ti lọ kó tó débẹ̀. Nǹkan kan ló mú wọn lọ. Ṣé ìwọ wá special ni? Nǹkan tèmi àkànṣọ ní àwọn obìnrin tá a bá ti dọ́dọ̀ ẹni tó ti fẹ́yàwó rí, tíyàwó dẹ̀ sí bẹ́ẹ̀, àwa náà ká tẹ̀lé jẹ́jẹ́ ni. Ṣé ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó kù sọ́wọ́ ọ̀gá yẹn náà.
There was no woman in Femi's life when she met him o. Mi mọ nǹkan tẹ̀ ń sọ tí mo bá lẹ́nu yín mà. Kò sóbìnrin lọ́dọ̀ Fẹ́mi kó tó nígbà tó débẹ̀.
Ẹ òun náà ni.
Ok.
Kò sóbìnrin lọ́dọ̀ ẹ̀gbà tó fẹ́. Kí ló máa wọ̀n yẹn lọ? Ṣóun wá special dà wọn tó ti lọ ni? Kò special jù wọ́n lọ nà ó. Nǹkan kan náà ló mú àwọn yẹn tán fi filẹ̀ tán fi lọ. Tó wá rò pé tí wọ́n bá débẹ̀ tí ẹ máa dá yàtọ̀ ni? Ó yẹ kó rọra tẹlẹ̀ jẹ́jẹ́ ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. The only thing ni kó ronú ara ẹ̀, kó tún ronú ẹ̀ papọ̀, kó move on pẹ̀lú life ẹ̀. Ọlọ́run á ràn lọ́wọ́.
Ẹ ṣé gan.
Eléyìí ti kọ́ lẹ́kọ̀ọ́. Ọlọ́run má jẹ́ á ní ẹ̀kọ́ ní ọ̀nà tó le. Ó ti gbogbo ẹ̀ ti yé ń sìn. Many things ló ti open sí ojú ẹ̀ sí.
He was a divorcee.
Kẹ́kọ̀ọ́ nípa ẹ̀. So Ọlọ́run á dúró tì í.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Next person. Mo kàn fẹ́ correct nǹkan kan lórí ọ̀rọ̀ pé bóyá ó tojú bọlé. Kayamata is one of those things that most ladies use now. Kò ń ṣoògùn o. Kayamata yàtọ̀ o. Just to ṣe ní níbí báyìí náà, ẹ mọ̀ pé ìgbà míì báyìí o lè má wet, wọ́n á ní pé pẹ̀lú a máa ń lo nǹkan kan, kí lẹ máa ń pè kíní yẹn, just to make it have moisture. So irú kayamata yẹn, wọ́n máa fi ń spice up ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. So just for you to know. Jide is next. Yes, sir. Ẹ káalẹ́ sir.
Yeah, I'm just going to say from another perspective, you understand? One, mo ní fẹ́ ká blame lady yẹn because
Sex enhancer. Mo ti hear you.
Kò sẹ́ni tó lè ṣe nǹkan tó ṣe tó lè ṣe worse things tó nǹkan tó wọn náà ṣe. And presently, what she needs now is she needs support. I get that. And if she has family, I would advise her to go and stay with her family because she needs that support very well. Then the issue on family ọkọ, because there's only one side of the story now, more second side, the other side of the story. You understand? And me, I'm always very careful nípa ọ̀rọ̀ lọ́rọ̀, kọ́lọ̀ má fi ọ̀rọ̀ lọ́rọ̀ gbà mí lẹ́nu. I can only just advise in my own little way. So I think what all of us should be looking at is the interest of the child. Òun ló important. And I think somebody mentioned it earlier pé ṣé Fẹ́mi wà sure pé òun yẹn? But Fẹ́mi wà sure pé òun lòun lọ́mọ yẹn. The fact, because whether we like it or not, Adébáyọ̀ lọ́mọ yẹn máa jẹ́. And they have to be concerned about the child. I get it. Let's forget about Aladuke or Baba Bello or Bakine Kom. Femi is a lawyer based on what mo mọ̀, and I know that he know the implication of not taking care of child because child interest is very important. Ó mọ àwọn implication, ó change document, kò change document, ìyẹn ní kó má take care ọmọ ẹ̀. And I don't know where she's staying, if she's in Lagos State, because I know there's a ministry tó máa ń take care of nǹkan bẹ́ẹ̀ in Lagos State. If she report, they are not looking at the interest of the wife. They are looking at the interest of the Is this son or daughter?
the child Bẹ́ẹ̀ ni.
Is son ni. They are looking at the interest of the child. No matter protect. So whether Femi like it or not, you just have to provide for that child. For yeah, ìjẹ́ ọmọ ọlọ́mọ dúró sọ̀run ẹgbẹ́ wálé. Forget whether he has challenges or he doesn't have challenges. We see a lot of people that have challenges in life and they are great in this world. We've seen a lot of them. A lot of people. There's one, I think that during, is the Olympic or whatever, there's one little guy called only challenges, but it's very important and very kini. So anybody àdẹ mọ ọmọ tó máa ṣèyàn.
Bẹ́ẹ̀ ni.
Àlè nípa ọmọ kan wà lẹ́nìí sìn títí kó ní challenge alọ́ àbọ̀dọ̀ rẹ̀ ó lè pé ọmọ tó ní challenge ló máa gbórúkọ ẹbí ga. Fẹ́mi àti mọbi tó dé o, but kò lè kọjá ju bàbá ẹ̀ náà lọ. Ọmọ tó wà nílẹ̀ kò mọ tó ọmọ yẹn máa dé. So let's forget about the issues of kini, because arípò ló ń bẹ bàbá, ó ló ń bẹ kini kan lẹ́ni pé àkọ́kọ́ apá ẹbí sí apá dáǹsì ègbò ni, because tọ́wọ́ bá ń kọ́ bàbá àròjọ́ àròjọ́ náà tí wọn tọ́ bá pe Fẹ́mi kó rojọ́, òun náà àròjọ́ rò wọ́n pe lady yẹn náà kó rojọ́, àròjọ́ rò. And one thing people should understand ni girl yẹn nìkan ló wà ní big dilemma lọ́tọ́ wà báyìí sìn, because she doesn't even know, because one, ọ̀rẹ́ betray, two, ọkọ náà gan ó mess her up. She does not even know where to go. Businesses, she's zero, because ọkọ tó fi ń jẹun nìyẹn. So she also in that big dilemma by her throwing chase at her, blaming her, we are not helping her, to be honest. And let's forget about talking about Bello, what they will, whether they like it or not. Èèyàn ṣáà ní tí wọ́n bá di president lọ́la ń sìn àwa wà náà, a máa pè ọmọ wọn ọ̀rọ̀ tí tó sọ a tó sọ nígbà yẹn. So the best thing is quite pé ó wà ní Lagos State. I know there's a ministry that take care of that kind of thing in Lagos State.
Women affairs. Child and mother.
Lagos State ló wà or not. Pé Lagos State ló wà, there's a ministry that is actually in charge of that. Tó bá lọ court kan lọ kíní kankan kò sí, unless the only condition is tó bá yẹ pé ọmọ yẹn kò kì í ṣe ọmọ Fẹ́mi ló lè jẹ́ issue. But tó bá yẹ pé ọmọ ẹ̀ ní, kò sí nǹkan tí Fẹ́mi fẹ́ ṣe. You just have to take care of that son. Kò sí nǹkan tó fẹ́ ṣe. So let's just see, because for the next 3-4 months, to be honest with you, that girl will be thinking of suicide.
She's already doing that.
She won't She won't know who to trust any longer. Lọ́tọ́ wà báyìí sìn, kò ní mẹ́ tó fẹ́ trust much because she's ó ti wà break, ó ti break down lọ́tọ́ wà yìí. You have to look at that. So she needs support. Tó bá ní, and the only people that she can trust now is tó bá yẹ kó ní ìyá, ìyá nìkan ló lè trust.
Ìyá ẹ̀ náà ni wọ́n, ìyá gan wà ń bẹ̀, wọ́n lé ìyá jáde pẹ̀lú ọmọ ni. Ìyá ẹ̀ ló ń bá tọ́jú ọmọ gbà tó wà ní ṣọ́ọ̀bù.
Náà ni wọ́n bá di jáde, ọmọ náà máa ní ibìkan tó wọn náà forí sí. And this is a lesson for some of us. Pé ọkọ mi lówó lọ́wọ́, kò ní kó ọ̀nà gan máa ní extra savings lẹ́gbẹ̀ẹ́ kan o. It's a lesson o, pé ọkọ mi ṣe kinní kan kinní kan, build your own future, because anything can happen tomorrow. And when I think lẹ́ẹ̀kan ẹ̀ sọ̀rọ̀ nípa pé ó ń lọ ṣògùn torí ọmọ ẹ̀. I'm very sure wáyé pé, in quote, wáyé pé torí ọmọ ló ti lọ ṣògùn, there is nothing wrong kó sọ fọ́kọ ẹ̀ gbà lágbájá máa fẹ́ mú mi lọ síbi kan torí ọ̀rọ̀ ọmọ yìí o. You have to look at that fact as well, unless there is something else tí mo dẹ̀ fẹ́ kọ́ lọ́run gbá mi lẹ́nu kọ́ sí mi mọ̀. But wáyé pé based on nǹkan tó sọ pápó kìíní ni, there is nothing, lessons for us.
For us.
Fẹ́ lọ take care ọmọ wa, kò sí nǹkan tó wrong láti sọ fọ́kọ ẹ̀ pé, à mo fẹ́ lọ. Ọkọ láti lẹ́kọ̀ọ́ kan lọ, má ṣe wáyé pé sọ fọ́kọ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ yóò ní ríbi wọlé sí lára.
Yes, adipa mo mọ̀ pa ẹ̀, wọ́n sọ fún mi pé ibà lòun lọ, because now ó pè é níbo ló wà, ó parọ́ fún pé ò sí ilé. So it's an issue on his own. So, but we don't know the actual fact of the whole story. Story kan la gbọ́, àgbọ́ yòókù. Again, what mo sọ, so there are lots of things behind all these stories, but as far as I'm concerned, I'm so much concerned about that son. If she's in Lagos State, let her let kókó wà pẹ̀lú màmá ẹ̀ náà. Ọlọ́run á fún wọn nílé tó máa wà ọbẹ̀. Anybody that can support them, but her mother has to be with her at this particular time, because that's the only person I believe she can trust. Listen, then she can now start finding means of how to take care of that baby. And nǹkan tá à ń sọ yìí, within 4-5 months, òun gan máa ti move on. Because based on nǹkan tí mo ti gbọ́ online tẹ̀sán, I think she's a very hardworking person.
Very. She had a shop before meeting Femi. She was a hair hostess.
So definitely ó máa overcome it. It's a matter of time. À ń ronú ọkùnrin, à ń ronú ọkọ wa kọ, ọkọ kú gan, ìyàwó gan kú gan, àrò ẹ̀rí la ronú ẹ̀ fóṣù 6.
Wọ́n ní tóun ló ní kó má sọ fọ́kọ ẹ̀ pé kó àwọn ń lọ síbẹ̀.
Òun gan gọ̀ mẹ́rin náà, ọmọ ẹ̀ méjèèjì ni, unless wọ́n bí kàn ní tell me there may be something other thing. Ó lè mi lè fẹ́ lọ ṣe nǹkan fọ́mọ wa kí n má lè sọ fún ìyàwó mi pé àkọ́bá mi fẹ́ lọ ṣe lórí ọmọ wa. Kò sí kí ló wà kí n fẹ́ wá kí n fẹ́ hide, unless ẹ̀ kan ti parọ́ fún pé àwọn family ọkọ ẹ̀ ló ń ṣe. Ẹgbẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀, ó lè tún fi ẹ ti kí ẹ pé à tó bá sọ fún wọn náà ń ṣe o, báyìí kọ́ mọ̀ pé mo mú ẹ lọ́bẹ̀ yẹn o. That may be another thing. I get that. So there are two things. Báyìí pé wọ́n ti parọ́ fún pé àwọn family ọkọ ẹ̀ ló ń ṣe, ó lè sọ̀rọ̀ ọ̀rọ̀. But as far as I'm concerned, tó bá confirm pé Fẹ́mi ló nà ọmọ yẹn, kó gbé lọ Supreme Court, kó gbé lọ International Court of Justice gan, kó lè win.
Àdìyà nọ́mbà nìyẹn mà.
Take care of that son. That is the truth. Ẹ ṣé gan ma.
Thank you very much, sir. Ẹ ṣé gan, sir. Next person. Next person.
Ẹ kalẹ́, àǹtí.
Ẹ kalẹ́ mà. Ẹ̀yin tẹ̀sẹ̀ dé sí. Ilé dé ní àná.
Ẹ jẹ́ kí n
Ẹ máa sọ̀rọ̀ lọ gbà táwọn yòókù náà sọ̀rọ̀.
Ṣe rí ọ̀rọ̀ Iyán Ládùkẹ́, in fact, ó dùn mí gan because I've known her for about 10 years now, when her shop was still at Yaba. But I think, I don't know bóyá ìbẹ̀rẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ o, but I know that I used to buy iyán at her shop in Yaba around 10 years ago. Then me, tẹ̀tí, I don't think she and Femi had met at that time. So she's not a kò ń ṣèyàn kan, and her shop was not small, like kò ń ṣèyàn gbẹ́gbẹ́ bẹ́ẹ̀ yẹn náà, but àwọn Yorùbá náà ló máa pa lówe pé tí ìyálà bá gbé ní ṣánlẹ̀, àwọn kéékèèké náà máa gun orí ẹ̀.
Kékeré agorí ẹ̀.
Well, but when tó bá ti gather rẹ̀, advice tí mi kàn fẹ́ fún un pé she should just, because of the kind of business she's doing, she should just look for a good, like, PR team wọ́n máa bá kọ article so that it will not tarnish the business she has built for over 10 years. And so because that thing can really tarnish her image, it can tarnish her business name. And because of a marital issue, I will not let it to destroy a brand that I have built. Tí mo lè tún fi lé ọmọ lọ́wọ́. She understand? So she should just come out with a very strong statement. Kó dẹ̀ put it. And if she even wants to travel abroad, she can still continue the business abroad. What is there? She be food business ni. So that's just what I want to say. And she should be very careful of friends because eléyìí just goes to show how very inú jìn. Inú jìn. In fact, tí èèyàn tó bá close imú burú kò jẹ́ kéèyàn gbọ́ràn àṣebí, Because ibẹ̀ ló ti yẹ kó mọ̀ pé that evil girl is just the person that was after her marriage.
Gbọ́ràn àṣebí.
Wọ́n ní èèyàn tó ń ṣe kòkòrò tó ń jẹ̀gbà, ìdí ìgbà ló wà. So she was just the tool that the devil just used to scatter her marriage. My own is just that kind of family, they should try and forgive her, but she should not put herself down. She should not try. I know this time who are trying for, honestly, because anybody tó bá wà in this kind of situation, no matter what trying for, but God will bring her good people that will surround her, that she will dust herself and come back strong. That's just what I pray for her. Thank you, Auntie Ajoke.
Thank you so much. Thank you so much. Thank you. On the issue of pé kò sọ fọ́kọ ẹ̀, wọ́n ní ṣe mọ̀ pé Muslim lọ́kọ ẹ ti understand. So she just didn't tell her husband because ó mọ̀ pé ọkọ òun ò ní gbà pé káwọn máa lọ tójú bọlé.
Wọ́n ní that was the reason she didn't tell the husband. So next person, Busy Baby, Bisi Bisi, Shakira, Ayélọ́ba, Zinat. Ṣé mi mo dè yín lẹ́nu ni? Ẹ máa sọ̀rọ̀.
Àǹtí, èmi ti sọ̀rọ̀, mo kàn ń bá yín occupy space.
Oh, ok, torí àwọn ọmọ tó máa ń gòkè yẹn ni. Ẹ ṣeun. Next person.
Ẹ kálẹ́, everybody.
Ẹ kálẹ́ mà.
Yes, sir. I'm so happy ìgbà tẹ́ gbé mo kí everybody o, ìgbà tẹ́ bring issue yìí padà wá because I was so upset about everything, because it's like, ṣé bá Africa ṣe rí lélẹ̀? There's no any other changes, there's no changes. Ìpè ah, ó ti ìdájọ́ yẹn ti le jù, but it now bring everything back because mo ń wò lórí àwọn other platform.
Ajá, that's the number to call. Mo ń gbọ́ yín mà.
Wọ́n kàn ń wo issue yìí lórí other program, wọ́n kàn sọ kọ́tàn kọ̀tàn àwọn obìnrin tó tún jóbìnrin náà, they starting jealousy her, everything. Ìyá ló máa jẹ yín pa láfíríkà if you don't know how to fight for each other. When things like this happen, kí lẹ fẹ́ ṣe? So, but I'm so happy tonight ìgbà tí mo rí àwọn tẹgbẹ́ wá, most of them, they talk with the sense. I like to contribute.
Ẹ kálẹ́, ẹgbọ́n sọ̀rọ̀ lọ́wọ́, máa ṣe yín léṣe o.
They like to contribute and gbogbo nǹkan tó ń sọ.
Thank you, Mr. Jide.
Ó make sense gidi. Like then ẹ̀yin náà bẹ ṣe explain you, I know that you go back to go and do the research to know the where is the problem is kìíní kan. Ṣé rí àwọn obìnrin láyé gbàgbé àlè má ṣàṣìṣe, kò sẹ́ni tó pé tán, and there's nobody perfect in marriage. Only happen to anybody.
Bẹ́ẹ̀ni.
That look at that lady, she loved that man more than herself. Ó like ọkọ ẹ̀ ju ara ẹ̀ lọ bó ṣe rí the whole situation.
Sápẹ́tì. Good evening, sir. Double
Ó tún wá kí owó bọ̀. There are so many things like ẹnì kan sọ̀rọ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ bí kúrò yẹn bí mi kùn bọ̀, at least mo tún rí sense kan nínú ẹ̀.
Sápẹ́tì.
Mo ń sọ ọmọ ní kí ló sọ ọmọ ẹ̀ àrídùnnú. In that kind of that society, you don't name your son like that. What ta ló wá bí tiẹ̀ torí tiẹ̀ banújẹ́? Just give her normal name, Adéyẹmí, Ọláyẹmí.
Kò matter, ẹ mọ̀ pé ọmọ yẹn ní special need. Ẹ má bínú mà, má correct yín lórí yẹn, àǹtí Shakira, because ọmọ yẹn ní special need, ó jẹ́ special need child. Ẹ mọ̀, ó láti fún ní sweet name, nǹkan tó máa rí ó ń dùn, ìdùnnú tiẹ̀ ní, ó lè máa jẹ́ bànújẹ́ anybody. So ẹ jọ̀ọ́, ẹ má fault ẹ lórí name yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mi ṣe mọ̀ pé I always been supporting her. Mi fault ẹ̀ lórí anything o. But what in that big that society, ṣe mọ̀ pé àwọn kan ti bímọ fọ́kọ ẹ̀ síwájú.
Kò matter, but eléyìí yàtọ̀, ọmọ yẹn yàtọ̀. Gbogbo àwọn ọmọ tó kọ́ bí síwájú tẹ́lẹ̀, àwọn ọmọ tó pè ní.
Polygamous mo ṣe máa ń ronú yàtọ̀. They don't want to care because wọ́n ní orí ọmọ orogún ò jẹ́ ká ọmọ orogún yà bá àwọn ìmáa sọ. So gbogbo kí nìyẹn mo pé, well, just stay low key and do your things. And lórí pé àǹtí yìí ó jowú ọkọ ẹ̀, ó ṣe kò sóbìnrin tí ò kí ń jowú, ó fọ́ tẹ́lì mọ́lẹ̀, ó ṣe. Oh, Mr. Fẹ́mi also, he cheats too much. Kò sóbìnrin tó máa gbọ́ yẹn, èmi gan ò lè gbà kéèyàn kan máa sùn kiri kí máa ṣe kí wọn lólè. I can't take it, I cannot take it. But tó bá tiẹ̀ ń ṣe, tó bá hide ẹ̀, ṣé n pé nílé wọn feel stronger pé yes, I'm sure I can do, I have money, I can do what I want to do. Tóbìnrin ò bá tún wá ní tó wọn ṣe mọ gbogbo kíní yẹn, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. And at the same time, gbogbo àwọn tó ń bá yín sọ̀rọ̀ látàárọ̀ tó ti ń sọ̀rọ̀ sí.
Wọ́n ní Fẹ́mi gangan ló tiẹ̀ sọ ọmọ yẹn lárídùnnú. Fẹ́mi gangan ló sọ ọmọ lárídùnnú. So
So all those things, but tó bá lè bá wọn parí ẹ̀, but àwọn kan ti sọ pé marriage yẹn will never be the same again.
Of course.
And what I want to say about Adetoun, whatever she call herself, how I don't know how to call her.
Ọlátòun.
Báwo ló ṣe
Ẹ jọ̀ọ́, please help us to power tap. Wọ́n fún wa ní puzzle, please. Can you please engage this live, please? Thank you. Sapeti, bàbá ọkọ mi, ẹ̀ka lẹ́sà o. Ó yá, ẹ má sọ̀rọ̀ lọ.
So bẹ́ẹ̀ mo tẹ̀ bọ̀rọ̀ yẹn dé gan-an. Ipe Tadé tó wọn àbí kí ló ń pè rẹ̀?
Ọlátòun.
How is she put Ọlátòun, how is she put herself in that position, for God's sake? How? Ẹ tó bá tiẹ̀ pẹ̀lú sí irú sẹ́bẹ̀ yẹn, ṣé ó wà ní ọkọ ṣá? What goes around comes around. How can you be in that position? Ah, obìnrin mi ò lọ́rùn o. How can wá ó bọ́ sínú marriage ní marriage ó dẹ̀ dá gbogbo ẹ̀rú?
As a friend.
I can't believe what kind of woman What type of woman is that? But we have in the society, òun nu Ọlọ́run.
Thank you, Bisi.
I'm not going to say anything. Ilé ayé náà ló ti kẹsàn-án. Obìnrin lè sọ anything tí ló bá bí òkè wá pa kíní.
Andrew Franco.
But ó ti lọ sọ fún wọn náà kò sí, and I'm using this time to plead to Adebayo family. We sorry. Obìnrin máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀.
A máa ń jam talk.
A máa ń sọ̀rọ̀ jù tí inú bá ń bí wa, kò sí nǹkan tó a lè sọ. We sorry. Gbogbo àwọn obìnrin bẹ̀yìn, and I know this family for long time. Bàtà tí wà kékèké láti máa wo fíìmù wọn. But Fẹ́mi himself, I like his film. Mo like bó ṣe máa ń ṣe fíìmù ẹ̀, the role tó máa ń play, mo like ẹ̀. And then because they make me feel laugh. And the other one as well, Mr. Ọdúnládé Adékọ́lá, mo like tó máa àti Sanyẹ̀rì tó máa ń ṣe fíìmù, wọ́n like fíìmù wọn papọ̀. Wọ́n dẹ̀ máa ń kọ́ wọn aláwọn ẹ̀kọ́ tó dáa Tá a like it, especially ìgbà tí wọ́n ti ẹ̀ táwọn Muslim ń criticize Mr.
Ẹ̀kọ́.
Fẹ́mi.
Thank you, Awomide.
Síta tó yẹ pé àwọn òkú bọ̀dá yìí kò lè gbọ́rọ̀ sá. So gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, mo like fíìmù wọn, mo lè like wọn, but I don't think there's enough. Tó bá love gẹ̀yìn gan, gbogbo nǹkan tó ń gbọ́ láti ilẹ̀ yìí, wọn ò ṣàgbé pé lọ ṣe ṣìnà, ó fẹ́ fi ṣìnà pa wọn. Ó sọ gbogbo nǹkan tó ń ṣe because ó feel love pẹ̀lú màá yẹn ló ṣe ń ṣe. So táwọn bá take it the other way round, and family náà, they don't really like her. Ibi tí ó bá ti wà tẹ́bí.
Nǹkan tí family sọ ni pé ó fẹ́ pa ọmọ àwọn, nǹkan tó ń sọ náà nìyẹn, kò sí nǹkan míì mọ́ pé ó fẹ́ pa á ni.
Tó ló bẹ̀rẹ̀ sí ní jambla tó tún wá ní ọ̀rẹ́ burúkú. Ọ̀rẹ́ yẹn ló sì jáde kúrò ní inú marriage yẹn. I think eléyìí náà máa fi eléyìí lẹ́yìn láti pé kò ní ìdíkẹ́ máa kò bí irú someone like you. If it's like someone like me, I don't be with a friend o. Don't be with a friend like that. What kind of friend? They jealous you. They will jealous you. Anything you say will become against you.
Ẹ má dá wọn lóhùn, that person.
You should be with a friend or anything. Ó fọ̀rọ̀ lọ́gán lásán gan mú pé ọ èmi.
Òun náà ti kú òlé ọkọ o, allegedly o, wọ́n ní tóun ò sí nílé ọkọ, so.
Ṣé mo pé bóyá ọkọ rẹ̀ òrówó fún ẹ ṣe ṣé rí Ọlọ́run ó fi blessing obìnrin sí class, like class by class. Ẹlòmíì divorce ní omi burúkú, owó wà lọ́wọ́ lówó lọ́wọ́. Ẹlòmíì dẹ̀ gbó divorce, owó government ló fi ń tọ́jú ọmọ. We see a single mother together. So tó bá ń sọ tiẹ̀, tó bá bọ́ síta bitterness tó fi máa sọ̀rọ̀ àníyàn àní kìíní kan tó bá ń sọ̀rọ̀, you stay low.
Natural products. Mama Ejima.
You stay low. Some people, they get divorced, they still get half of the weight because ṣé ẹni tó ó kàn lọ marry, lẹ́nìkan lọ fún lóyún, ó fún lóyún, ẹni yẹn go even marry, kò marry ẹ̀, òun náà sì máa pè é ní single mother. So it's a two different thing. Wọ́n tó bá wá wọ ẹni yẹn wà wá jẹ́ kókó báyìí, wọ́n ní oníyanjú mọ́ bá tèmi jẹ́.
Ipò ni mo rù.
Yes, like we are in this social media as well. Social media tá a wà yìí, ẹlòmíì máa bọ́ síta kìíní kan tó bá ń sọ̀rọ̀ wá, stay low because you are not, you are just different. Then what tó pé your child is the main child. Well, is the main child for your child. Yàtọ̀ sí pé tó pé bàbá ti sán lọ, single mother ló náà, bàbá ti sán lọ. You don't even care about your children. You just survive, maybe child, maybe you nurse or whatever you're doing, you getting support from the government. That's your own child. Nǹkan wà lẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ìwọ náà ti divorce. Ẹ̀yin méjèèjì ẹ gbéra yín sí level kan náà.
MZ Kete said Detoun is Olatoun is married though. Ah, but wọ́n sọ pé ó ti kúrò lé ọkọ nsìn, nǹkan tí mo gbọ́ nìyẹn.
Why she go and do that to the other people marriage? Why she go and do that?
Ẹ ṣe gan. Why should I don't know why she do that.
Àwọn èèyàn lẹ́mìí Ọlọ́run kún o, màá sọ bẹ́ẹ̀, mi mọ kí ló tó fi gbé ẹ sínú position yẹn.
Ṣé mo pa àti ìgbọ́fọ̀ ọmọ Ọlátóhun tí àmọ́ nǹkan tó fa gbogbo ẹ̀ báyìí.
What she do to her? She should be in that position. Ó wá lọ bẹ̀ ń gbogbo scatter mú ọ̀rẹ́ lè ń sọ fẹ́lẹ̀ mọ́. Intruder ni ẹ̀ náà. So mo rò pé ọkàn Ọlátún àbí Ọlátún, ọkàn ẹ ti balẹ̀ sí ìgbà tó ti lé lady kù lé ọkọ, ọkàn ẹ ti balẹ̀. Èmi ò kàn láì kóbìnrin máa suffer, kó máa suffer, ẹni tó ti ń gbé good life tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now, but it's
Adénìkẹ́ Sálámù. Ẹ ṣé gan ma, ẹ ṣé, ẹ ṣé sis.
Thank you.
Alájà Shakirat. Alájà, ṣé kí nílẹ̀ tí wá ní? Níbo nílùú yín náà? Alájà Shakirat. Next person. Tí family mú dání náà nìyẹn wípé ó fẹ́ pa ọmọ àwọn pẹ̀lú ọ̀rọ̀ táwọn gbọ́ yẹn. Wọ́n dẹ̀ sọ pé Fẹ́mi gan fúnra ẹ̀ náà kó deadly, àwọn náà ń ṣe kí ni, wọ́n ń jáwé sóbì.
Ẹ mọ̀, oníkálukú ló mọ bó ṣe ń ṣe mọ̀, ó mọ ìrìn tó ń rìn. Next person tẹ́ fẹ́ sọ̀rọ̀, gbogbo wa kàn máa bẹ bàbá wa àti màmá Olúwa ṣe mí lóore ṣe lọ́rọ̀ sọ.
Wọ́n ti sọ̀rọ̀ lẹ́ǹkan, àlè sọ́tán.
Láyé ní sọ́tán lórúkọ Jésù.
Gbogbo èèyàn ti sọ dáadáa náà. So Ọlọ́run á wà pẹ̀lú lady yẹn. I know she will, ó máa wà depressed náà, kò sí one another way around it.
I'm telling you.
Kóhun kókò think about that boy, torí tí nǹkan bá ṣe, kò sẹ́ni tó máa tọ́mọ yẹn o. Àwọn special need children.
Ta ló fẹ́ bá tọ́?
Kò orí mo láwọn tó jẹ́ wọ́n nírú something like that náà tí wọ́n bá lè wọ́n lè ṣe. Then á tún jẹ́ ẹ̀kọ́ fáwa náà, like àwọn ẹlòmíì sọ jẹ́sí jẹ́sí, ẹ fa àwọn ọkùnrin sílẹ̀, especially èyí tó ti rókun, tó ti rọ́ṣà. Fẹ́mi ti rókun, ti rọ́ṣà. Àwọn ọmọ ìṣèlú, first born, the first daughter ló ṣe graduate lẹ́nu ọjọ́ 3 yìí. Wọ́n ti rókun, wọ́n ti rọ́ṣà. Ó wá ìjà yẹn, ìyẹn ló tiẹ̀ kò tiẹ̀ dá rárá, kò ṣeé gbọ́. Ọlọ́jà torí ọkùnrin nínú ayé tá a wá sìn ẹ́, tó bá jẹ́ pé ibi tẹ́ ti ń jà yín, kí yẹn mú ẹ kó tiẹ̀ kó lọ ṣubú ńkọ́?
Kí nǹkan lọ ṣẹlẹ̀.
Kíkọ ẹ kọ́kọ́ tẹ lọ kú lórí ọkùnrin, kò wọ́tẹ̀, kò wọ́tẹ̀. Àwọn pé lójú kò mú un lọ ní Fẹ́mi, ẹ ti rí i pé oníṣekúṣe ni. Ibi tó wà sí obìnrin náà ló tún rọgbà. Tọkùnrin tó bá tẹ̀ tí lówó Nàìjíríà, wàhálà ni. Bó o fẹ́ wọn, wá fẹ́. Bó o ṣẹ́jú sí wọn, wá ṣẹ́jú sí ẹ. Bó tó tẹ̀ tí rí tiẹ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ ara tó fún ẹ sáàyè ẹ, àwọn àdì gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé wọ́n ni ìyàwó ẹ̀. Kò ṣe kó fẹ́ ẹ pamọ́ tó wàá kọ̀ máa sọ pé ṣàrọ̀ra má ṣe rẹ̀ lé ẹ máa bí eré bí eré. Èmi náà mo ti fẹ́ tó jẹ́ bí tiẹ̀ rí, kóbìnrin kóbìnrin náà ni ẹ máa sọ pé ṣáà má parẹ́ o, ẹ má má parẹ́ o.
Ọmọ yìí má má para ẹ̀, ọmọ yìí má má para ẹ̀, ọmọ yìí má má para ẹ̀ o.
Ẹ ṣáà máa lo nǹkan ẹ táwọn ẹlòmíì tọkọ bá jáde láti bí ọmọ àdì kan condom sí fún wọn.
Ah, Wọ́n máa dì í fún wọn ni.
Pé ṣá wọ́n á mọ̀ pé kò sí ni. Ẹ Ọlọ́run á bá mi fún ní, Ọlọ́run á bá mi ṣàánú ẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. A mọ̀ pé ó ti public disgrace tó tiẹ̀ fún ikò tiẹ̀ obìnrin akọ, but no, má ro bẹ́ẹ̀ o. Yàyà Aládùkẹ́, téèyàn bá tẹ́rù yàn bá dànù, yàn máa tún dì ní o. Jọ torí Ọlọ́run, gbé tètè dì í níbi tó ti ṣe ọmọ Ọlọ́run ṣe ọmọ kan ló bí síbẹ̀. Ọmọ yẹn àdúrà àdìgbà, kò sí nǹkan tó ṣe special child o. Ọṣẹ àríyá Pfizer.
Àìmọye.
Autistic mother orí tó tiẹ̀ nídìí tóun tẹ̀ tún lówó.
Tọmọ yẹn dẹ̀ tún ní tí ọmọ yẹn kẹrẹ kò ń ṣe, that one is not mild o, that one is a serious one.
Ó ti pé 26.
Ọmọ tó máa lárí mọ́ kìíní tó máa ṣe gbogbo ẹ̀.
Tó ní bàbá tó ní tó jẹ́ pé ìyá ẹ̀ ló ń gbé ẹ̀yìn dẹ̀rẹ́ tó wà mọ́ expose, ó ń gbọ́, ó ti ń ṣe dáadáa. Tètè iṣẹ́ ẹ̀ wo gbogbo àwọn àmàlà zone, àmàlà straw, gbogbo wọn yẹn náà, tètè tètè kẹ́rù ẹ̀ tuntun tó gba ṣọ́ọ̀bù, bó ṣe kékeré, bó ṣe online náà ló máa ṣe láti lé lọ gbalé ní at least ní base lọ gbalé.
Severe one ni.
Tó bá wùn ọkọ dá sí ẹ, tó bá wùn ọkọ, àwọn ọmọ yìí ẹ ọ máa ń fare fún yàn ni. And they are very intelligent, wọ́n máa ń fare ni. Like àwọn tó ń sọ pé ààrẹ kó ṣe dáadáa, kó bá modify everything, kó sẹ̀lẹ̀ dáadáa to the public. Ọlọ́run àbá mi ṣàánú. Èmi náà lọ sí DM, mo ní kó jọ tó kó dẹ̀ má rojọ́ fún àwọn bloggers, torí nǹkan tó máa ní ó sọ ní ọ̀tọ̀ ní
Ọ̀tọ̀ ní tó máa sọ fún wọn.
Ìwọ̀nba tó bá ti sọ, má lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ ń pààyàn. Ọlọ́run tẹ̀ ṣe social media ti wá sí ẹwà àti bàtà ti wà ń bì. N bá wo fọ́nrán ẹ̀kọ́ lọ́ọ̀gù mi sí, mo yá wo béèyàn méjì sọ̀rọ̀ látàárọ̀. Mi lọ́rẹ̀ẹ́, àwọn ọ̀rẹ́ tí mo ti ní over 20 years mọ́ ọdún 2 3 lọ àti dọmọ ìyá. Àti dọmọ ìyá dẹ́nà autism, gbogbo àwọn kinní yìí kò ń ṣe wọn ò fi ń ṣèyàn. Ó kàn máa ń ṣẹlẹ̀ ni. Ẹ̀tọ́ tọ́lọ̀ tọ́ bá dẹ̀ ti gbà kéèyàn gbà bẹ́ẹ̀ ni. Ẹ wò ya Pfizer yẹn bó ṣe wà Nàìjíríà yẹn, lady yẹn máa motivate mi gan. Ẹ wọ ọmọ Pfizer tó mọ kọ́kọ́ ṣe, ọmọ yẹn ṣe tó ti ó ti ń gbé nǹkan, ó ti ń pọn mi, ó ti ń ṣe everything. Ọlọ́run á wà pẹ̀lú ọ̀yọ́ Aládùkẹ́. Ẹ̀yin bàbá bàbá gbèlò, ẹ̀yin náà láwọn ọmọbìnrin, like woman kan ti sọ, ẹ jẹ́ kó tọ́jú ọmọ yẹn. Tí wọn bá fẹ́ ra wọn mọ́, kò ṣe tipátipá ẹ̀ kújọ bí wọ́n jọ, kò ṣe lẹ́kọ̀ọ́ lẹ́lẹ̀ ti bí wọn. Kó tọ́jú ọmọ yẹn, kó tẹ̀ ṣe lé, kó gbalé fún bó ṣe kó sanwó ọdún 5 síbẹ̀ ọ̀ṣọ́. Then from there, ẹ ti mọ̀ póbìnrin ló lọ́mọ. Ọlọ́run á bá mi dúró tì o. Àti Àjọkẹ́ ilẹ̀ wà nínú industry, ẹ bá wa rún sáwọn ìyá yẹn tó bá lè ṣe kọ́ ṣe. Ọ̀bẹ ti gọ́ ọmọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sọnù, but kò sí nǹkan tí èèyàn lè ṣe sí.
Kán jọ.
Ọlọ́run á wà pẹ̀lú everybody.
Yes ma, ẹ ṣe gan.
Ṣe àǹtí Àjọkẹ́ ṣe tẹ̀lé autistic child. I don't I know it's the classic as a disabled child. For me, I don't classic autistic children as a disabled. I don't God this anyway. My coach is autistic. How many people is training? My trainer is autistic and he's growing up with it. He's making nonsense money. They still doing things nice in the world. So ó lè change. Ó máa jẹ́ ó máa dàgbà pẹ̀lú ẹ̀ ní ó dẹ̀ máa change.
Adenike Salami.
Ní pé bóyá disable ní kinní kan kò ní ṣe dáadáa láyé yẹn, that's not true. Ó sì lè ṣe dáadáa.
Ó tiẹ̀ máa ṣe dáadáa ni.
I don't see it as disabled. They grow with it and they grow and they move. They go to school, go to
Once they have all the support, they go to their special school, they have everything. We wish her all the best. Adeyola, whichever way, because Shemo, it's so sad that she's in Nigeria.
Ṣé mo báwọn kan fi lady ṣe yẹ̀yẹ́ ṣá?
Irọ́ ni.
Ní Nàìjíríà yẹn náà, àwọn kan mo kàn wọ́n platform kan, inú wọn dùn bó ṣe kú òun ọkàn yẹn. Mo ní, what?
Má ṣe o. Oh.
Wọ́n fi ṣe yẹ̀yẹ́ gidi màá ní wọ́n fi ṣe yẹ̀yẹ́ gidi kan gidi kan. Ah, mo ní, ah, how you bó ni life ṣe rí báyìí, how? Tó bá bó ṣe kú lè kó ṣe fẹ́ fọkọ ẹ̀ ní ṣe fẹ́ lọ fẹ́ Mr. Fẹ́mi.
Tẹ́ni tó dé la dẹ̀ mọ́ o.
Sínú yìí dùn sí.
Tẹ́ni tó dé la rí o.
It's like wọ́n ti mọ the next person tó ń bọ̀ lẹ́yìn.
Wọ́n ti mọ the next person.
Ok, mo ti bá wọn mute. Ẹ má sọ̀rọ̀ lọ.
It's like ìgbà tí kó tó di pé gbé ọ̀rọ̀ yìí sí wa.
Ah, ah. Ok, Flaky, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Máa drop wọn.
Ẹ kẹ́lò mi sọ̀rọ̀, kẹ́lò mi bá fẹ́ sọ̀rọ̀ kan sọ̀rọ̀.
Máa drop wọn because mo ti sọ tó bá ti dé kọ́ mute. Ẹ má sọ̀rọ̀ lọ.
Ẹ ti rí kó tó di pé gbé ọ̀rọ̀ yìí because ṣe inú bí mi pé how Báwo ló ṣe rí báyìí?
God faithful, go and sleep now.
Báwo ló ṣe? I understand. I've been there before. I was like 3 months. I wasn't feel okay. I wasn't feel okay. I wasn't feel like, well, it's like a family issue. They come stronger, everything. This is what I work for in my life. You see, but they brought with patience. It took me 6 years. But níbi ìlú tí o ti sófin, I just feel sorry for her.
It is not easy. It is not easy for that lady at this point because àti tọ́wọ́ àwọn ọmọ bẹ́ẹ̀ kò ń ṣe nǹkan tó easy fún anybody.
I know.
I understand. Even àwọn tó jẹ́ support workers wọn, àmọ́ nǹkan tó ju wọn máa ń rí tó bá lọ sọ́dọ̀ wọn tá ṣe gbogbo ẹ̀. So for her tó tún jẹ́ pé ìlú tó tún wà yẹn, òun lèmi ṣe wá ń bẹ gbogbo wọn pẹ̀lú Fẹ́mi himself. Wọ́n ní Fẹ́mi love ọmọ yẹn gan tẹ́lẹ̀, wọ́n ló love ẹ̀ gan until that 2024 that problem yẹn bẹ̀rẹ̀. Wọ́n ní he was very very fond of that child. So you can imagine, òun gangan ló sọ di àrídùnnú ẹ get. And ẹ mọ̀ pé obìnrin tí yóò bá nífẹ̀ẹ́ lọ́mọ ẹ̀ máa ń wùyàn. Once a man tí ọkùnrin bá ti kúrò lọ́dọ̀ obìnrin, kò ní nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀. Ọlọ́run ó máa ń rẹ̀. You can find out, you can see what he's doing now. Ó wá lọ ń kó àwọn ọmọ tó ti lọ, ọmọ ẹ̀, àwọn ọmọ tó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá máa wọn ya picture, ó ń ṣe gbogbo ẹ̀, ń lọ holiday for him now. And ẹ bá rántí popsi mi K1, ẹ bá wọn náà ìgbà tí ẹlẹ́bà yẹ́lò sá lọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń ká àwọn ọmọ wọn káàkiri, wọ́n wá ń jó, wọ́n wá ń jó kiri, wọ́n wá ń jó kiri, wọ́n wá ń jó kiri báyìí, wọ́n wá ń jó kiri báyìí, wọ́n wá ń jó kiri báyìí. So the same thing lòun náà ń ṣe ń sìn. So kò sí ẹni tó máa ní pé kó máa wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀, but doing that nígbà míì wá, wọ́n máa mọ̀ mọ̀ fi spite ìyàwó tó lọ ni, wọ́n máa mọ̀ mọ̀ fi ṣe ni. Torí daddy mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò rí ibi tó wọn àtàwọn ọmọ ẹ̀ ti di lover lover lover, wá di nísìn anywhere, ìyá mi àbí kẹ́ o, ìyá mi àjọ kẹ́ o. So gbogbo wọn ló máa ń ṣe. Ẹlẹ́bàá yẹn ló sàlọ nígbà tó sàlọ àbí ẹ̀rí àjẹmú. So most men dey do it. Wọ́n máa fi máa spite ìyàwó tó ti lọ. Ṣọmọ akọ láti bẹ̀ wọ́n náà ni. Uncle kí ló ń jẹ́ náà? Uncle ni fine boy. Ah, bọ̀bọ̀ náà fine, ká má purọ́. She made a mistake, big mistake, and I know she has realized her mistake, and that mistake is her own learning point. Her mistake is her own learning point because she has made hers. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, nǹkan tó máa dẹ̀ ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ṣe mọ̀, ẹ ti mọ̀, ìfẹ́ ti wá tán finally. Kò sí ìtẹ̀lẹ̀ ṣe sí mọ́. Tí ìfẹ́ bá ti tán, ó ti tán. Tí ìfẹ́ bá ti tán pẹ̀lú ọkùnrin, wọ́n máa ń fi wùwà sí ọmọ wọn.
Tí ò sí lọ́dọ̀ wọn yẹn mọ́, kò sí ni. Ọmọ tó bá, ìyá tó bá wuni lọ́mọ ẹ̀ ń wùyàn. Once they lose the love from your is gone from them, wọ́n máa affect ọmọ ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ó máa affect ọmọ. So I think that is what is happening at the moment now. And for àwọn family náà, káà náà bá fi rora wa, a mọ̀ pé gẹ̀ yẹn gbogbo ẹ̀ manipulated voice notes, manipulated one. Kéèyàn àti máa sọ̀rọ̀, ó dẹ̀ mọ̀ pé ó record ẹ̀, kó máa sọ pé, "Ah, tí ẹ̀gbọ́n náà kó tí ọ̀rọ̀ sí lẹ́nu, tí ẹ̀gbọ́n náà tí sọ̀gá bá tiẹ̀ fẹ́ lómi nǹkan," táwọn màmá náà dé dúró pé yes, ó fẹ́, ó fẹ́ náà nìyẹn. Máa pọ̀, máa pa màmá, máa pa bàbá ẹ̀, máa pa gbogbo wọn dànù, àtàwọn ọmọ tó lọ gan wọn. Ṣe imagine? Wọ́n pè é sí ẹ̀rí, wọ́n dé, wọn lè mute. Tẹ́ bá dé kẹ́ mute, tẹ́ bá pẹ̀ ń dóra yín náà, bí ṣe máa gbọ́ nìyẹn. Ó ti yé yín. Imagine kí ọmọ sọ pé wọ́n ah tí ẹ̀ wọ́n ṣe máa fọwọ́ gbọ́ gbọ́rọ̀ lẹ́nu yín nìyẹn o. Be careful of such friends, be careful. Ẹ wo bó ṣe fọwọ́ béèrè question lọ́wọ́ ẹ̀. Tọ́gà bá tiẹ̀ fẹ́ lómi nǹkan, kí lè máa ṣe? Torí ah, lágbára yín gbóná gan o. Mo dẹ̀ mọ̀ pé ọ̀gá love mi bọ̀, tó bá tiẹ̀ fẹ́ lómi, kí lè fẹ́ ṣe? Ah, tí wọ́n bá fẹ́ lómi, máa wo, máa pa, máa para mi, máa pa gbogbo ẹbí mi. Nísìn, voice yẹn náà wá gbé, and there is no way ẹ̀yin gan tá àwa tá à ń sọ̀rọ̀ yìí, tá a bá jẹ́ ìyá bọ̀bọ̀ yẹn gòǹgò, bá àdán ṣe máa feel nìyẹn pé bí ìyá ṣe kígbe ni ó fẹ́ kọ́ mi lẹ́yìn ọkàn, ẹ gbà mí o, ẹ gbà mí. And any mother will behave like that. Ntọ́ gbọ́ ni. Eh? Queen Lafish, ẹ káàbọ̀ sórí ètò. Queen Lafish.
Ẹ kalẹ́ mà.
Kí lẹ rò sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ah, ó sọ sí ni lẹ́nu, ó bu iyọ̀ àti ṣúgà tí gbogbo ẹ̀ ló wù sí papọ̀. Number one, eléyìí, ẹ jẹ́ ká má fi ṣe pé ẹnìkan ló ṣẹlẹ̀ sí. Mo fẹ́ ká jẹ́ kí ó kọ́ wa lẹ́kọ̀ọ́. Number one, láti máa yan ọ̀rẹ́, ó yẹ ká wà careful. Ọ̀rẹ́ tó máa bá tiwa jẹ́, Ọlọ́run ò ní jẹ́ ká yàn lọ́rẹ̀ẹ́.
Àmín o, Jésù.
Ọ̀rẹ́ tó máa dalé ayé wa rú, tá a máa sọ pé, ah, àdáyé kí má bàa rìn, kó lọ́ọ́ má jẹ́ ká kó gbé kó wa.
Àmín.
Ṣé ráwọn tó ń bú mà yẹn, wọn mọ̀lẹ̀ tó máa mọ̀lá fáwọn náà. Because ó ṣẹlẹ̀ sí lẹ́nìí ní, ó ti bú lọ́wọ́ báyìí, ojú ẹ̀ ti já, ó ti understand. Báyìí tẹ́ tó wá fẹ́ máa bú mọ́ nǹkan tó ń ṣe yẹn, kò right. But at the same time, kí gbogbo wa náà fi kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ni àwọn míì máa fi pé nǹkan tó ń ṣẹlẹ̀ for fun ni. It's not for fun, it's to learn. Because àwọn míì gbà míì wọ́n ṣe máa ń ronú, mi ò understand. Ṣẹ̀dẹ̀ rí ti Fẹ́mi náà, gbogbo ọkùnrin ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ lè mọ̀ wá wọn tí wèrè bá ti bẹ̀rẹ̀ báyìí. Ọkùnrin mi, ẹ̀ mọ̀ pé lórí burúkú ẹlẹ́jọ́ ni. Tọkùnrin mi bá rojọ́ fún ẹlòmíì báyìí pé, ah, ìyàwó mi, á dà pé kéèyàn lọ pa ìyàwó yẹn dànù. Nǹkan tí ò dáa àti nǹkan kò sí ibẹ̀ lẹ́tí máa mọ ọkùnrin ẹlẹ́jọ́.
You have not requested now. Aniola, you have not requested. Ẹ má sọ̀rọ̀ lọ́mọ.
Ṣé ń get mi mà?
Ẹ jẹ́ bàbá àpá tap ẹ.
Yeah. Ṣe rí ọkùnrin wọ́n ṣe rí nìyẹn. No go back ní Fẹ́mi lórí ọ̀rọ̀
100.
Oníyàn àbíkí náà pé Kò lè padà síbẹ̀.
Kò lè fẹ́ mọ́ padà.
Fẹ́mi ò ń ṣẹran ìlú kan. There was a lady tí Fẹ́mi ń fẹ́ tipẹ́tipẹ́, mi fẹ́ máa dárúkọ. Gẹ́gẹ́ yẹn ló padà bímọ fún náà.
Ó bímọ fún Ó bímọ fún Fẹ́mi.
Ẹni báyìí tí gbọ́ lórí. Ó ti bímọ fún Fẹ́mi náà. Wọ́n fi ṣòkú òru náà ni. Gbogbo àwọn nǹkan secret yẹn náà ni bọ̀bọ́ yóò fẹ́ kó leak out, ló kúkú pé kó kú fi wèrè pọ́ọ̀tì wèrè. Because táṣìírí àwọn nǹkan kan yìí bá máa tú, kò ní expect ẹ̀. Gẹ́ẹ̀tì yìí ó bímọ yìí, èmi mọ̀ London gbà tó wá London, àwa la ṣe welcome kínní fún meet and greet. Gẹ́ẹ̀tì àdẹ̀ ń sọ yìí náà, oníṣìnà náà ni.
Irọ́ ni. Ẹjọ́ àǹtí gbọ́dọ̀ Lẹ́nu yẹn ń gbé?
Naija ló ń gbé, ó máa ń travel.
Ah, actress ni.
Àti Àjọkẹ́ sọ.
Mo fẹ́ béèrè ni.
Naija ló ń gbé.
Actress ni?
Actress ni.
Ah, kí ló ń kọ ẹ bẹ̀rẹ̀?
Ó ṣe ń tẹ́ ẹ mọ̀ bẹ́yẹn bẹ́yẹn náà.
Kábíyèsí o.
But actress ni. Ẹ̀yin máa rí pọ̀rọ̀ yìí máa leak out tó bá yá. Ẹ̀yin
Sister mi, allegedly o.
Allege ni, allege ni. Yes, he had a baby. Ah, wọ́n ní òótọ́ ni o.
Wọ́n wá mú mi UK.
He had a baby here.
Wọ́n wá mú mi UK ní.
Oh, wọ́n ní ó ti ọdún bí ọdún tẹ̀ tún bí kan.
Lórí app, lórí program ẹni tẹ́ wà mà, ẹ jọ̀ọ́, allegedly, orí app ẹ̀gbọ́n mi lẹ wà.
Ẹ jọ, allege ni, allege ni.
Máa sọ fún mi lórí ìtẹ̀gbọ́n yín la wà.
Ẹ jọ̀ọ́, àwọn ọlọ́mọ wa mú ẹjọ́ wọn ní host.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Queen Lafish, èèyàn wa náà ni wọ́n. Àǹtí Aniola, ah, èèyàn mi ní Queen Latif, àwọn ló ní ilé o, àwọn ló ní ilé. Wọ́n jọ máa kó wa pọ̀ ni, ọlọ́pàá jọ máa kó gbogbo wa pọ̀ ni.
Ẹ ṣé jàre. Wọ́n á jọ kó wa pọ̀ ní àárẹ̀jọ lọ náà ní àjọ lọ rojọ́. Ìgbà tí bàbá yìí ṣẹlẹ̀, tí bàbá yìí wá sí aṣáàjọ sọ́nà ni. Wọ́n sì wá mú wa jọ wà bí náà ni.
She didn't mention any name.
Exactly.
Wọ́n ní ọmọ kan 10 years old gan, wọ́n ládùúkẹ́ mọ̀ ń pa yẹn. Kádùkẹ́ tó wọlé tiẹ̀ tún nìyẹn.
Ọmọ ilé tí mo sọ ò tí lè ju bóyá 2 years lọ, I think so.
Ha! Èé.
Wọ́n dẹ̀ gbé pamọ́. Òun gan ló gbalé fúgẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo nǹkan yìí náà ló ṣe máa yarí. Ẹ mọ̀ pé ọkùnrin tó bá ti dìrọ̀ mú nǹkan kan kékeré báyìí, wọ́n á sọ di rántó tó bá ti ní nǹkan tó fẹ́ ṣe lẹ́yìn. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n lè jọ sọ́kànjẹ talk it out. Kò yẹ kó di rántó báyìí. Ṣé tí wọ́n mọ the funniest part? Ibi tóbìnrin yẹn ń gbé, wọn ní ó tún lọ, torí mo ṣẹ̀jọ́ yìí ni èmi dẹ̀ ti gbọ́ lórí àwọn platform mi tẹ́lẹ̀. Ó ti lọ légẹ̀ yẹn nílé, ó ti lọ lé shop. Why doing that?
Ẹ̀yin ò gbọ́ látànà, ah, láti jẹta ó gbà ó lọ ah.
Gbọ́, èmi busy ni.
Ilé àti ṣọ́ọ̀pù, wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n lé síta ni.
But why? Ṣé kò bímọ fún ọmọ wà lọ́wọ́ ẹ̀ náà?
Wow, ok, Adùkẹ́.
Kódà ẹ jẹ́ ká máa ro, kì í ṣe ní kárò kárò ọ̀la. Wọ́n ní bí ọ̀la ṣe máa rí, kò sẹ́ tó mọ̀ ọ́n. Ẹ bá ti èrò tó ọmọ tó wà lọ́wọ́ ẹ̀.
Àríkẹ́ Adédàmú.
Èmi mo fẹ́ mi dáadáa one on one o. Kì í ṣe pé mo mọ̀ pàjọ́ ń sọ̀rọ̀ o. Ṣe mọ̀ tó bá wá London, a máa ó sì gbogbo
Iṣẹ́ tẹ̀yìn ṣe nìyẹn.
Nǹkan tí mo fi mọ̀, kì í ṣe pé a ní one on one conversation. Gbogbo àwọn táyé tẹ máa ń ṣe bíbà, gbogbo wọn ni mo ti rí rí.
No mọ̀.
Kì í ṣe pé mo sọ̀rọ̀ ló lérò fò.
Mọ̀.
Gbogbo wọn mo ti rí rí ni mo ti ní contact pẹ̀lú wọn rí. Mo lè má máa bá wọn sọ̀rọ̀ every day.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ understand? Ó yẹ káwọn obìnrin máa wà careful o.
God.
Ó yẹ ká máa wà careful, ká má bọ̀ sọ́wọ́. Ẹ̀jọ̀ ṣégè yìí, wọ́n ló fi iṣẹ́ àwọn tó ń wa plane rí àbí tó ń ṣe nǹkan lọ tó ń ṣe nǹkan nu ẹ̀.
Air hostess ni tẹ́lẹ̀. Air hostess ni tẹ́lẹ̀. No, air hostess, ó dẹ̀ ń ta, ó wá mo rò ó dẹ̀ kó ti fi iṣẹ́ ẹ̀ sílẹ̀ tó gbà tó fi ń ta àmàlà.
Ó ti fi sílẹ̀, ó ti fi sílẹ̀. Mo ti gbọ́ lọ́dọ̀ Yèyé Kúdí, wọ́n ló ti fi ṣe yẹn sílẹ̀. Ó wá ó ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó wá sọ di abandon retire officer pátápátá. Ó dáa. Ibo ló ti fẹ́ pick gbogbo shit ẹ̀ báyìí? Ibo? Àwọn kan tún blame ẹ pé ó wà ní ọkọ, ọkọ ló ṣí ṣọ́ọ̀bù fún ẹ, ọkọ ló nílé. Ok, kí ló ń jẹ́ èèyàn bá rí nígbà tí ó yìnbọn aṣọkọ ló fẹ́ ṣe fún yàn? Àbí ẹ̀sìn Àjọkẹ́, kí ni mò ń sọ?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń blame ẹ pé ẹ wá tó jẹ́ pé.
No, nǹkan táwọn èèyàn kó dà, nǹkan táwọn èèyàn ń bí fún ni Aunty Queen Latifa ṣàmùpá máa ń kọ́gbọ́n ni. Nǹkan táwọn èèyàn ń sọ ni pé kò bá ti jẹ́ kó jẹ́ pé kó ra property yẹn in her own name instead, ṣe understand?
Ara mistake tí òun náà ṣe nìyẹn.
Tí most wa máa ń ṣe, gbogbo wa la ń ṣe.
Ẹ̀kọ́ fáwa obìnrin náà. Tá a bá ń ṣe nǹkan pẹ̀lú ọkùnrin, ká máa fàyè jà lẹ̀. Ó bímọ márùn-ún, kò ní kọ́kùnrin má ṣe wèrè. Ó bímọ 100, kọ́kùnrin má ṣe wèrè tó bá fẹ́ ṣe é. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Táwọn bá ti lè jọ sọ Mr and Mrs, kóníkálukú dá gàrí ẹ̀ gbé.
Ìkú PRT.
Ó lè ra gàrí dúdú, gàrí dúdú kò ní funfun ló fẹ́ fi gbé, kò possible. Ẹ̀kọ́ gbogbo ló yẹ kí gbogbo kíní jẹ́ fáwọn èèyàn. Ó ń open brain wa fún a lot of things ó sì lè happen in future.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ó bá ti guide ara wọn before then, aunty, always guide ní èmi o. Yóò bá ṣọ̀rẹ́ mi, máa guide ẹ to the extent pé o ò ní lè wọlé sí mi lára jù tó máa affect mi. Àwọn èèyàn náà mọ̀ mí tí bá ti rí pé o ti fẹ́ máa wọlé mọ́ mi lára jù, máa fún ẹ́ gap because I don't know nǹkan tó fẹ́ gbé wá. Tó bá dẹ̀ lọ gbèrè wá, ó dẹ̀ lè wọlé mi kó lọ mú pátá mi, ó tiẹ̀ ní rí bí lè títí bí bedroom ṣe ní tó máa rí nǹkan mú. Ẹ ní láti máa guide àwa èèyàn ní láti máa guide ara wa in case of gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni. Ẹ understand? Mo bá woman yẹn, mo pity ẹ̀, mo dẹ̀ gbàdúrà pé kọ́ lọ ń jọ torí ọmọ tó wà lọ́wọ́ yẹn, kọ́ lọ ń ṣíjú àánú wò.
Àmín Jésù.
Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni ó ṣe fògùn lọ fi ọkọ ẹ̀ wẹ́, ó kù ó kù Ọlọ́run. Tó bá jẹ́ bọ́ ṣe ń ṣe nìyẹn tó rí bẹ́ẹ̀, fine. Nǹkan mi wà tí ò ń ṣoògùn bọ̀, torí pé wọ́n ti rọ́rọ̀ olóògùn yẹn, gbogbo ẹ̀ náà máa wé mọ́.
Ọ̀rẹ́ yẹn ni, ọ̀rẹ́ yẹn ló kó gbogbo ẹ̀, ló kọ́, ó kó gbogbo text message, gbogbo screenshot, everything. Ó dẹ̀ kó lọ bá bàbá ọkọ àti Fẹ́mi.
Ṣe rí nǹkan tí mo bá lẹ́nu yìí pé ọ̀rẹ́ mi lè máa fọgbọ́n whine mi kí n máa jábọ́. Ṣe rí gbà mí, ẹlòmíì máa whine mi tí màmá sọ nǹkan tí mi lè ẹ́ bá ṣe, tí màmá ní yes, òní yẹ wọ́n, òfò náà máa ṣe. Mi lè bá wọn tí mo sọ yìí, mi lè bá wọn jà physically. Ọ̀rọ̀ ẹnu lásán ni. Ẹ get mi?
Ó yé mi mà.
Ẹnìkan lè ní à ẹjọ́ Lafish, ẹnìkan sọ pé kinní kan, màá ní kò ní yẹ lọ́ba mi sọ fún un. Màá kàn máa wòran pé ẹnu tí mo ti sọ lórí ibi tá a ti jọ yẹn ló ti tán. Gbogbo ètò lọ ń kálẹ̀ yẹn, ó lè má whine èèyàn kéèyàn má sọ̀rọ̀ náà nígbà tí yóò mọ irú ẹni tó jẹ́. Ẹ jẹ́ ká máa wà guided. Iṣẹ́ ọkùnrin lèèyàn bá ṣe, iṣẹ́ obìnrin, the bottom line ni pé ẹ máa fààyè jálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan, Lafish, ẹ ṣé gan ni. Next person, Aniola. Aniola, ẹ káàbọ̀ mà. Aniola, ẹ títí wọ́n ti lọ dóko ni o. Queen Lafish, ẹ ṣé jàre.
Mi ìdókò ẹ̀.
Ah, ẹ tí lè kó àmì ìmọ̀pẹ́ gbọ́ èké mo ní fi ṣe. Thank you.
So, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
So nǹkan tí mo fẹ́ kàn contribute ni torí pé mo rí pé àwọn èèyàn tó wọ́n ti ṣe àwọn ètò yìí, but safe place tèmi lélẹ̀. Quick one ma, ṣe rí nǹkan tí mo kàn máa sọ ni pé àwa millennial lọ sókè la lè jẹ́rú ìyà tí woman yẹn ń jẹ lọ́wọ́, because ẹ jẹ́ n sọ fún yín, the power of you not having anything is like ẹ̀ṣẹ̀ fún gbogbo fún ara ẹ̀. Ó ti render woman yẹn useless.
Telling you.
Then àwọn èèyàn tó ń sọ pé ọ̀rẹ́, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé, ṣe mọ̀, kéèyàn má love tí àfọlójúmà kò yé yín, because nǹkan ò dá fọ́kọ ẹ̀, ẹ̀ dẹ̀ mọ̀ pé iṣẹ́ ayé ló ń ṣe. Tó bá mú ẹ rìnrìn, ó lè jọ́dọ̀ pásítọ̀ gan ló mú lọ, sister mi, kán má mú lọ sí ibi tó jẹ́ lè bàbá ṣó ti ọ̀rọ̀ yẹn ti
Ó yé mi mà, ah, ó yé mi mà.
Ó lè má jẹ́ pé kò ń ṣàwọn kó tẹ̀ jọ́dọ̀ aláàfáà, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn náà, wọ́n sì máa gbàárò. But nǹkan tí mo wá wà so angry about is àwọn òbí ọkọ yẹn gangan, because ọkọ tí yín gan fún ara rẹ̀, wọ́n ní ọmọ 18 ni bàbá ní. Ẹ̀yin náà dẹ̀ mọ bí ojú yín ṣe rí, nǹkan ipa tẹ́yin náà kó nígbà tí bàbá ń rìn kiri kan tó ṣẹ̀ wá dúró lójú kan. Èmi wulẹ̀ máa ń sọ ná, ṣé mọ̀ pé Yorùbá ti pé tán, wọ́n ní tí ọmọ ọmọ lè fẹ́ ni, tí ń lò bá fẹ́ ni, tètè rìnrìn ẹni ìrìn kìíní. Mọ́ èmi kò sí anybody, sister mi, kò sí anybody tí ò mọ̀ pé obìnrin gbogbo wa ni à kàn ṣe ṣìgbéyẹ ṣe pé kò ń ṣe pé orí fọ́ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, àní sáré ṣe tí pé à kí ló wá ń ṣe ikọ́ yìí tí wá pọ̀ ju o. But usually ẹnu yẹn la máa fi ń gbara wa sílẹ̀. Ẹ wo bí orú gẹ́ẹ̀ dìdí diadem yẹn, ẹ rí ilé tó fà ní December, ṣé èèyàn kan fẹ́ sọ fún pé kán lọ ti ṣọ́ọ̀pù ẹ̀? Ṣé èèyàn kan fẹ́, ṣé àwọn in-law yẹn á jẹ́ in-law ẹ̀ gan káyọ̀ pé òun lọ́ ní ó lóyún kan fún sí yẹn?
Ṣé wọ́n á ní kán lọ ti shop ẹ̀, number one, or wọ́n á ní pé torí wọ́n rí voice note, wọ́n á ní kó lè jáde? Kọ́ ó ti rin ilẹ̀ fún ara ẹ̀, ó ní nǹkan títí ẹ̀. Sọ̀rọ̀
Ah, you are making sense, ma. You are making sense.
Ọmọ yẹn bóyá 27 years old, sister mi.
Wọ́n rí.
Ọ̀tá ajé ló máa ní kò ní ẹ̀ ní rí ajé kù àsìnwó wọn àti Kim Kardashian ilé tó kàn yẹn, wọ́n jọ ń figagbága ni. Àwọn obìnrin, ẹ jẹ́ ká tẹ́ bá rí wọn lórí Yomi náà tán gbé wá sórí Yomi, wọn ò níṣẹ́, wọn ò lábọ̀.
God.
It's the problem. And the funny thing ni pé, sister mi, nígbà tẹ̀yìn wá yẹn, àwọn nǹkan tó máa ń ṣe mí náà lélẹ́yìn nísìnyí pé ní bẹ́yìn ṣe wà yìí nísìn, ẹ máa ní oríṣiríṣi fídíò ní archive yín, ẹ ní àwọn tó máa bá yín edit ẹ̀. But ní Nàìjíríà yẹn, ordinary 10,000, ẹ máa ní editor, ẹ máa ní Ẹ máa ní kìnnì kan, ẹ máa ní tọ̀hún, ẹ máa ní, you don't understand.
100%.
As a celeb wife, mi ò ní ta oúnjẹ yẹn nìkan because right now, nǹkan tó máa padà result yẹn ti pa ẹ̀yin lọ yẹn, ẹ̀yin Ọlọ́run má jẹ́ kí yàn ní òun yín lò lórí burúkú.
Ah, ẹ má pè wọ́n ní kíní, ẹjọ́, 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 ẹ má, no, ẹ má worry, ẹ jẹ́ àbẹ̀ wọ́n, ẹ jẹ́ àbẹ̀ wọ́n.
Understand? Ọlọ́run má jẹ́ kí yàn ní òun lọ yìí, ẹ ti wá tì í pa bẹ́ẹ̀ yẹn. Kò sígbà tí woman yẹn náà ò ní ṣe life ẹ̀ ṣe ń ṣe life yẹn, àwọn èèyàn dẹ̀ máa contribute fún orúkọ ẹ̀yẹ, orúkọ wo? Ah, ah, Jídé, Délé something something ní iye ẹ̀gbà táwa ń grow yẹn, wọn dàbá yẹn sí ìgbà ni nígbà tí ìgbà Fẹ́mi gan bá padà òye wọn wá náà fẹ́ padà because if you are well read, as we heard, you are a lawyer and you know that even having them in a country that is well developed, that they take care of them, is draining.
I'm telling you, 100% draining.
Sister, ẹ jẹ́ kí n pa yín lẹ́rìí kan. Ó ní ọ̀rẹ́ mi tèmi máa tí mo máa ń volunteer fún láti lọ tọ́jú ọmọ yẹn pé kó wọ́n kàn tẹ̀ lọ ṣe spa, má tiẹ̀ rántí ẹ̀ lẹ́yìn bá ṣe máa ń ṣe nìyẹn.
Ipa wá.
We will just go. Èèyàn kan á mú Saturday kan, we go, we take care of him. Àwa ló máa pè é. Ìyẹ́ ẹ̀ kí ìyẹ́ ẹ̀ kan máa ro nǹkan mi because she's overwhelmed, she cannot walk, she cannot, you don't understand.
That's how beautiful the family used to be.
Ó kàn ní pálí ìlú yìí lọ́wọ́ ni, kò lè lọ sí ìlú kankan. Ayé, you don't understand, ayé ti sóhun fúnra ra ẹ̀.
Mà ṣe o.
Ṣé mọ̀ pé ọmọ yẹn ó wà lọ́wọ́ àwọn Ọ̀tẹ́dọ́lá, fourth born àbí?
Mo mọ, mo mọ.
Fìfẹ́ wọn.
Mo mọ ọmọ, I think that's the only boy tó Ọ̀tẹ́dọ́lá ní.
Ajá fún yín. That's the only boy. Sister mi, ẹ mọye bó ṣe máa pààrọ̀ nanny, bó ṣe ní owó tó yẹ tí wọ́n máa pààrọ̀ nanny, tí wọ́n máa tẹ̀sí máa wọ́n wà, woman kan wà lórí TikTok yìí títí tí ẹ̀ máa ń lọ síbi iṣẹ́. Ó mọ nǹkan tí nísìnyí ló ń wù wá ká nírú ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, but nígbà tí ìyá yẹn ń jẹ ìyá yẹn, ó wà ní UK yìí yẹn, ó rán ọmọ yẹn lọ bí iṣẹ́. In fact, èèyàn kan jí owó ẹ̀ ní kíní tó gbé wọn in a country that is they have plans for kids like that.
That has the support.
Ó wá lọ ti ibẹ̀ yẹn náà tí ẹ̀ rántí ọjọ́ kan tí wà á tiẹ̀ tẹ̀jọ́ ń, you don't understand. Torí ẹ̀ náà ni a ṣe máa ń sọ pé, ah, kò sí, sister mi, kò sí anybody tí ò lè jẹ́ ìyan aládùnkè kọ́lọ́ ń bá wa dì nínú kó má lose mental health ẹ̀ over this kìíní because ẹni tó ti ń ní tẹ́lẹ̀ tí ò bá padà ní, ó dàbí àwọn yahoo boy ni wọ́n bá padà ní mọ́ ẹ̀mí á fẹ́ bíi pé bó ṣe jẹ́ pé wọ́n ń jí owó lówó yẹn gan ni ẹ̀mí gan fẹ́ lọ sí pé àwọn ò ní mọ́. It's an embarrassment. Then àwọn òbí bọ̀dá mi, wọn mọ̀ kó máa ní tójú yín bàjẹ́. Kí lẹ fẹ́ gé níbẹ̀? Nǹkan tó kù kẹ́ lò láyé ẹ, ó kò lè tó ìtẹ́ tí ń lò bọ̀.
Ṣọlá Òtítọ́, yes na Naija Styles and Beauty Tips.
Nǹkan tó ti ń lò bọ̀ yẹn kò lè tó nǹkan tó fẹ́ lò tó kù yìí, kò lè tó ìtẹ́ tí ń lò bọ̀.
I'm telling you.
Kí ló ṣe yín? Ẹ tọrọ ẹ ní ṣùlọ́kà ni kò ń ṣọmọ ẹ̀gbẹ́ títì.
Ma?
So àǹtí, ẹ má bínú, mo fowó àtọmọ mi lẹ́nu. Like because mo fẹ́ máa lọ sìn. Tó bá yẹ pé bóyá wọ́n fẹ́ wá sórí program láti wá solicit kan fi tára wọn bá bóyá tó ń fẹ́rẹ̀ sí fún 3 months or whatever it is, wọ́n fẹ́ padà tó wọ́n fẹ́ wá sórí kìíní, àwọn èèyàn máa, people is here to help them, to help her anyway.
Ẹ ṣe àti sọ, èèyàn kan náà ti sọ tẹ́lẹ̀ pé ó dà pé wọ́n ní yèyé kùdì.
So she can get back to the feet or she can go back to, she will find another husband anyway. Wàhálà tí wọ́n nìyẹn.
Tó bá ti lè gba apology or anything tí wọn bá lè fẹ́, bóyá Mr. Fẹ́mi gan fúnra ẹ̀ ló máa padà wá gbà tó bá rí pé ó ṣe dáadáa padà.
Okay, ẹ ṣe mà. Ẹ àǹtí Àníọlá ló ń sọ̀rọ̀ lọ́wọ́ kẹtó interrupt. Ó yá, Àníọlá, ẹ máa sọ̀rọ̀ yín lọ́mọ.
Ó lè jẹ́.
No, Adétọ́lá, ẹ ní sùúrù. Àníọlá ń sọ̀rọ̀ lọ́wọ́, tó bá parí ọ̀rọ̀ wọn, ìyá sọ̀rọ̀. Àníọlá yẹn parí.
Ó lè jẹ́ because ṣe mọ̀ àwọn story tá a máa ń mú wá yìí, tá a bá lè rẹ́rìn-ín pa ẹ̀, but àwọn míì wà tó yẹ pé kò ń kọ́yàn ni. Ó ń kọ́yàn ni. It's teaching us that ọmọ, you only have yourself, you have nobody. You have only yourself. It doesn't matter how many years you spent and you don't understand. Ara ẹ ló ní. Gbogbo nǹkan tó bá ní, fi guide ara ẹ, kò fi guide àwọn ọmọ ẹ. Tí wọ́n bá jó ni, tó bá jẹ́ ọmọ ẹ ni wọ́n ní ká kọ́kọ́ gbọ́n tara èèyàn wò. Ẹni tí mental health ẹ̀ bá stable ló ń tọ́jú ọmọ tó ní tó ṣe kínní. Ẹ ti gbọ́ ètò tó ṣẹlẹ̀ ní Christmas, bóyá December 18, tí boy kan tó lọ pa olówó kan ní US níbẹ̀, ó dẹ̀ wọlé, ó dẹ̀ lọ pa wọn yẹn. Kò ń ṣòwò gan ni gbogbo nǹkan. Tí mental health yẹn tí kò bá stable, kò stable. Kò stable, I'm telling you. Then ọkùnrin náà, wọn ní ibùjókòó ń gbà míì, wọ́n kàn máa ń parọ́ mọ́ wa ni. Wọn ò fẹ́ yẹ.
Táwọn náà ti ní problem ibùjókòó.
Ẹ máa tanra yín, sister mi. Ìyẹn ọkọ ẹ̀yẹn náà kò ń ṣe pé òun náà kò fẹ́ 15 títí dìsìn. Ẹ mọ̀, ẹ ti gbàgbé pé ẹ treat case yẹn níbi tí Aládùkẹ́ ti ń ba bú.
Ẹ tó ti ń bú tó ń bú girlfriend ẹ.
Wọ́n sì máa ka bí 15 lé lórí. Wọ́n sì máa ka bí 15 lé lórí because àwọn òbí ẹ̀gbọ́n ò rí fault ọmọ yẹn. Ọdún máa yẹ kéèyàn sáré fún wrong person. Àṣòbí gan téèyàn gbèrú ọmọ yẹn dání, ó máa ó kọ́kọ́ nífẹ̀ẹ́ comprehend pé ọmọ àbá kan ló ń bí.
Ta ni Ṣádẹ́sì? Àbólè ní ẹni àbáyé fẹ́ block ẹ ni. Mo ti block ẹ, abẹ́ẹ̀rí ó mà gbá account wọlé ni.
Ẹ ó kọ máyẹ̀wò olúwọlá.
Àbáyé ò fẹ́ lábàṣkẹ́ṣì. Ẹ ó yẹ máa sọ̀rọ̀ lọ jàre, ó lè máa lélẹ̀ kẹ́.
Nǹkan tí mo ní láti sọ náà nìyẹn pé kọ́nà tù wọ́n nínú, torí gbogbo ọ̀rọ̀ wa yóò máa ń dọ́dọ̀ wọn o, àtàwọn òbí bọ̀dá Fẹ́mi. Ẹjọ́ ẹ̀bẹ̀ ńlá bẹ̀yìn o, daddy, kò ní tójú yín bàjẹ́. Tó bá bàjẹ́ lẹ́yìn yín, wọ́n ní àtọ́wá pé bàbá ẹ̀ wà láyé, ó máa ti ṣe nǹkan kò tẹ́ ṣì wà láyé. Ẹ má yẹ kó tójú yín bàjẹ́ sà.
Ẹ ṣe gan, ẹ ṣe mà.
Nǹkan tó bá jẹ́, ẹ ti rí òkun, ẹ ti rọ́ṣà ju ẹgbẹ́ fẹ́ ju ẹgbẹ́.
Ẹ ṣe gan, sis.
Aládùkẹ́, tí ò bá sí nǹkan tó fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, bọ́ sí ṣe fídíò, jẹ́ kán help ẹ.
Bẹ́ẹ̀ ni o.
Help ẹ. Come out. I know that they always get all these things. If Baba Davido can come out to defend, that means that wọ́n máa ń wo social media. My sister, ẹ wọn ò lè sọ ju one week lọ kó wá gbégbó owó wá tọrọ owó. Come out, solicit for money. You already have a business. If it's to rent a new shop and buy your stuffs and continue your business, because the last time I heard from another blogger is that she already collected money for some catering job.
Yeah, she did.
Now Because
Ó ti gbowó catering, ó ti gbogbo gbèsè wà lọ́rùn ẹ̀ bó ṣe wà yẹn.
All her equipment are in the house. They did not allow.
And she just renovated that place for ₦22 million. That same shop.
Jésù. Ẹ kò ṣáà mọ̀ pé tó o bá lọ ṣe bẹ́ẹ̀, tó bá lọ kú, ọmọ yẹn kò lè pọ́jọ́, kò lè kò sẹ́ni bẹ́ẹ̀ tó máa bẹ́ẹ̀ wọ ọmọ títí kò só, torí ọmọ yẹn dúró nílé ayé. Àrídùnnú yẹn ó máa padà dàrídùnnú fún ẹ. Come out, solicit and let people help you. Nigerians are so kind.
We know.
And that's one beautiful thing about us. Aside from football, we are very kind. Come out. Let's see what people can do. Raise another name because wọ́n ra ṣọ́ọ̀bù lórí ẹ̀, wọn ò forúkọ ẹ̀ sí.
Very
Wọ́n ra, wọ́n balẹ̀ fún ẹ̀, wọn ò like you too. Ah, àwa igan tá a ṣe gbé 40 ẹ̀, orí wa ń pè é jọ. Ah, sister mi, ah, ní sọ̀rọ̀ tán.
Ẹ ṣé gan, sis. God bless you, ma. Thank you. Sorry, thank you. Adeola, Adetola, Adetola, Adetola.
Yes, good evening.
Good evening, ma'am.
Yes, ma. I would just like to support what Mommy Lafish and this auntie Eniola, what they said. Ṣé nílé ayé yìí, mi ò believe pé nǹkan kan wà tó ń pè ní níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Tá a bá fẹ́ máa dúró lórí pé mo ti fẹ́ bẹ̀rẹ̀, anybody wà lọ sí anyway. And nǹkan tí mo ti study so far lórí ọ̀rọ̀ àwọn ọkùnrin tó wà ń tà sí, nǹkan tó bá mọ̀ pé ó ń dùn ẹ́ ló máa máa ṣe fún ẹ. The first mistake she did was to fight over him. It's not even worth it at all. Kò sọ́kùnrin tó worth fighting for. Because at the end of the day, ojú èèyàn kan máa bó ni. The main thing ni ọmọ owó wọn yẹn. Kan tó bá jọ ní kan wọ́n máa solicit fún wọn náà ni kán fi lè tọ́jú ọmọ. Kò èmi bí mo ṣe wà, personal ordinary handset fóònù tá a fi receive kọkùnrin ò lè rà fún mi. Material things, I don't collect it from any man.
Èyí kí ló dé? Ẹ̀kọ́ máa yẹ kán dúró yín hàn ní fún mi.
Rárá o.
Oh.
If I want to do anything, it has to be on my name.
Okay, that you want anything that they want to do, you can collect gifts, but it has to be on your own name.
Yes, has to be on Exactly.
Okay, I do get you now.
Bó ṣe lè claim kankan tó bá tán bá ṣe fún ẹ nìyẹn. Anything apart from that, ah, mo lọ́rẹ̀ẹ́ tó wọn àtọkọ ẹ̀ jọjà, ó gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ ẹ̀.
Bímbọ́lá, thank you.
Abroad ló wà, Ìbàdàn náà ti gba mọ́tò lọ́wọ́ ẹ̀.
Can you imagine? Ọkọ àtìyàwó.
Ọkọ àtìyàwó ni wọn, ọkọ ò sí nílé, ó rán àwọn olè kan wá gba mọ́tò lọ́wọ́ ẹ̀. And this thing táwọn èèyàn sọ pé kán bẹ family, àwọn family àwọn bàbá àtìyá, I don't even think it's necessary. You know why? Wọ́n ní pé tí ọkọ àtìyàwó bá ń jà, tí ọkọ bá ń délé àbí ìyàwó tó ń délé tó ń sọ fáwọn ẹbí ẹ̀, ó ti tó bá tán láàrin ọkọ àtìyàwó, ó lè má tán láàrin àwọn ẹbí. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn kò ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ sí, nǹkan tó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ni. So hatred tán ní fún lady yẹn is not from now. Kò sí nǹkan kan tó fẹ́ sọ tó fẹ́ gbọ́ mọ́. So pé ó ń padà lọ, ó ń lọ bẹ̀ wọ́n yẹn, ìyá ẹlẹ́ǹkejì ló fẹ́ lọ jẹ tó bá padà síbẹ̀. So the best thing is for her is to kán solicit káwọn èèyàn fún wọn lówó, kán bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Iṣẹ́ lóògùn ṣe, tóbìnrin bá níṣẹ́ lọ́wọ́, ìyá ò lè jẹ́. And another thing, I just hope this lady in particular is loved at home. Tó bá nífẹ̀ẹ́ lé, gbogbo nǹkan tá à ń sọ yóò ti tán.
Ṣé pé pẹ̀lú àwọn ẹbí tiẹ̀ gangan?
Yes, if she's loved at home, ó ti tán. Because me, I feel that's the first thing. Tọkùnrin bá tiẹ̀ lóun fẹ́ ṣe wèrè gan, tó bá ti mọ̀ pé ẹ tóun fẹ́ ṣe wèrè pẹ̀lú táwọn ẹbí ẹ̀ bá dìde sí òun gan, ọjọ́ máa dọ́gba, orí wọn máa ń pé. But tó bá ti throw ara ẹ̀ at them, tó ti rí pé kò lẹ́ anybody, tó bá wá máa ń bẹ̀ mí náà ní ibẹ̀ ló máa ti ń ga pálápá wọn máa ti ń ga. So she should not deem it fit to say she wants to go back. And for that lady, Ọlátòun àbí Adétóun àbí kí ni ẹ?
Ọlátòun.
Definitely dandan ìyẹn máa rí, ó máa kó ní tiẹ̀, kò sí kó tó fẹ́ fi kún. Wọ́n máa ń pè èdè kan ní Nàìjíríà, wọ́n á sì tó ń sọ, wọ́n ń tàṣà kan, wọ́n pe dátì ẹ̀ mọ̀. Kò sí nǹkan kan tó ń jẹ́ dátì ẹ̀ mọ́, ò lè dẹ́tì ẹ̀ mọ̀ rárá, ó máa mọ́rẹ́ ẹ ni. Ara ẹ ló mọ òmò ẹnu ẹlòmíì, kò sí nǹkan kan èdè tó ń pè pé dátì ẹ̀ mọ̀ yẹn, kò sí nǹkan tó jọ. So I don't know why she went as far as downloading everything that has to do with her family pẹ̀lú somebody that is even, she are even older than. To me, it does not make sense.
She's older than her. Ẹ mọ ẹ àǹtí, ẹ mọ báwọn èèyàn ṣe máa ń kó síyàn, òun ṣe ní gbogbo wa ń kọ́gbọ́n ni. They will come as angels. Like ẹ mọ̀ pé ọkọ ẹ̀ ní true, ọkọ ẹ̀ ló fi mọ ọmọ yẹn, ọmọ afẹ́ ọkọ, ọmọ bíṣẹ́ ọkọ ẹ̀ ni, ó wá mú mọ́ra. Bóyá peradventure, ẹ máa gbọ́ mà, bóyá òun náà fẹ́ máa gbọ́ information, a lè sọ bóyá òun náà fẹ́ máa gbọ́ information ni ló ṣe mú mọ́ra or whatsoever. But nǹkan tẹ́mi gbọ́ ni pé nítorí pé wọ́n ní something in common, ọmọ tiẹ̀ náà ní autism, ọmọ ilé ní autism, so that was how they became friends. Wípé ah, at least eléyìí náà ní, so we can always exchange ideas on how to take care of this child.
But ma, ó yẹ kóun náà wá guided. Ọmọ ẹ̀ bá Ó yẹ kó wá guided.
You understand?
Àwọn ẹlòmíì, wọ́n á sọ̀rọ̀ sí yín lẹ́nu, wọ́n á Láti fi gbọ́ tẹnu yín.
The mistake ara la mọ̀, bẹ́ẹ̀ ni.
You have to be guided. Kò ń ṣe gbogbo.
Jerry, for the mere fact pé ó mọ̀ tú ọkọ ẹ̀ gangan ló ṣe jẹ́ kórí ẹ̀ ṣe.
Nòkó tẹ yẹ kó gbà láyè rárá rárá. Kò torí pé òun náà fẹ́ máa gbé gbọ́bọ̀rùn látọwọ́ ẹ̀ ló máa ṣe.
Exactly.
Ẹ mọ báwo obìnrin ṣe máa ń ṣe nà. Èmi náà ti ṣerú ẹ̀ rí. Ó lè bẹ́ èmi, ó lè má bí ẹlòmíì.
Orí kan náà kò tó ní gbogbo wa gbé wáyé.
Ẹ jọ, kí lòun tí ì ṣe? Èmi ní restaurant mi, mo rí sí pé kẹ́ẹ̀kan ti fún partner mi ní phone number. Mo lọ wo nọ́mbà ẹ, mọ́tò ẹ̀ ta. Mo gbé nọ́mbà mọ́tò, mo tẹ̀lé. Òun ò tí ì ṣe nǹkan kan. Tí n bá sọ àwọn scenario tẹ́mi ti perform, ẹ sọ pé rọ mo pa.
Ẹ dẹ̀ ìwà pẹ̀lú partner yín náà.
Lágbára Ọlọ́run.
Tí ìfẹ́ ò bá ti sí mọ́.
Bóyá tó ló jẹ́ Nàìjíríà ni, tó lọ́ ti mọ̀ pé bóyá kò ó ti mọ ibi tó kù sí ló ṣe treat ẹ bẹ́ẹ̀. Kò tiẹ̀ sí nǹkan tí woman yẹn lè ṣe for him láti gba ṣọ́ọ̀pù àtilé lọ́wọ́ ẹ̀. Ó ti fún mi zero.
At the same time.
It's very heartless.
I'm telling you, kò dáa, kò dáa rárá rárá ni. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Gbogbo nǹkan tó wù kí gẹ̀ yẹn ṣe from A to Z, àti tí mo gbọ́ o àti tí mo gbọ́, ìtí ọkọ bọ̀bọ́ yẹn ṣe, ó ti forfeit everything.
God.
Ó lè ní bàbá.
The only reason tí mi Bẹ́ẹ̀ni, the only reason tí mi ṣe ní blame bàbá àtìyá yẹn, ẹ̀ mọ́.
Bàbá wọn lè wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ayé ti dáyé social media, gbogbo wa láàárín nǹkan tó ń ṣẹlẹ̀, àárín ọkọ tó ń pàyàwó, àárín ìyàwó tó ń pọkọ. Kò tóbi tó máa lajú ẹ lẹ̀ kí obìnrin kan máa ṣẹ́tì ọmọ pé mo máa pa ẹ́ o. Tó bá rò pé o fẹ́ ṣe out of pé o tiẹ̀ mú ẹ ṣe, tó bá lọ ṣe out of anger ńkọ́?
Màgbọ́n ṣe rí gẹ̀yẹn, jealous type ni. For her láti lọ sí ibi tó ti ń show film, láti lọ bẹ́ẹ̀ nìkan jà.
She got married to a celebrity. She should be expecting that kind of a thing.
Celebrity lẹ́tẹ̀mí náà fẹ́. Ó depend tẹ́ bá ṣe ṣe síra yín ni. Mi kàn lè make mention ni.
I understand, ma.
But at the same time, a celebrity or no celebrity, ìyẹn kọ́ ni issue. Ṣé celebrity kó máa gbé different obìnrin bíi mẹ́jọ, kó dẹ̀ máa rí wọn, kó máa rí move yẹn, ara tàyàn náà.
Kò sí ní.
Ìṣòkúta lára èèyàn.
And this ṣe this particular one tó ṣẹlẹ̀, àǹtí.
Ṣé mummy Lafish, ṣe rí nǹkan tá à ń sọ yìí? Ṣe rí nǹkan tá à ń sọ yìí? The red flag would have always been there. Ó ignore ni nǹkan tó ti ní kó tó di pọ́ fẹ́ra wọn ni.
Bẹ́ẹ̀ni, èèyàn ti rí.
Àwọn obìnrin, ibi tá a bá ti máa jẹ ìyá yẹn, ká wà nínú BRT, a máa yọrí síta pa àfẹ́jẹ gálà, afẹ́ra gálà.
Ṣé mọ̀ Ṣé mọ̀ pé kó tó lè máa date Fẹ́mi, ó lè lẹ́nìkan tó like ẹ̀ tí ò ní tẹ̀lé.
I understand. The red flag would have been there. She ignored.
Exactly.
Ṣé mo
So gbogbo nǹkan tá à ń sọ is still her fault.
It's not even time to now apportion blames. Let's pray that, because as we speak, you understand, she's trying to gather herself together, gather her mental health together. Yeah. Because ṣe mọ̀, ẹ tó fẹ́ gbà, ó fẹ́ gbẹ̀mí lára ara ẹ̀ two times náà lọ stop it two times. Ó dẹ̀ fi yé wọn pé bó òun ò lè fọmọ òun sílẹ̀, àwọn jọ ń lọ ni tóun bá ti ń lọ.
Ẹ̀dùn, ọmọ mélòó ló ti bí fún un?
Ẹyọ kan náà ni.
Oh, that's nice. Ó torí ó mọ orú ọmọ tó bí fún náà ló ṣe kúkú wò pé kò ń fọ lójú. Kó dáa. Kó dáa.
Ọ̀dájú ọkùnrin ló máa ń ṣe bẹ́ẹ̀.
Kó dáa. Wẹ́ mo lè táàbù comment.
Ẹ máa sọ̀rọ̀ lọ, Adé.
Ló máa ń ṣe bẹ́ẹ̀. 'Cause now she's powerless. Wọ́n ti pé kò lágbára, kò lẹ́ni. She does not even have anything in her name tó tiẹ̀ lè fi defend her at the moment.
For now.
Ọ̀dájú ọkùnrin nìyẹn.
Oh God. The case is still in court. The divorce is in court. The divorce is in court. Before the hearing, the final hearing, ní Fẹ́mi lọ ṣe léyìí.
Is it even appropriate that way? Ṣé wà appropriate?
Yeah, they are legally married.
Ah, ó ẹ kó lọ jókòó ara ẹ̀, á gba nǹkan lọ́wọ́ ẹ̀ náà.
Ó ti change orúkọ, gbogbo orúkọ kúrò nínú nǹkan ilé ìsìn, ilé tó gbà sí, wọ́n á ní kóòtù ló gbà, wọ́n á ní kóòtù ló gbà.
Irọ́ ni. Irọ́ ni.
He's a lawyer now. He can defend all those things. He's a lawyer. Àwọn máa lè defend gbogbo àwọn nǹkan.
Ẹ̀bọ̀ á sì ráwọn nǹkan kan gbà á. Wọ́n bá tiẹ̀ ní wọ́n pa finalize ẹ̀. Àbí kí lẹ wò ó?
Nígbà tó bá sọ pé ilé tó wà, wọ́n ti gbà, báǹkì ti gbà, kí lẹ fẹ́ ṣe sí yẹn?
Wọ́n á lọ mú proof báǹkì tó gbà wá fún mi ni.
Nígbà tí mi ń ṣe bèbí, tí mi ṣe ń ṣe dọ́mí.
Ẹ máa wò wọ́n, wọ́n ti change gbogbo nǹkan. So that is it ṣá.
Mummy Làfíṣù, ẹni tó bá lọ́wọ́ lọ́wọ́ tó lè fi, ẹ mọ̀ pé ọ̀tọ̀ lówó kó fẹ́ gbádùn, ọ̀tọ̀ lówó ẹjọ́ o.
Bẹ́ẹ̀ni, owó ẹjọ́ gan ó dẹ́gun gbogbo kò lówó.
Ṣó ti yé yín?
Thanks.
Òun ló ṣe kọ́kọ́ kọ́ ìyá apá ẹ̀ ibi tó ti mọ̀ kó lè rówó lọ kọ́kọ́ pa lọ́wọ́ ẹ̀.
Wọ́n ṣe kán ibi tó ti lè rówó. Ah, wisdom. Ó yẹ kẹ́ pàtẹ́wọ́ fún àǹtí.
They divorced too. The case is still in court. The case is in court. Wọ́n máa ṣe final hearing soon.
Apá tó fẹ́ fi fò yẹn, mo fẹ́ rí. Bóyá gẹ̀yẹ́ tún múra dáadáa, bóyá ó tún dress dáadáa, ó tún gbọ́ orí Fẹ́mi lè ti máa táṣì. Pé kò sí rówó yẹn, mo fẹ́ kó apá ẹ̀ dànù.
Ó ti yé yín.
Ah, ọkùnrin.
Wọ́n ti jókòó dáadáa, wọ́n ti ṣe feasibility.
Ṣe wọ́n ti ṣe lórí ẹ̀.
Perfect ẹ̀ kán tó di pé wọ́n ti ẹ̀ proceed rárá.
Òun dẹ̀ jókòó ń ta yán tiẹ̀.
Ẹ mọ̀ pé àwa obìnrin àwa obìnrin àwa soft minded, ó sì lè máa ní lọ́kàn pé bóyá àwọn lè
Kò mọ̀ pé tó ti lọ lẹ́yìn ẹ̀. Àwọn ó sì máa rò ó nà ó pé bóyá ó sì máa parí.
ó máa sì máa rò pé bóyá ó sì lè reconsider.
Èmi wọn náà lọ ń bẹ̀bẹ̀.
Tó lè ṣẹlẹ̀.
Mo gbọ́ pé wọ́n náà lọ ń bẹ̀bẹ̀ náà.
Wọ́n bẹ̀ gbogbo ẹ̀ pé kò gbà.
Ah, wọ́n náà ń bẹ̀.
Ẹ wo àǹtí Àjọkẹ́ o.
Yes, ma'am.
Tẹ bá ń reach lady yẹn, just tell her not to beg again.
Èmi ò mọ̀ rí o, mi ò mọ̀ rí o.
Ọlọ́run kò wọ́n tiẹ̀.
It's not worth it. You shouldn't beg again.
Worth it.
It's not worth it at all.
Ó kàn fojú ara ẹ̀ gbolẹ̀ ní.
You to understand? Ah, kò worth it.
Owó tẹ o.
It's not worth it at all.
Because wọ́n ti plan gbogbo ẹ̀, wọ́n ti seal ẹ̀. No going back ni, I'm telling you.
Bẹ́ẹ̀ni.
Fẹ́mi ò lè padà o. Ẹ tó bímọ mélòó fún ṣó padà?
Kó fẹ́ padà gan. Bàbá ẹ̀ ò ní gbà.
Kò ní gbà. Kò ní gbàsẹ̀ láyé láyé. Tó tẹ̀ tó wá di wọ́n wọ́ra wọn yìí láyé. Fẹ́mi ò lè padà.
Ṣe rí nǹkan tí ò fi lè padà ṣe rí fífi padà tí ẹ̀kọ́, because bàbá àtìyá, gbogbo ẹbí ń tọ́ mú dání ní voice notes, screenshots, gbogbo nǹkan tó ti sọ, ti lẹ́rí, tó ti léka pé òun á pa Fẹ́mi, òun á pa ìyá Fẹ́mi, òun á pa.
Tó bá Náà tá a bá gbọ́ ṣáà ní sọ pé kọ́mọ wá fílẹ̀.
Ẹ máa gbọ́. Òun náà ni. So it is very difficult, but you know.
Lady Ọlátòhun yẹn, lágbára Ọlọ́run máa kó ní tiẹ̀ wájú.
Ah, àbí?
Ọlátọ́hún yẹn tó ti má rì.
Ọ̀nà tí wọ́n
Ọlọ́run náà ti fọkọ ẹ̀ lẹ̀.
Ah, òun náà máa kúrò lé ọkọ ẹ̀, kì í ṣe pé.
Wọ́n ló ti kúrò, èèyàn kan tó sọ àwọn ọkọ lẹ́nu.
Wọ́n lọ ti kúrò, ṣe ti ní bẹ́yẹn.
Àmì.
Kí ló ń fèrè gbà àbùkùn? Èèyàn ń fòrí gbà àbùkùn. Kò sí bóyá fẹ́ fi ṣe kó tó fẹ́ fi kún.
Àti Àjọkẹ́, kí ló ṣe tó fi kúrò?
Èmi ò mọ, ẹ lè ṣé kí n pè é fún yín kẹ́ bí.
Ẹ lè bá wa pè wá lọ́la ká wá.
Ká interview ẹ̀.
Ẹ bá wa pè wá lọ́la ká wá interview ẹ pé kí ló rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́. Are you crazy? Ẹlòmíì ò kì í wò pé kọ́kọ́ fi náà wọn ara ẹ̀ wò.
Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé funny enough, that lady might even have something in common with this particular guy we are talking about.
Kó tó fi rán ọmọ ẹlòmíì.
Ah, wọ́n sọ pé wọ́n náà wọ́n ń gbé lọ́ngà sí longo. Ah, alẹ́jì ni o.
Now saying.
Ẹ dúró, kí lè expect?
I'll bring that picture tomorrow.
Tí nǹkan bẹ́ẹ̀ yẹn nítorí ìyàwó yẹn, ẹ sì rí pé nǹkan kan ti pa wọ́n pọ̀ ni.
Ah, wọ́n náà ń jíra wọn alẹ́jì ni o.
Ilé nǹkan kan ti pa wọ́n pọ̀. Ẹ pé industry yín yẹn àti Àjọkẹ́.
Ah. Bẹ́ẹ̀ni.
Dúradúrà ó ṣe big deal.
Dora Dora is not big deal. Adora wa odo mi mo tó ẹ títọ́ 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 is nothing. Títọ́ títọ́ is nothing. Títọ́ títọ́ is nothing. Ah.
Inú mọ́tò yọ̀dí, inú bedroom yọ̀dí, inú passage tó wá ìkílà ń pọ́nlé.
Ah ah, what are you talking?
Ẹ gbà mí. Industry yìí yẹn a sì máa búrú ẹ̀jọ́ kan ni. A máa búrú ẹ̀, gbogbo òdì tó ti ń ṣe bẹ́ẹ̀ ó máa laná.
Ìgbà wo ni ò ní lànà?
Torí gbogbo nǹkan tó ń bá bọ̀ yìí ti ń pọ̀ jù.
Ó wà káàkiri, àwọn bankers náà ń fẹ́ra wọn, doctor ń fẹ́ nurse, everywhere ló wà, ìyẹn ń ṣe big deal. Dídó dídó is
Ìwà pọ̀ tí pọ̀.
But industry tí ìburú.
Irọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe mọ̀ pé tí ẹ bá lọ location, ẹ lè wá location, anything can happen in location because you are sleeping the same area together for a long time. Ìyẹn lẹ ṣe rí, everywhere ló wà, gbogbo profession ní ṣó ti yé yín.
I know, but at the same time, tàwọn onífíìmù yẹn ti pọ̀ jù ní ìsìn. Yín ti pọ̀ jù. Ẹ̀yin lẹ máa rí ẹni tó tí ò tí ì bímọ, lẹ máa ẹ wọ ẹni tó bímọ ń sìn, ìyàwó di méjì.
Ó ní wọ́n ti gbóhùn lágàn rì. Can you just
Kò tí ì bímọ o, kò ì bímọ, ìyàwó di méjì ò ì bímọ o.
Kò bímọ o.
Kò bímọ o, kò bímọ o, wọ́n kàn ń gbé kinní kiri ni, kò bímọ o.
Irọ́ ni.
Kò bímọ o, wọ́n gbọ́mọ sí lọ́wọ́ ni o, wọ́n gbóyún sí inú ni o, wèrè làwọn social media o.
Ẹ sọ pé ọ̀rọ̀ ni, ẹjọ́ ẹjọ́.
Wàlẹ́ kò tí ì bímọ.
Bímọ sẹ́ẹ̀.
Kò ì bímọ sẹ́ ẹ tó yìí jẹ́ tó yìí ṣe bẹ́ẹ̀ dé ń jẹ ọjọ́ wo, kò ì bímọ. Kò ì bímọ.
Olórí burúkú làwọn èèyàn o.
Social media, at least wọn ṣàfihàn bàjẹ́ ẹ̀hẹ́n sí oyin ò tiẹ̀ ṣe é gé kàfìyẹ́ lẹ̀jàre.
Ah, mi ní máa believe nǹkan tí máa rí.
Ah, kò tí ì bímọ, ah, láíláí. Tẹ́ bá ti rí ẹ pè mí, ẹbí mi, èmi ní kẹ́ máa bí, èmi lè ké màá máa gist yín.
Ẹ̀yin mọ etí ajẹrẹ létí yín, ẹ gbọ́ gbogbo ẹ̀.
A máa sọ fún yín. So Adéọlá ṣẹyìn sọ̀rọ̀ lọ́wọ́, ó dàbí cage mom, cage mom, kage mom, bàbá bàbá anini, ṣé bàbá nínú oúnjẹ ni cage man? Ẹ káàárọ̀ mà o.
Yes, ma.
Yes, ma.
Contribution tí èmi kàn fẹ́, mo fẹ́ input ni mo máa ń fi pé
A gbọ́ yín dáadáa, mummy, a gbọ́ yín dáadáa mọ́, bẹ́ẹ̀ ni mà.
Báyìí nǹkan ṣe ẹ ṣe ń
Ó clear, ó clear bàbá. Yes ma, thank you.
Ó clear báyìí, okay. Mo ní wípé mo máa ń fi pé àwọn illiterate nìkan ni wọ́n máa ń gba property kúrò lọ́wọ́ obìnrin, just like then tí Portable tó lọ gba property kúrò lọ́wọ́ lady tó fẹ́ ìyàwó Queen Dami. So wọ́n á fi pé illiterate nìkan ló sọ, mo rò pé learned person, educated person too can also do this. Ẹ tí ìwọ̀n náà lábẹ́.
Ó yé mi pé ẹ ti rò pé irú ọmọ mi yẹn, kí ló ń jẹ́ ná, Sàṣù nìkan ló lè ṣe irú ẹ̀.
It exists as well. A lawyer for that matter can also do that. You've given a person a property.
Àtúgbọ́ yín mọ́ mi, àgbọ́ yín mọ̀.
Ó jẹ́ ìgbọ́n wọn.
Ó dàbí gbàtẹ́ pé bí àbí tán wà ní. So one will have thought, nǹkan tó ń sọ ni pé one will have thought pé illiterate nìkan ló ń ṣe irú ẹ̀. One wouldn't have expected this from somebody like Femi. Yeah.
Ṣé rí, ẹ jẹ́ kí èmi tripping òkè, wọ́n ti padà dé.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Yes ma, à ń gbọ́ yín ma. À ń gbọ́ yín ma.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín ma.
Okay. So nǹkan tí mo ń try láti sọ ni pé I thought it's only illiterate man that can do that. So mi mọ̀ pé learned person and educated person, a lawyer for that matter, can as well withdraw his properties from a wife who is even legally married. So it's actually is an eyesore. Me expected. That's number one. Then also another thing tẹ́mi tún fẹ́ contribute ni is a lesson to everyone. Normally, even ko, I don't know, maybe I should say because love is blind. Kò sí bí obìnrin yìí ṣe lè sọ wípé you love the man, the man loves you, wọ́n wá fẹ́ ra property fún yín. Even it could be that shop yẹn tí wọ́n gbà fún ọ gan, it could be is only the shop náà gbà ó tẹ́ pé woman yìí ló kó product síbi abẹ́ ẹ̀ understand?
Òun ni.
Òun ló multiply. It could be that she's the one multiplying. Pé ilẹ̀ yẹn nìkan yẹn mọ̀ pé wọ́n máa ń sọ pé ẹni tó bá ralẹ̀, òun ló nílé.
Ẹni tó nílé ló ní.
Even tẹ́ bá padà, ẹlòmíì máa ralẹ̀, ẹlòmíì ló máa build ẹ̀. Ẹni tó nílẹ̀ yẹn ló nílé o. So it could be pé wọ́n override wọn ni, pé it's just the land, shop yẹn nìkan náà rent.
Àló ṣe ó tiẹ̀ ṣe ó ṣe renovate shop yẹn, ₦22 million ló ná.
So definitely it could be her money. But just because he bought the place for her, tó ti ẹ̀yìn sìn ló fi di pé I own the place. So ó yẹ kí èèyàn máa fi àyè ìjà sílẹ̀.
Àǹtí mi Àṣàbí Ẹ̀gùnkè.
Kí èèyàn máa fi àyè ìjà sílẹ̀, not knowing pé she's not even the only wife. Kì í ṣe àwọn nìkan ló tún bímọ fẹ́ nìyí. Ṣé you understand? So in that case náà ló yẹ kó ti kind of kọ́ sharp pé no, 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 you want to get me this property, because a máa ń gbọ́ in the street náà tó ń ṣẹlẹ̀ pé àwọn chief, bójú àwọn chief náà ni tó ti fẹ́ yàwó rí, tó wá fẹ́ mọ kékeré kan, ọmọ kékeré yẹn máa ń insist pé property tó bá fẹ́ rà fún kó wà lórúkọ ẹ̀. Ẹ understand?
Bẹ́ẹ̀ ni.
Ayébáyé ni gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ náà. So me ever imagine pé this 21st century, obìnrin kan yìí lè tún máa ṣe mistake yìí fún ọkọ tó ti níyàwó tẹ́lẹ̀ o, tó ti lọ́mọ.
I understand. Ah, you're supposed to insist, no, this is my own gift from you. The gift from you, please put my name. If you really love me and you want to give me this property, I would like you to put my name.
The number to call.
Just like the Adetola sister ṣe sọ lẹ́yìn yẹn.
Can you get your pen? If you are ready, let me know.
Bá fẹ́ ra phone for anything, pé it must be in her name. She's very correct. That is my own gift from you. O fẹ́ ra mọ́tò fún mi sí as a birthday gift. O wá ń forúkọ ẹ̀ sí. Orúkọ mi ló máa wà ń bẹ̀ tí máa fi mọ̀ wípé I own it truly. Tó ti yẹ yín bẹ́ẹ̀. So eléyìí náà tí ó ti kọ́ wa lọ́gbọ́n pé no, if any guy wants to get you any property, whether ẹ ti fẹ́ra, whether ẹ ti fẹ́ra, let it be in your name.
Do you want to write it down now? Plus two three four.
Tó bá ti wà yìí lórúkọ ẹ̀, tẹ́ bá padà jà, kò lè gbà
Plus two three four
kò sí bó ṣe fẹ́ gbà.
nine zero one
So that is it. Àbí eléyìí tún máa tún jẹ́ lẹ́sìn fáwọn tí wọ́n máa ń bá ọkùnrin build ilé.
six six two
Tẹjọ máa ṣe ẹlòmíràn jọ máa build ẹ̀, wọn ní jọ fi Mr and Mrs sí o.
eight nine three nine.
Ọkọ yẹn nìkan ló tún máa ní, ló máa fi orúkọ yẹn nìkan sí, and you are supporting. Ẹ tí get it sí o kàn kàn mi sápẹ̀rẹ̀ ni.
100%.
So a lot of things is really happening. That doesn't mean you don't love that person o. Kò mean o. O gbọ́dọ̀ wise lẹ́gbẹ̀ẹ́ kan náà.
Plus two three four nine zero one
Ìyẹn náà pé you are intelligent. You have to use that intelligence. Ọgbọ́n ìwọ náà máa lò like ète ìwọ náà máa lò.
six six two
Yeah, no, don't worry.
eight nine three nine.
Let's just, you can put my name as well since I'm going to support. Oh, ní ṣe bí pé torí ọjọ́ iwájú a máa jà, òun ò ní sọ bẹ́ẹ̀. Òun náà máa lo ète ni. Àwọn ète yẹn ló máa lò náà. Àǹtí tí wọ́n ti soft jù. Wọ́n ṣe wọ́n bu ọmọ sí rárá. So nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn. So a lè continue láti blame wọn.
Ẹ ṣé gan.
So what I will just
It's not even time to blame her.
Pieces.
The deed has been done.
She should move on.
Yeah.
So she should just move on. She shouldn't commit suicide for what? That means wọ́n fẹ́ kán win totally ni pé káwọn ọkùnrin yẹn win. No, you're proving to him. Wọ́n máa tún máa carry shoulder up ní pé you see now, ó fẹ́ commit suicide because kò sórí yẹn mọ́.
Fẹ́ para ẹ̀.
No.
Pẹ́ kó tó kú dànù.
She should pick up her pieces again. Pé okay, well, it has happened, it has happened. So I will continue to live my life. So tó bá tún wá rí wọn pé wọ́n wà stronger yẹn, wọ́n tún wọ́n pé eh, pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún. You understand? So because he actually wants to let her down. Gbogbo nǹkan tí mo tún ṣe fún kò tiẹ̀ just that bí Two Face ṣe ṣe fún ìyàwó ẹ̀.
Eh, eh.
Fún Annie.
Rani, she's Uh-uh.
Now, is she not happy? She understand? So she pick up her pieces. So when you move, you become stronger. A tún máa wò pé eh. So that means pẹ̀lú àdúrà nǹkan tí mo ṣe
Ojulari, she didn't get him from another woman, ma. No. She was already divorced when she met him. I understand your point. She agrees totally.
He has kids.
She agrees totally wípé yes, ara òun gbóná jù. But ṣe mọ̀, òun náà ó ti ṣe tọ́kójú ẹ̀ tó dáa. But she didn't get him from any other woman. No. He was divorced before they got married.
Okay. He was divorced before, but he has kids.
Before they met. Of course, he
Nǹkan tí mo sọ náà So as far as he has kids, his kids has access to his properties, isn't it?
he left a marriage. Of course.
So woman yìí wọ́n show.
No, it's not you. It's not you. Somebody was asking me a question down there. Go on. Yeah, it's WhatsApp.
Ibi tí point èmi sọ ni pé whether he's divorced or he's not divorced, as far as he has kids, his children must have access to his properties.
Plus two three four nine zero one 662 8939.
Bó ṣe máa ń ṣe ní tó tún jẹ́ Muslim, ṣe understand?
Bẹ́ẹ̀ ni mà.
So ẹni yẹn bá kú, ọmọ yẹn ní access to properties yẹn.
Of course.
So but èyí tó bá ti rà lórúkọ ìyàwó yẹn, ọmọ yẹn ò lè share. Ẹ understand? Tó bá yẹ pé property tó gbà yín sí orúkọ obìnrin yìí ló wà bẹ́ẹ̀, he will not have that opportunity to withdraw it.
Yes, ma'am.
So it is the one he has that carry his name lọ́wọ́ mọ́ máa share. They can't share the wife's own. So woman yìí, wọ́n ṣe mistake kan so.
Ojulari, honestly, ma, maybe I should explain this to you what happened. Cage mom, ẹ ṣé gan ma, thank you so much. I appreciate you. Like we are learning sincerely. You have said it, and so many people have said it here. So many of us women, we make that mistake. Yes, we are doing well. Me and my husband, we are very good. We are cool. I trust him 100%. And he will do something. You say, okay, it's a family thing, and he will do it in his own name. At the end of the day, you might not physically put your money there, but indirectly, it will affect you in the home. Maybe bóyá gbogbo owó tó yẹ kó máa fún ẹ ní £500 every month, ó fún ẹ ní £200 because you are building a house together or anything.
At the end of the day, anything happens, the man takes all. It's a mistake most women make, and truly, one will have thought pé maybe because she's legally married to him, ó ti gbàgbé pé lọ́ọ̀yà lòun deal pẹ̀lú. Number one, you're legally married to him, but he has other children tẹ́lẹ̀tẹ́lẹ̀, and he wants to buy. This is a place that you have been operating for a long time. Ibẹ̀ ni gbogbo èèyàn mọ̀ ẹ́ mọ́. When he married you, when he met you, he met you in that business, and then they wanted to sell that property. He bought that property for you, but he bought it in his own name. You didn't see anything wrong in it. You thought, "Oh, it's my husband, it doesn't matter." At the end of the day, ó tún ṣẹ̀ṣẹ̀ tún kìíní yẹn ṣe ni. So for every one of us that we are here now, à ń lẹ̀ náà ni tí ẹ ti bá tèèyàn bá dẹ̀ bá yàn, kò ṣe, kò sí nǹkan tẹ̀lé ṣe. And for Mummy Ojúlarí, I know you are saying she met him with another woman before, or he was married and then ara ẹ ti gbóná jù. Ẹ wo mummy, I am quite over 50, 55 soon. Mo mọ̀ pé gbà tèmi náà jẹ́ age girl yẹ, bẹ́ẹ̀mi náà ṣe máa ń gbóná ra nìyẹn. And ẹ̀yin náà, mo ṣọ́ọ̀kì bẹ́ẹ̀ ṣe máa gbóná ra ńgbà tí yín náà nìyẹn. Gbogbo wa la máa ń ní ẹlòmí àfẹ́ tó yẹ pé naturally bó ṣe máa ń wò ní bó ẹni tó bá jẹ́ pé naturally ó máa ń gbóra. Ẹjọ́ ìsọ̀rọ̀ tán okùn ní Latif ẹjọ́ máa ẹni tó yẹ pé naturally ó máa ń gbóná ra, àti pé ṣẹ́rí marriage tó yọ bá ṣẹ̀ṣẹ̀ meet, tẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́ra yín, ṣe mọ̀, ẹ mọ bọ́kùnrin ṣe máa ń tó sobìnrin, oríṣiríṣi promises and all that. Tí bẹ́ẹ̀ ṣe lè ṣe é, ọmọdé yìí máa wà lára èèyàn, wàá yìí wà ọmọdé, wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà, wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àwọn bàbá ọkọ mi, wọ́n máa ń wò mí lórí kinní ìkọ́ láti pe ọkọ mi pé, "Ah, ọmọ yìí ti change gan o, òun ló ń sọ̀rọ̀ bí ọmọ gidi yìí," because èmi náà gbóná ra tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bó ṣé mo lè ṣerú ẹ̀ mọ́? Kò possible. Ìsín fóònù ẹ kò bá fẹ́ lánà, máa gbójú ni torí ò lè wá pa mí. Ìwọ ni bàbá arúgbó, ìwọ náà máa lọ máa lọ́ba máa bẹ́ẹ̀ fà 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 kó tó dìde, kò sí tó kàn mí, tiẹ̀ bá ẹ nìyẹn, because a ti dàgbà, a ti outgrow ẹ. Ẹ ti understand? Kó ṣe pé mi ò ti ṣerú ẹ̀ rí, kó pé mi ò tí ìjà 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 burúkú tó pé ẹlòmíì máa wò pé kí ló dé. So nǹkan tó ṣe kò wà extraordinary. Most obìnrin máa ń ṣe é nígbà tó kéré, bó tó bá ti dàgbà, wọ́n máa ju ìwà yẹn lẹ̀ naturally, ó máa lọ, wàá gbójú ìmí báyìí, wàá mọ̀ báyìí, wàá kọ̀ wọ́n pé wọ́n kó sí lọ́dọ̀ ṣé mi gan, èmi gan ṣé máa ṣe máa fọwọ́ wọ́ kóòṣì kan wọ́n má lọ́dọ̀ bò kò fi mí lọ́rùn lẹ̀. Ẹ understand? It is not easy. And for somebody like Fẹ́mi, ẹ wo bó ṣe rí na, fine boy ni. And then ẹni tó yẹ pé ó ti gbọ́ pé wọ́n ti fẹ́ra wọn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi gbogbo kinní yẹn tó lẹ́ pé this is somebody tó lẹ́ pé gẹ́ yìí ó ti wá mú bí ẹ̀gbọ́n, allegedly o, ẹ̀ńtọ́ náà rí pẹ̀lú ẹ̀ o, ó ti mú bí ẹ̀gbọ́n, ó ti ń pọ́nlé wípé yes, ọkọ mi ti fún ẹ rí o, but ẹ sí together mọ́, ẹ sí together mọ́, you are just friends and she's like a big sister to me. Ẹ ti understand? Allegedly, wọ́n ní lady yẹn gan, wọ́n ní àwọn tó máa fi ń serve òun yàtọ̀ sí ti gbogbo àwọn tó kù. Mi ò mọ ìdárúkọ èèyàn o, mi ò dárúkọ èèyàn o. So irú ẹni yẹn, she was in the location that very morning. Ìyẹn ìyàwó kó ti gbóúnjẹ lọ fún wọn láàárọ̀, òun ló cater fún wọn. Wọn ló ti kúrò ńbẹ̀, ó ti lọ. You understand? Ó ti lọ, ó ti kúrò ńbẹ̀. Àwọn tó wá wà níbẹ̀, ṣe understand? Àwọn tó wá wà ní location, àwọn ọmọ yẹn náà pé àǹtí, ẹni tá à ń wí tún ti wà ń bí o. Àwọn àtọ̀gá wà nínú yàrá tó ti fẹ́ẹ̀ dóra pa, wọ́n ti dóra wọn, dóra wọn, dóra wọn. Ẹ mọ bó ṣe máa rí betrayal of highest order. For the man himself, he has betrayed you. For the lady, she has betrayed you. Mo rò pé ìfẹ́ra yín mọ́ ni, mo rò pé ti di ọ̀rẹ́ ẹ̀gbọ́n àtàbúrò, mo rò pé màá máa kúnlẹ̀, màá máa kúnlẹ̀, àǹtí mi, ẹ pẹ̀lẹ́ mà, àǹtí mi, ẹ jẹun mà. So ó ti òun ti kúrò níbẹ̀, ó ti lọ, wọ́n tó wá pè é. She got there being who she is. She shouldn't have destroyed anything. I understand totally. Mo ń sọ fún yín pé àwa tá ń sọ̀rọ̀ yìí, àwa míì gan à ń ṣe worse things.
Ta kéré. Do you understand? Àwa ta kéré gan, a ṣe worse things. Unfortunately for her, all she wanted was to have a closure to who was in that room, but ọkọ ò fẹ́ kó rí ẹni yẹn because ó mọ̀ pé, ah, wàhálà máa ṣẹlẹ̀. Ọkọ wa dì í mú, kò jẹ́ kó sí pé o ò lè rí ẹni iṣẹ́, o ò ní rí n tó mú fìbínú fi fọ́ tẹlifíṣàn yẹn. Àwọn màmá ọkọ dẹ̀ wà ń sàlẹ̀, ló bá gbọ́ pé ẹ́ ó wùwà tó yà àti bàbá ọkọ wọ́n wà ní location yẹn. That was what actually happened. And like I said, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí tó bá yìí kéré. Ìwọ ọmọdé, ẹjọ́ Beautiful Arẹwà, ẹ̀yìn mi ò tẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ tán. Ẹjọ́ mà, ẹjọ́ mà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ máa lọ ní torí mo fẹ́ lọ sùn padà.
Ẹ kò yẹ kí n sáré sọ̀rọ̀ tán. Ẹ gbọ́. Ó ti yé yín, kò sí ìwọ ọmọdé máa wà lára ọmọdé. So naturally, ọmọ yẹn, ìwà tó wà, ìwà tara burúkú, owú gbóná tó wà lára ẹ̀, òun ló exhibit. But ẹ wo gbogbo ẹ̀ tí wàá ṣẹlẹ̀ tán, ó wá bẹ̀bẹ̀ títí títí, wọn ò lè gbẹ́bẹ̀ mọ́ because ọ̀rọ̀ tó ti rí lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó lóun máa pọkọ, òun máa pàyọ ọkọ, òun máa pa bàbá ọkọ, nítorí òun bá gbọ́ pé ó níyàwó làwọn wá mú dání. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà. Ó yá, ẹ sọ̀rọ̀, Beautiful Arẹwà. Ó yá, ẹ ò mute kẹ́ sọ̀rọ̀ mà. Beautiful Arẹwà, ẹ lè sọ̀rọ̀ ń sìn. Ó dà pé mo ti mute yín kẹ́.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Àkójọ.
Yes ma.
Ẹ dẹ̀ kú ètò.
Yes ma.
Ètò ọmọ àtò.
Àmín Jésù.
Ẹ jẹ́ káwa náà bá yín ganu sí.
Ẹ bá a ganu sí ẹ di ganicious.
In fact, èmi ò gbọ́ ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ yìí láti ilẹ̀ bọ̀ tí mo gbọ́ àwọn nǹkan tẹ́ ẹ̀ sọ ni mo ṣe wá dúró pé kémi náà gòkè kí n bá yín dá sí. Ṣé rí Ìlọrin, àwọn Ìlọrin àti Kwara, nǹkan kan náà ni wọ́n. Wọ́n burú lẹ́dà. Àwọn ọkùnrin wọn, wọ́n burú lẹ́dà. Àwọn obìnrin wọn náà burú. Nípa tó níyàwó dé pẹ̀lú Kwara, Ìlọrin. Mo bẹ̀ gbogbo àwọn obìnrin tó wà níbí báyìí àtàwọn tó ń gbọ́ mi. Ẹ má ever pé ẹ fẹ́ máa da nǹkan papọ̀ pẹ̀lú Ìlọrin. Ìlọrin burú nù kéèyàn da nǹkan papọ̀ pẹ̀lú wọn o. Ẹ ṣe ò bá jẹ́yàwó wọn, kò jọ́rẹ̀ẹ́ wọn, kò da nǹkan pọ̀ nípa owó, nípa business. Wọ́n máa dà yàn ní at the end of the day. Wọ́n dẹ̀
Àwọn onítìjú pọ̀ fún wọn, àwọn onítìjú mi.
Wọ́n máa yọgi lẹ́sẹ̀ èèyàn ni. Àwọn tó máa ń push ṣọ́ọ̀kì síyàn lẹ́sẹ̀ tó dẹ̀ máa yọ lójijì ni.
Kábíyèsí o.
Òun ni èèyàn tí ẹ̀dá tán jẹ́. Wọn ò kọ̀ pé à eléyìí ó bímọ fún mi o, àbí eléyìí ẹ̀mí mi ni o náà. Advice tí mo tún fẹ́ fáwọn obìnrin ni pé ní ayé ìsìn, ayé ti lajú.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ́mọ àmọ́ kò fẹ́.
Ayé ti lajú ju pé kẹ́ máa ní "À, ọkọ mi, ọkọ mi o", ẹ wá ń da nǹkan papọ̀ pẹ̀lú wọn. Ẹ wá ń da nǹkan papọ̀ pẹ̀lú wọn, ẹ wá ń ẹjọ́ ń dáwó, ẹjọ́ ń kọ́lé, ẹjọ́ ń dáwó, ẹjọ́ ń ra mọ́tò. Ẹ má máa ṣerú ẹ̀ mọ́. Ẹ má máa ṣerú ẹ̀ mọ́. Àwa ti ṣerú ẹ̀, ẹ̀tẹ́ la bu àbọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀tẹ́ ni. Kò sí nǹkan tó ń jẹ́ pé mo nífẹ̀ẹ́ ọkọ. Ó tọ́, ẹ máa nífẹ̀ẹ́ ọkọ yín, but ẹ ṣe owó yín lọ́tọ̀ọ̀tọ̀, kó kálukú mọ iye èrè tó jẹ. Ẹ ṣòwò yín lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo wa tí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ wù yìí, obìnrin jọ ni gbogbo wa, kò sẹ́ni tó lè wúrú ẹ̀. Téèyàn bá sọ pé òun nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tó dẹ̀ rí pé òun wà faithful fún ọkọ náà, òun ò ní nǹkan ìbànújẹ́, òun ò ní nǹkan tí ò dá sọ́kọ yìí lọ́kàn, òun ò dẹ̀ ní ojú mi níbòmí, clear mind ẹ̀ pé kò ní kankan ní kọ̀kọ̀ sí ọkọ yẹn, àfi ọkọ mi, ọkọ mi ni. Tí obìnrin yẹn tó bá gbọ́rúkọ báyẹn pé ó ṣẹlẹ̀ ní sí ọkọ ẹ̀, ọkọ òun ṣe kọ báyìí, ah, ara gbígbóná, gẹ́gẹ́ bá àǹtí Àjọkẹ́ ṣe sọ, ara gbígbóná ọmọdé, ó máa jẹ́ kó ṣìwàwù.
God bless you.
Ó máa jẹ́ kó ṣìwàwù. Éèjì ló máa ń gba àwọn nǹkan yìí lọ́wọ́ èèyàn díẹ̀díẹ̀ tí wọ́n bá ṣe ń dàgbà.
Age máa ń gbà lọ́wọ́ èèyàn pé à, ó jẹ́ máa ń lẹ́mọ̀jú kú, má jẹ́ ń para mi lọ́jọ́ àìpẹ́. And then àwọn òbí Fẹ́mi Adébáyọ̀ tó wá wò pé nǹkan yìí kò lè parí, àsọtẹ́lẹ̀ tí wọ́n ti gbọ́, tíyàwó ti sọ pé ẹ o, òun máa pa alágbájá, òun máa pa tàbí ṣé rí gbéyàwó tó bá ti mú ikú dání, ẹ jẹ́ kó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. It's not die or do. Òye, it's not die or do. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ní kó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ sí, ẹ̀tọ́ ẹ̀, ẹ̀tọ́ tó yẹ kí ọkọ ẹ̀ kó fún òun ló yẹ kó fún, kó má jẹ ogún ìyàwó ẹ̀ mọ́ tiẹ̀. Òun ni ọkàn ìyàwó fi balẹ̀ ibi tó bá wà, òun lọkọ ọkọ náà fi balẹ̀. But àwọn Ìlọrin, wọ́n gbé ṣùmí o. Wọ́n gbé ṣùmí, wọ́n rọ́gẹ́tì gan.
Àmì rò pé wọ́n gba mùsùlùmí, wọ́n gba Kùránì gbọ́, wọ́n máa ń ka, wọ́n gbẹ̀sìn gan ni.
Ṣe rí, wọ́n gba Kùránì gbọ́ lóòótọ́, but òdì Kùránì náà máa ń kà fáwọn aráàta. Kò yé yín? Àwọn gangan tẹ́ ní wọ́n gba Kùránì, wọn tẹ̀lé ọ̀rọ̀ nu Kùránì. Wọn tẹ̀lé, wọ́n tẹ̀lé fẹ́nu wọn, agídí inú wọn, òun náà fẹ́ náà máa ń tẹ̀lé. Mo ti wà nírú situation tá à ń sọ̀rọ̀ ẹ̀yìn, mo ti wà mẹ́rin. Ẹni tí mo bímọ mẹ́rin fún ẹ, ìjà ṣẹlẹ̀ bí ìjà, gbogbo nǹkan tó gbé fún mi tó ní àṣeyàwó, ó gbà lọ́wọ́ mi ni.
Kábíyèsí o.
Ó gbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ lórí tèmi náà ti wá sọ̀kalẹ̀, lọ́pọlọ mi ti wá pé wàá ẹ́ tèmi dẹ̀ finú kan tí mo fi wà nínú ìgbéyàwó yìí láti bí more than 15 years.
Kábíyèsí Ọlọ́run.
Tí mo wà bẹ́ẹ̀, tí mi ò wò pé ọkọ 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 tó dẹ̀ tún ní obìnrin mi náà. Ìgbà tó di pé obìnrin di mẹ́ta ni mo pé jẹ́ yàrá mi brain. Yàrá mi brain o, pé ọkọ ọkọ tí mò ń pariwo délé kẹta tó tún ti mú yìí o. So ẹ jẹ́ káwọn obìnrin ká máa open brain wa kalẹ̀ ní gbogbo ìgbà nípa onígbéyàwó dé, because ẹni tẹ́ gbọ́kànlé pé ọkọ mi kò lè ṣe báyìí, kò lè ṣe báyìí, tó bá ṣe bìrì lẹ́ǹkan náà báyìí, ẹ máa wò pé àbí àlá ni.
Shock Burúkú.
Àbálá ni. Nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí nǹkan táǹtí Àjọkẹ́ sọ, tí mo wà lẹ́kọ̀ọ́ tí à ń gbélé mi rent ẹ́, tá à ń ṣiṣẹ́, mi ò lóyún ọjà nínú gbá, mi ò nájà nínú gbá, mo fẹ́ rajà, mi ò rówó rajà. Gbogbo owó tó yẹ kí n máa fi ṣe business mi, màá máa fi sóúnjẹ, màá fi máa tọ́jú àwọn ọmọ ẹ́.
Torí òun kọ́lé lọ́wọ́.
Ọmọ méjì mo ní lọ́wọ́ lọ́dún náà. A máa sọ fún mi pé àwọn ń ṣe ilé lọ́wọ́ o, kò sówó o, ẹ máa manage ni o. Mo ń bá manage, mo ń ṣe gbogbo ẹ̀. But to be alihamdulilayi, kéèyàn dúpẹ́ fọlọ́run. Ọlọ́run tó wá gbé wa débi tá a wà yìí nípasẹ̀ tiẹ̀ náà ni. But kí ni wọ́n fẹ́ fàyọ ni pé ilé tó wá kọ́ náà lọ́dún náà, ó ń kọ́ lọ́wọ́, ó ti fẹ́ parí ẹ̀ tán. Flat tiẹ̀ nìyí o, flat ti ìyàwó kejì ni o. Ẹ́ tí bá sọ fún yín pé ìgbà tí mo dé ìlú òyìnbó tí màá ní mo fẹ́ padà sékòó after 10 years, before kó tó tó 10 years, fẹ́ lẹ́ẹ̀kẹta.
Ìyàwó mi ti gba flat.
Ló bá sọ pé ilé yẹn ò, mi ò lè dé síbẹ̀ o.
Eh?
Yeah, mi ò lè dé síbẹ̀. Flat tèmi kọ́, ó ti gbé rent. Kí n tiẹ̀ tó sọ pé mo wá ní rárá àti rárá.
Kábíyèsí Ọlọ́run.
Owó ẹ̀dá jẹ́ máa gba nǹkan mi. Ẹ́ ìgbà mo dé ìlú òyìnbó, mo tún support. Mo support, mo ra block lórí owó àwọn ọmọ mi gbogbo ẹ̀. Ẹ́ mi ì rínú ilé yẹn wọ̀ títí dé ní bá a ṣe ń sọ.
Kábíyèsí Ọlọ́run o.
Ibòmíì tó fún mi náà lẹ́lẹ́kejì, òun ni mo tún ló gbà lọ́wọ́ mi. Gba tí fífẹ́ tí ò tún bọ̀ sí mọ́, tí mo ti rò pé mo ti endure endure, mi lè continue mọ́. Kó kálukú máa lọ lọ ẹ̀. Wàhálà yìí pọ̀. So ẹ̀yin èèyàn, ẹ má bá àwọn Ìlọrin dòwò pọ̀. Wọ́n jẹ́ iná bá dòwò pọ̀.
Gbogbo ọkùnrin generally ni, àǹtí, ẹ má nílò orin nìkan, gbogbo ọkùnrin generally.
Gbogbo ọkùnrin.
Kólú ẹ mọ. Ẹ káàbọ̀ máa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán máa, ẹ má bínú, Tọ́lá káṣẹ ìjọ máa, ẹ jẹ́ kọ́kọ́ conclude.
Ìlọrin pọ̀, tìlọrin pọ̀.
Ah, Ìlọrin ní kọ́kọ́.
Wọ́n dẹ̀ dájú, wọ́n dájú. Ibi kéèyàn ní ẹ ti fúnyàn ní nǹkan, ìyá tó bímọ fún ẹ, tó bí ọmọ fún ẹ, Kò dẹ̀ mú, kò dẹ̀ dájú bẹ́ẹ̀, kò dẹ̀ ní ó fẹ́ gba gbogbo nǹkan tẹ́jọ́ tẹ́tíjọ́ ṣe, kò dẹ̀ gbá lọ́wọ́ ẹ̀. Ká ní Nàìjíríà lọ̀tá mi wà ní, ṣé mo ìyọ̀ níjọ̀tá mi?
Ìyá ti ya wèrè, bẹ́ẹ̀ ni.
Àtàwọn ọmọ náà ẹ báwo bá mo ṣe máa tọ́jú wọn tó torí náà.
Ẹ ṣé gan ma.
Ọba tẹ́mi fẹ́ fi contribute pẹ̀lú yín.
Ẹ ṣé gan ma, God bless you. Ẹ jèrè àwọn ọmọ náà lórúkọ Jésù. Ọlọ́run àṣetìyín náà fún yín. Ẹ ṣé.
Ẹ jọ máa tí Àjọkẹ́, ẹ jẹ́ sáré add kankan kí ẹnìyẹn tó sọ̀rọ̀.
Yes, sir. Kí Tọ́lá fi tó sọ̀rọ̀.
Jerry, yeah, mo tún fẹ́ add kankan. Tí anybody bá wà níbà, tó bá jẹ́ obìnrin náà ni àbí ọkùnrin tí ó ń sọ wípé ọkọ òun, òun rí pẹ̀lú ex ẹ̀, bóun jọ fẹ́ra wọn mọ́, bóun rí, àbí ọkùnrin tó ń rí ìyàwó ẹ̀ pẹ̀lú ex ẹ̀, ẹ jọ̀ọ́, kò sájá tí kò sí eré tí ajá ń bẹ́kùn ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá ṣì tó sọ pé àdó àti ẹ̀fẹ́ra wa mọ́, mo kàn ń rí tó ń pè jọ, nǹkan tó ń lọ ní again ni o. Má lọ, má lọ, má lọ, má lọ lose jù o.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí ń lọ again ni.
Bẹ́ẹ̀ ni.
Even kó jẹ́ ni ẹ ti lọ for the past 15 years.
Kò sí tó ń jẹ́ ex.
Wá pè tó ń pè, tó dẹ̀ sọ pé ex ẹ̀ pé we don't have any, we are not marrying again, yes, she has gone for a long time, ó ní issue pẹ̀lú ọkọ ẹ̀ ló ń discuss pẹ̀lú. Irọ́ ni o, nǹkan tí ń lọ padà ní. Má lọ, má lọ lose gas rárá o. Kò sájà tí kò séré tí ajá ń bẹ́
bẹ́kùn ṣe.
Nǹkan yẹn náà ṣẹlẹ̀ sí mi náà.
Ẹ má lọ lose gas rárá, ẹ má lọ jẹ́ kọ́kàn yín balẹ̀.
Wọ́n gbára wọn padà ni. Wọ́n gbára wọn padà ni.
So nǹkan tí mi tún fẹ́ contribute
Ẹ ṣé gan ma. A ti sọ tẹ̀kan náà, ẹ ṣáà rí tí mo sọ lẹ́ẹ̀kan náà. Ọkọ àtìyàwó wọ́n ti fira wọn sílẹ̀, ó ti fẹ́ lòmíì, ó dẹ̀ tún ọkọ tó ti fi sílẹ̀ tẹ́lẹ̀, ó dẹ̀ wá ń do mọ́lé ọkọ ẹ̀. Ọkọ ṣe inú ilé ọkọ ẹ̀, ó wá ń do, wọ́n tún fẹ́ra wọn. So anything can happen when it comes to that. Tọ́lá Fish, ẹ Tọ́lá Fash, Tọ́lá Cash.
My name is Tolash. Ẹ káàárọ̀.
Tọ́lá, ok, ẹ káàbọ̀ mà, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Yes ma.
Ṣé rí contribution tèmi ni wípé ilé ayé tí a wà yìí, kóbìnrin mọ nǹkan tó ń ṣe. Àkọ́kọ́, mi ò advise obìnrin kó o bọ́kùnrin dòwò pọ̀ to the extent that pé ẹ fẹ́ jọ kọ́lé papọ̀. It's not for me. Ẹ̀ẹ̀kejì, bí a ṣe ń rí ayé, because this thing has getting too much. Ká máa ní ọkùnrin àtobìnrin jọjà, ó ń gba property ẹ̀. Anyway, kò tí ì ṣẹlẹ̀ sí mi rí o. Ọkùnrin yẹn ó yà kúrò láyé mi. Máa pa ni.
Ṣe rí nǹkan tẹ́ sọ yìí, òun náà máa mú dání nílé ye àwọn bàbá Fẹ́mi Adébáyọ̀, máa pa ni náà mú dání o.
Yes, I'm telling the facts. I'm not joking. Ẹ̀yin tó máa ń gbé sí rédíò lẹ́gbẹ̀ẹ́. Kàkà kẹ́kọ̀ọ́ máa jẹ́ ṣẹ̀ṣẹ̀ á fi ṣàwàdànù ni. Because bàbá wọn mi nígbà tí mo ń fẹ́ tó ń kọ́ lé ńgbà yẹn, ebi máa máa pa mí, á ní máa mú mi mọ́ra. Bí àwọn máa ń pè mí mọ́ nínú ìdílé àwọn ni, káwọn lè bá gbé nǹkan rere ṣe. Ó kìkẹ́ wá wò pé kí wọ́n pa gbogbo ìdààmú yẹn mọ́ra. Kó wá yá, kó wá ní ó yá, máa bá tiẹ̀ lọ. Gbogbo nǹkan mi mo fẹ́ gbà. Wàhálà yóò yà kúrò láyé ni o. Yìí sì lọ ṣe wọ́n ẹ̀. I'm telling you the facts. Ẹni tó kú ní tiẹ̀ ti gbé. Ìjọba tuntun bá wọlé, èèyàn lè ránu gbà. Àìkéde ṣe pé tó pààyàn ló lọ sẹ́wọ̀n tó bá wà lórí right ẹ̀. Ìyànjẹ ni mo hate jù láyé. Ṣé ẹ rí i tí àwọn obìnrin tá a bá ti ń jẹun, tá à ń wọṣọ sára, tá à ń tọ́jú àwọn ọmọ wa, ẹ jẹ́ á máa rántí káwọn náà máa fi change díẹ̀díẹ̀ pamọ́. Ká máa ṣe ibìkan sílẹ̀ pé anything can happen. And don't trust anybody to the extent that pé kó máa wò pé lágbájá ò lè ṣe mí ní can dey play. Anybody can change at any time. Ìbéèyàn ni. Kò sẹ́ni tí ò lè yíwà padà. Ok, nígbà tí ìwà tóbìnrin jọ ń bọ̀, àkọ́kọ́, ó waste time ẹ̀, ó waste energy ẹ̀ lórí. Gbogbo nǹkan tó ní ó waste ẹ̀. Ẹ wá torí pé ẹjọ́ jà lásán, àbí nǹkan pé ó ṣẹlẹ̀, ó ní kó máa lọ, ó sọ sí kolobo ayé. Definitely ló pé gbígbà tó fi mọ̀ ẹ́ yẹn kò mọ̀ ẹ́ ni, ó máa rẹ́ni tó ẹgbẹ́ abẹ́tẹ̀ tá a tún gbé gẹ́gẹ́gẹ́ ju ẹ lọ. Ó possible kó má lose ìgbẹ́. Àkọ́kọ́, bímọ fún ẹ. Ẹ̀kejì, ṣé ẹ rí nǹkan kan wà tí ò yé wa? Obìnrin tó bá wọ ní ọkọ tó bá sì standard dáadáa, àkọ́kọ́, ó jẹ́ pé ọkọ yẹn ní owó lọ́wọ́ gan. Ẹ̀kejì, á jẹ́ pé bóyá obìnrin yẹn ó wà hard working. Tí obìnrin ò bá wà hard working, Tí ọkùnrin náà ò rí ní tí wọ́n bá lọ marry, kò sí obìnrin yẹn máa dáhùn o. Tí máa gbé picture ìgbà tí mo máa rí òye bàbá ọmọ mi, tí máa gbé fídíò yẹn jáde, mo fi hàn yàn kan ní ẹ̀mí yìí, omi lè jábọ́ lójú mi. I was turned to skeleton. Mo di skeleton. I'm telling you the fact. Okay, kí wọ́n wá pass gbogbo pains yẹn. Ẹnìyẹn wá dìde lọ́sàn-án kòrò kan. Kó wá ní ó yá, máa bá tiẹ̀ lọ. Èmi mo nílé mi náà, kò sí tó lè ṣe sí i. Fún ìwọ ló nílé mi ò bẹ́ẹ̀ jù. Ṣùgbọ́n kò mọ̀ pé ọ̀nà bá wọn kí sáàrì lọ́rùn. Confirm ni. Bíbí ìgbàlẹ̀ dẹ́mu wà láì sanwó ẹ̀mí ẹ̀. So ilé ayé táwa yìí, obìnrin gangan, àwa gangan la ní láti work on ourselves. Wọ́n lè tún máa sọ kankan, obìnrin. Má jẹ́ pé kífẹ́ bọ́ ẹ̀ lójú tó jẹ́ sẹ́lá pé gbogbo ilẹ̀ pátá lọkùnrin máa mọ̀. Gbogbo nǹkan ni, gbogbo ìgbé ayé ẹ̀ pátá ló máa kó lọ́kùnrin lọ́wọ́. Ṣé ẹ rí i máa tí ọkùnrin bá ti mọ weak point obìnrin, ó ti dẹni ẹ̀tẹ́. Ó ti dẹni tí wọ́n ń gùn mọ́lẹ̀ bó ṣe wù ú. Torí tí mo weak point ẹ̀, he will now use it against you. Ó dàbí obìnrin tó sọ ọkùnrin tó sọ obìnrin tó sọ fọkùnrin pé, "Ah, mi ò ní àmì ò ní bàbá o. Kódà àwọn ẹbí mi sọ mí nù, kò sẹ́bi tí ó gbà mí o." Ṣé o mọ̀ pé ọkùnrin yẹn ti mọ̀ pé bóun bá lù òun, bóun bá lù òun.
100%, àǹtí wo ti yín á da. Ó ti tara ẹ lọ́pọ̀ fún already.
Tóró ti sọ pé kò sẹ́bí, kò sára. Òun nìkan ni wọ́n option tó ní. Òun nìkan tó ń dààmú wa ní life yìí lé nìyí. Tá a bá ti lọ́kùnrin torí pé ti bí wọn fún un, a ti wá kó gbé ìgbé ayé wa lé lọ́wọ́. Ta ló sọ pé ọkùnrin ò lè yí padà? Sẹ́sù. Ta ló sọ pé kò lè change at any time? Tẹ́ ẹ bá ti lówó, tẹ́ ẹ bá ti ra luxury hair, tẹ́ ẹ ra human hair, tẹ́ ẹ ra ìbúrẹ́, ẹ máa ra lẹ̀, ẹ máa build ara yín díẹ̀díẹ̀. Kò sí tí ò lè ṣẹlẹ̀. Èèyàn mi kan wà, mo forúkọ kò láṣì mi fẹ́ dárúkọ ẹ̀ lọ́nà. Ìgbà tọkọ ẹ̀ máa ṣe jẹ tó máa ṣe gbẹgẹdẹ, ó gbé obìnrin wá ka mọ́lé. Ìyẹn wá ara ìwà àgbà yẹn wá bínú lọlé wọn. Ìjọ ìwà jọjọ ọdún ìjọ léyà ìyẹn bínú lọlé wọn kó tó dé. Ìjọ kejì ló dé o, kó tó dé ìjọ kejì, ọkọ tí gbogbo kọ́ kí inú lé. Ó ti pààrọ̀ gbogbo kí inú lé pátápátá. Ló lè jẹ́ pé ilé tájọ bẹ̀rẹ̀ láti ilẹ̀ ni wọ́n jọ fẹ́ra láti ilẹ̀ ni. Ó ti pààrọ̀ gbogbo kí inú lé. Wọ́n máa yọ̀ òrìlé wọn mọ́. Ó wá pe àkọ́bí wọn yẹn pé kó pe yẹ́ o, kó lọ kẹ́rù èkó ònú ilé òun. I'm telling you the truth.
Imagine.
Àbúrò wọn àyè tó wà nílùú Ọlọ́run inú mi sọ pé àwọn obìnrin ó bẹ́ mi náà bí mo ṣe wà yìí o, tí mo bá ń jẹ turkey lọ́wọ́ tí mo wà yìí o, ó bẹ́ mi kí n mu gàrí, kí n jẹ turkey, kí n má ní savings lọ. Because woman yẹn, mo kẹ́ ẹ̀kọ́ ní ara ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ọba tí èsì ìyá jẹ̀dá láyé, Ọlọ́run ní kí woman yẹn ti ra ilẹ̀ kó sì máa build ẹ̀ lọ. Bó ṣe ṣe ìyẹn, ìyẹn wá pé àbúrò ẹ̀ tó wà nílùú òyìnbó pé báyìí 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 báyìí. Àbúrò ẹ̀ ní kò gbọ́dọ̀ padà sínú ilé yẹn, pé òun ò mẹ́ni amount tó bá máa cost òun.
Kó lọ parí ilé ẹ̀.
Kó lọ parí ilé ẹ̀. Within a week, woman yẹn kó lọ fara pa síbì kan náà, ó lè parí gbogbo ilé ẹ̀. Woman yẹn kó lọ sí ilé ẹ̀. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, woman yẹn wà lórí ọgbà ẹrú ń sìn o. Ó ti gba ṣọ́ọ̀bù sí àdúgbò ibi tó kọ́lé sí o. One plot ni ó kọ́, half plot ń bẹ̀rẹ̀, ó fi half plot yòókù sílẹ̀. Ṣé àmọ̀ yìí pé tí ò bá ní rúurú nǹkan yẹn, yóò máa ráre káàkiri?
Níbo ló fẹ́ lọ?
Yóò máa dààmú kiri.
Thank you, Codes. Thank you so much. Please help us to power tap and engage this, please.
Àti ọmọ wa dààmú lórí gbà òun fẹ́ sanwó lé. So àwọn obìnrin, ẹ̀sùn yẹn tẹ́ ẹ rí jáde, ẹ kẹ́kọ̀ọ́. Ẹ if me and my husband kan ló ṣe nǹkan kan fún mi, kí ni white wedding lè ṣe? Dey play. Ọlọ́mọdé ká tẹ́lí tì kà.
Àmín Jésù.
Ṣé ẹni tí ogun bá fẹ́ dìde sí obìnrin, kò síbi tí ò lè gbà wọlé. Tóògùn yẹn bá fẹ́ finish obìnrin pátápátá, á wá gba òde bí ọkọ wọlé. Wọ́n wá dẹni tí ò mọ̀ ṣe mọ́.
Thank you, Desire. Thank you.
Bí wọ́n ṣe máa gbá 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 tí ọmọ wọn rèé. Kódà àwọn èèyàn máa ń wò gbà irú ẹ̀dá wo wà lélẹ́yìí. Wọ́n wá sọ ẹ́ di ẹni tí ò mọ̀ wá ṣe àbẹ́ni tí ò mọ̀ wá wù.
Ẹ jẹ́ ká wà extra careful. Ìwọ tí ṣé ò bá da, ẹ wá ṣẹkú ṣọwọ́ yín. Kò sẹ́ni tí ó rọ̀ mí lórí app tí máa sọ̀rọ̀ kó àtòbọ̀ lọ́la yìí. Àwọn ìgbà wọn díẹ̀ mú mi, you find more than this, you don't need to do this. Màá kọ́ ọ̀rẹ́ rẹ̀, màá kọ́ ọ̀rẹ́ rẹ̀, ẹ wọ́ dìde àpọ̀dà. Ṣé tí wọ́n pass through lè ní pass through ni? Ìwọ fẹ́ mọ sórí ayé mi ni, mi ní jọ mọ̀. Torí mo mọ ìlàkọjá mi.
Ọláwálé, thank you.
Tó o bá ń ṣiṣẹ́ kan tó rí pé iṣẹ́ kan tó ń ṣe yẹn kò pay ẹ, change it sí another thing. Nígbà tí wọ́n wà lórí app yìí, mo ti wà lórí TikTok yìí ti pẹ́, matchmaking mo máa ṣe, kò sẹ́ni tó mọ̀ mí. I've been doing the matchmaking yẹn gan, ó ń fún mi ní problem débi pé ìgbà mi máa connect ẹnu nígbà tó bá ti bàlẹ́ àwọn ọmọ yẹn báyìí, wọ́n láwọn ṣe mọ́, wọ́n ṣe gbá ó ṣàwo. Mo kò wò ó lẹ́jọ́ kan, ẹ jẹ́ yẹn sí nǹkan mi jẹ́rìí, mo kò kíyèsí láti group ni.
Kí la change ẹ̀ sí?
Ló wá di ọjà àgbáyé.
Kí la change ẹ̀ sí?
Má.
Kí la change ẹ̀ sí?
Naughty group.
Naughty group, ẹ máa ń dóra yín.
Bẹ́ẹ̀ ni jókòó sí.
Máa wá join group yín.
Mo kàn change ẹ̀ sí ni, ló bá lọ́jà àgbáyé tó fowó wọbẹ̀. Kí ló wá kàn mí? Kò sí ọ̀rọ̀ tó ní ká kó ti sọ̀tàn. Family mi gan pẹ̀lú jókòó, mo lè máa jókòó ara yín jẹ. Ẹ jẹun nírọ̀rùn. Ẹ jẹ́ jókòó ara yín jẹ́ mi rán yàn ṣẹ́. Kò sí wọ́n rìn nísìn. Okay, because I have determination. Bí mo ṣe change sí naughty group yẹn, does it mean pé mo dókó káàkiri? Does it mean pé mo ṣe ìlànà káàkiri? Èmi mo mọ ìdí tí mo fi change sí. Èmi mo mọ reason o. Torí mo ní determination pé ìlàkọjá táwọn kan là kọjá, èmi náà fẹ́ là kọjá. Ni mo fi change sí. Mo máa ń sọ nígbà tí nǹkan mi ìfẹ́ sọ̀rọ̀ torí pé àwọn tó máa screen record pọ̀, ẹ jẹ́ nǹkan tẹ̀ mi ìfẹ́ sọ.
Okay, ma'am.
Nígbà tí ọ̀rọ̀ kan fẹ́ ṣẹlẹ̀ ní nǹkan tó ṣe fún wọn ìtẹ́nìkan fẹ́ ṣe fún mi. Jígà mo yọ tilẹ̀kùn wẹ̀rẹ̀ tí mo já, kò ní dá fún ẹ. Mo nígbà tí mo lọ wà, mo ní family ẹ̀ wà nígbà tó ń kọ.
Nígbà tí ò sí nǹkan kan.
Ayé àdáná sun rẹ̀ petrol, mo lè ra petrol 200,000 tí ń wẹ̀ tiẹ̀. Ṣé ẹ rí ilé ayé yìí, obìnrin, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọkọ lọ gba ṣọ́ọ̀bù, ṣé ẹ rí kíní ìtì kọ́mọ̀ fáwọn obìnrin? Especially obìnrin mi gan wà tó yẹ pé ọkọ lọ gba ṣọ́ọ̀bù fún ẹ̀ ta. Wọ́n máa sọ fún obìnrin, wọ́n máa sọ fún àwọn obìnrin pé máa ṣẹlẹ̀ o, kò sí ìṣẹ̀lẹ̀ sẹ́mi rí o.
Ṣàánú wa o.
Àwọn obìnrin mímọ̀ máa wà ní ọkọ, àwọn àtọkọ jọjà. Ọkọ fún ẹ ní àpẹẹrẹ díẹ̀díẹ̀ nìyẹn o, tó yẹ kó máa ṣí làkàyè kórè ẹ̀ máa pé ẹ̀ nílò. Ìwà àtọkọ ẹ jọjà, ó wá sí ṣọ́ọ̀bù, ó wá ti ṣọ́ọ̀bù ẹ. Olóògbòdò lọ sí ṣọ́ọ̀bù ọjọ́ kejì torí pọ̀ jọjà. Ó yẹ kí làkàyè ti máa ṣí díẹ̀díẹ̀ pé ah, ìwọ ọmọbìnrin yìí, wá iṣẹ́ mi.
Pé nǹkan tiẹ̀ ní tiẹ̀.
Wá iṣẹ́ mi tó yẹ kó máa ṣe.
Nǹkan tiẹ̀ ní tiẹ̀.
Nǹkan tiẹ̀ ní tiẹ̀. Ọkùnrin tó wà lè jẹ́rú eléyìí wò, ó má lè lé ní kúrò nílé lọ́sàn-án kò rò kan.
Kábíyèsí.
Ṣùgbọ́n àní rò ó torí ìgbádùn tá à ń jẹ, ojú wa ti wá dí onírú nǹkan tó ṣẹlẹ̀ sí woman yìí. Because I know that ó wà exposure, ó lè jẹ́ tó kàwé, ó lè jẹ́ tẹ́yé mọ̀.
Ó ní exposure.
Gbogbo orú nǹkan báyìí tó ṣẹlẹ̀ yìí kò yẹ kó tiẹ̀ hàn síta rárá. Tó bá yẹ kó wọ́n ti níbi tó ti kọ́kọ́ ti fi nǹkan dín nǹkan sílẹ̀ ni. Even tó bá máa hàn síta náà, díẹ̀díẹ̀ ni. Ẹ jẹ́ ká máa jẹ àjẹṣẹ́kù àwọn obìnrin. Ẹ má lè jẹ́ pé ọkọ tá a bá ń fẹ́, èmi ò ní ẹ má fi òótọ́ hàn ọkọ ni o, ṣùgbọ́n ẹ jẹ́ máa ní kọ́lọ́fín mú yàrá díẹ̀ nínú ikùn wa. Torí ẹ jẹ́ torí ẹnìkan, torí ọjọ́ ọ̀la. A lè níbi máa ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀, a sì ní dáadáa máa ṣẹlẹ̀ kó ìdàkejì ẹ ṣẹlẹ̀, ká lè rí ibi forí rọ́, ká lè rí ibi sá sí. Kì í ṣe pé pàtó wọn máa ṣẹlẹ̀ tán láwọn máa ké ṣíò ṣíò kiri. Wọ́n máa ń ṣe kiri kàbẹ́ ṣe wọ̀ mí lágbà tí mo ti délé ayé mi. Wọ́n máa ń sọ pé ọkùnrin máa ra fóònù fóbìnrin. Ní ìgbà rí ọkùnrin máa ra fóònù mi nígbà gbogbo fóònù tí mo máa lò láyé fúnra mo máa lọ fọwọ́ mi rà. Nígbà mo fẹ́ ra iPhone mi fúnra mi, almost 1 million plus, mo lọ sí store fúnra mi, mo lọ fọwọ́ mi rà. Kódà àwọn ọ̀rẹ́ mi sọ pé ṣọkọ lọ́ra kí ni fún ọmọ kan ní arìndìn ní ẹ́ wọ́n tọkùnrin ọba ti rà kó fún ìwọlé dá nǹkan rà ni. Ṣé òbí mi àti òlè jà lẹ́ni nísìn?
Malik, yes.
Kò wá wá góòtù wọlé láti wá gba fóònù mi, mo fẹ́ sí fóònù mi.
We are live.
Nígbà tó forí gbálẹ̀ ìléwẹ̀. Ṣùgbọ́n àwọn obìnrin méjì kò gba iye wọn lé ọkùnrin lọ́wọ́ débi pé tí ọkùnrin ọba ṣe lè fún wọn, wọn ò lè dá nǹkan kan ṣe. Wọ́n ti mọ̀ yìí pé wọ́n ti rò pé priority wọn ni.
Gbá kó rà wọ kó ṣe gbá, kò yẹ kó rí bẹ́ẹ̀.
It must be a man.
Ẹ jẹ́ obìnrin náà máa struggle láti mú ibi tá a máa forí wa sí, ká má bàa máa ṣẹ̀ sí gbogbo ìgbà. Ṣé ẹ tí obìnrin kan bá ti ṣẹ̀ sí, gbogbo obìnrin ló ṣẹ̀ sí. Ó tọ́ mo sọ fún yín lẹ́nìí, ojú ó tọ̀ ọ̀rẹ́ mi, ojú ó tì mí, wọn kọ́ lọ lójú tì. Tóbìnrin ẹ̀kọ́ bá ti ṣẹ̀ sí, gbogbo obìnrin pátápátá ló ṣẹ̀ sí. Tó yẹ máa sọ fún yín, mo ṣe wà mí, mo ń wà yìí, èmi àti ọjọ́ sọ̀rọ̀ rí. Mo mú omi lójú fún un ní àná tí mo rí fídíò yẹn tó ṣe kínní orí mi, bó ti fídíò yẹn kó ṣe ń lọ láti jẹrin, mi ò wò ó. Àná yẹn tí mo ṣe wá wo fídíò yẹn deeply, omi lè jáde lójú mi káì. Èyí ṣe tó ẹgbẹ́ alágbára wa ń ṣubú, ó ń ṣubú lójú ìjà.
She has what she needs.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn obìnrin tá a bá wà bí ilé ni, ẹ jẹ́ lọ kẹ́kọ̀ọ́. Ó ní ₦1 million l'account, ọlọ́pàá ẹjọ́ kò ó gbé fún gbé sí business.
Malik, I don't understand.
Ó ṣe ó ṣúre fún ara ẹni for nothing ni. Kò ní kí wàhálà dé lọ́la kó má lè kó lé ọ̀rọ̀ ara alẹ́ ₦5 million oníkọ̀kọ̀ rẹ̀ forúkọ rẹ̀ sí.
Okay, we should ask her what she did to the land. Somebody is writing something here.
Bó bá kọ́ ilé yẹn lọ́la.
Somebody is writing something here now.
Láti wá sí ẹ lọ́mọ pé ìwọ ló fún 5 million rẹ̀.
Mọ́mí Tọ́lá,
Ìgbà tó fẹ́ mú ṣọpẹ́ bí ẹ̀jọ́ kò ní.
Mọ́mí Tọ́lá, èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan síbí báyìí. Ó ní she has all she needs, a land adjacent to the shop that is meant to be developed by Mr. Femi, well-equipped apartments that is fully furnished for her and the child, maids and very good allowance for her child. Ask her what she did to the land. I pity her. Ah, èmi ò wá mọ̀ o, màá béèrè o, màá béèrè o. Èèyàn kan ní wọ́n fún ní land, àwọn ṣẹ̀ ń kọ́ bíbá ẹni kò yé wa. Ó yẹ máa sọ nǹkan táwa gbọ́ la kà síta lénìí fún yín.
Nǹkan táwọn àgbọ̀ làwọn náà sọ̀rọ̀ lé lórí yìí níbí. Ṣé ẹ rí i? Ok, àwọn obìnrin, ẹ wá ń kó owó fún ọkùnrin, ẹni kọkùnrin máa fi kú business. Tá a ló sọ wá pé tí business yẹn bá boom lọ́la, kò lè wá bẹ́ẹ̀, ó lè wẹ̀ sùsùsùn. Ṣe pé ọkùnrin ni ó lè wẹ̀ sùsùn kó ojú kò sì sì ti ń kó máa wẹ̀ sùsùn. A ní kí ló dé àyà tí ẹ ṣe wá gbá sínú báyìí? Ó lè wọ́n sọ wá ní ṣépù ẹ̀wù yóò tiẹ̀ da lẹ́tọ̀ wá sanwó tí sọ́ra jù. That means pé ó ti rí someone that better than you in shape outside there. Ṣé àdàmọ̀ ìgbé obìnrin tó wà níta, àwọn wà by all means láti fi tẹ ọkùnrin yẹn lọ́rùn, torí pé kí ni mo fẹ́ achieve, mo fẹ́ gbowó, mo fẹ́ wà òkè látara ẹ̀. Ṣùgbọ́n ìwọ ìyàwó ilé, ọmọ ẹgbẹ́ ọmọ kékeré ṣe irúkọ báyìí, ìyàwó ilé ni mí, ìyàwó ọ̀tá kò kí ẹ̀. So therefore, tí a bá ti ń ní owó lọ́wọ́, àwọn obìnrin, ẹja máa de nǹkan mọ́lẹ̀ torí ẹnìkan, torí ọ̀la. Ẹ̀ẹ́dì ẹ̀jọ́, mo fẹ́ sọ nǹkan fún àwọn obìnrin, whether you like it, take it or not. Ẹ má jẹ́ ká máa depend lórí ọkùnrin pé ọkùnrin gbọ́dọ̀ ṣe nǹkan báyìí fún mi. Dandan ni ẹ torí pé mo wà ní ilé ẹ̀, dandan ni kó sanwó ṣọ́ọ̀bù mi. Torí pé mo wà ní ilé ẹ̀ o, dandan ni kó sanwó ilé. No, torí pé mo wà ní ilé ẹ̀, dandan ni kó ra TV wálé. Ìwọ náà ní nǹkan báyìí pé ìwọ náà máa dìmú nínú ilé, torí pé tó bá di ọjọ́ ogun, tí wàhálà bá ṣẹlẹ̀, bọ́kọ ẹ̀ bá ṣe ń gbé mọ́tò òde, ìwọ náà park mọ́tò, ìwọ náà máa kọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tọkọ bá ra TV, ìwọ ra shelf.
Ah, tí ní òní bàjẹ́, wàhálà ń ṣẹlẹ̀ báyìí. Bẹ́ẹ̀mi náà ṣe ń gbé ṣíà mi, nìwọ náà ń gbé table ẹ̀. Ó yá ní kálukú, this is mine.
Chair, ìwọ ra fan. Tó bá lórí òun burúkú, òun orí òun gbóná wá, tó ń kó tiẹ̀, ìwọ náà máa kó tiẹ̀. Tọkọ bá ra fóònù fún ẹ, ah, ah, ìwọ náà wá gift tó yẹ pé tó tangible rà fọ́kọ ẹ, tó yẹ pé tó bá ní orí òun gbóná, ó ń gbà tiẹ̀ báyìí.
Wọ́n náà gba tiẹ̀ ní wàhálà wa o. Ó yá, àwọn náà bá mi gbé iPhone tí mo fún ẹ lánàá.
Náà gbà tiẹ̀ ni, kò ní sí pé bóyá ó fi ẹ̀ṣẹ̀ sí. Ẹ jọ̀ọ́, àní iṣẹ́ fọmọ ẹlòmíì jẹ́ o.
Ẹ ṣé gan ma, thank you so much.
Ẹlẹ́dẹ̀ẹ́ ni ò ní jẹ́ṣẹ́ wa.
Àmín. Àmín.
Gbogbo ẹbí ọmọ pátá, gbogbo àwọn obìnrin pátá, àní kánjú kú.
Àmín o Jésù, thank God.
Àtẹ̀ní àní jẹ́ àlàsán lórí ọmọ.
Àmín.
Torí kìíní ti pọ̀ jù bí ní parọ́ fún yín. Ó ń fa àwọn ẹlòmíì wà lára obìnrin mi tí ó jẹ́ kóbìnrin ẹ̀mí obìnrin mi kò gùn. Imagine ẹni tó ti ń live lavish, tó ti ń gun mọ́tò, Tó kọ̀ ṣàdédé lọ́sàn kò orúkọ tó lé dànù, tó wá lọ ń gbénu self contained. Ẹ má jẹ́ tàn yín o, ìrònú yẹn máa wà bẹ́ẹ̀ o. Bó bá lẹ́yìn lójú aráyé, tó bá wọnú kọ́ra, tó wọnú kọ́nà yàrá ẹ̀, tó wọnú kọ̀rọ̀ yàrá ẹ̀, yóò ronú o. Ìgbà èmi tí mo ti ń gbé inú ààfin, ìmúwádé tí ń yálé gbé. Ẹ jọ̀ọ́, tí a bá ti ń plan lé ayé wa ní, ẹ jẹ́ máa plan ọ̀la pé báwo lọ̀la ṣe fẹ́ rí. Ẹ jẹ́ máa wò pé ó lè rí báyìí, ó lè tún lè má rí báyìí. Even èèyàn lè kọ́lé sílẹ̀ kéèyàn fi rent.
Wàá mọ̀ pé o ní nǹkan níbì kan.
Wàá rí ibi dé sí. Pátápátá ìwà sọ pé tenant, mo fẹ́ lọ lé mi o. Ẹ kúrò, mo fẹ́ lọ o. Kò sí nǹkan tó le jù bẹ́ẹ̀. But kí wọ́n máa lo ìgbé ayé pé kó ká má wà ní savings kankan. Ó affect most of obìnrin gan. Ká máa wò wípé ah, ilé ọkọ mi gbogbo ẹ̀ ajá ń gbé ni. Báwo lásán ló kéré jù ilé rà sílé. Arábìnrin mi tó ẹgbẹ́ tó bá fẹ́ ra pot, yóò gbowó rẹ̀ lọ́wọ́ ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Jọ, kí ló fẹ́ fi lẹ́nu sọ̀rọ̀? Ó lè lẹ́nu ọ̀rọ̀. Tó bá dé, tó bá lókun, okun okun ni. Tó bá ló wà, ó wà ní. Because o ò ní nǹkan kan, o ò ní sí kankan nínú ilé. Ṣùgbọ́n tó ìwọ tó ṣe sínú ilé, tó ní pé tí ọkọ bá sọ pé ó ṣe báyìí, wàá lé lẹ́nu ọ̀rọ̀ pé kí ni ṣé ẹ gbádùn sà. Tẹ́ ẹ bá lè fẹ́ support ọkọ yín, bóyá ọkọ yín kọ́lé lọ́wọ́, ẹ fẹ́ support ẹ, ẹ má support ẹ pẹ̀lú ẹnu lásán. Kẹ̀kọ́ ní ẹ̀kẹ́ lọ baby, ẹ ló lẹ need, kó wá mú fóònù ẹ fara, kó máa transfer 500,000, kó máa transfer 1 million, kó máa transfer 10 million, láì ní pé bóyá o ní ẹlẹ́rìí àbò ní evidence kan.
Kí narration tiẹ̀ máa wà nínú gbogbo owó tó bá ń lọ, 500 given to you for this land on this so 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 date.
O gbọ́dọ̀ kọ sílẹ̀, o dẹ̀ tún gbọ́dọ̀ ní ẹlẹ́rìí, ó kéré jù ẹlẹ́rìí méjì. Òun ò ní mọ̀ igbó ogun nǹkan yẹn ló ń ṣe. Nígbà tó bá wá dọjọ́ iwájú, tó bá lórí òun gbóná, ẹ wá jẹ́ gbé kalẹ̀ pé ẹ dákun sà, ṣé mi yín ni màá fún yín ní change lórí ilé yìí?
Malik, it seems you know something. Can you contact me, Malik?
Kẹ wá rò pé apá ẹ̀yẹn ó máa lọlẹ̀ straight away ni, but à ń ṣe nǹkan fọkùnrin, kò sẹ́lẹ̀rì kankan. Àárín àti àárín wa ní àjọsùn lórí bẹ́ẹ̀dì lájí ẹ baby jọ ẹ, àwọn ọmọ tó wà ní site yẹn, ẹ wọ́n ní di owó iṣẹ́, mo ti ẹ̀sìn ní bíi ₦2 million báyìí, jọ ṣó lè yá mi tó lè mọ̀ pé kò ní dá padà, ó ń bọ̀. À ní láti sọ, you guys know ibóbìnrin ọkùnrin yóò ní dá padà. Ok, 2 million lẹ́ni. Ok sir, mo ti gbọ́, ẹni sùúrù kò fi Before that ọ̀sán yẹn, o ti mú ẹlẹ́rìí méjì sílẹ̀.
Mo ń bọ̀.
Date ìjọ yẹn o ti kọ́ sílẹ̀. Iye owó tó yẹ o ti kọ́ sílẹ̀. O ti ṣe total package yẹ, o ti ṣe fídíò, o ti gbé sórí fóònù. Tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tó bá sọ pé kíní kan ìgbà wo ó kúrò lẹ́ẹ̀mọ́ ní ilé ìwò, ṣé lè tá àjọ kọ́ àbí ètò dákọ́, kò síbi tó lè gbé e lọ. Tó bá ti gbé evidence sílẹ̀, òun yóò padà kúrò lè fẹ́ tó gbọ́ bímọ fún. Ṣùgbọ́n òun ní evidence kankan, òun á dúró lórí right. Right wo ló ń dúró lé lórí? Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọjọ́ òní tiwa o, èmi ò ní jù báyìí lọ, torí mo ṣe rí tí mo rí bọ̀rọ̀ yìí náà sọ ló jẹ́ kí n gòkè wá. Ẹ dẹ̀ ṣe gan, sister, mo dúpẹ́, ẹ ṣe gan. Iná ayé yín ò ní kú. Ẹ ṣé, mo appreciate you. May God bless you, ma. Thank you so much. Ó dàárọ̀ gbogbo lé.
Ó dàárọ̀, àǹtí Tọ́lá.
Wọ́n ti sọ̀rọ̀ tán ni. Wọ́n ti sọ̀rọ̀ tán ni. Ah, ó dà pé all right o. Happy cell ẹ wọ́n ṣe gan ni ọjà clap fún wọn. Ṣọ́rọ̀ wọn make sense àbí ò make sense? Ẹ́ ṣọ́rọ̀ wọn make sense àbí ò make sense?
Ọ̀rọ̀ wọn make sense o. She actually makes sense a lot. Ẹni tí ó bá lóun ní learn from what she said,
Ẹni ò mọ nǹkan tó ń ṣe. Because a lot of people are in that shoe as well, in that situation, and they don't know what to do. But the little she has said, so they are supposed to learn from it. Even tí ọkùnrin bá tó bá jẹ́ wípé o need owó gan for to top up your business, you don't need to pronounce it pé o need owó fún to top up your business. O lè ní kó fẹ́ o need àwọn bàtà tó fẹ́ rà fún party. Ẹ ti understand? But o fẹ́ fi hard work fún business ẹni o. So o ní láti pronounce ẹ pé kó lè mọ̀, so that kò ní mọ̀ wípé òun ló ó contribution ẹ̀ wà ní business ẹ. Ẹ ti get it?
Ó yé mi.
Maybe the business has been existing before you met the person. So ó wá fẹ́ run down kind of, má jẹ́ kó mọ̀ wípé ó fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀ láti fi ṣe. Ọkùnrin ní à ọ̀rẹ́ ẹ̀ tí ẹ fẹ́ ṣe party, so since o need àwọn ways láti ra ó mọ̀ kó tó máa sọ ni àbò need owó fún kankan, má jẹ́ kó mọ̀ wípé business yẹn gan sí ló fẹ́ bring up again, so that at the end of the day kò ní sọ pé, "Yes, I have contribution to this business."
Bó tiẹ̀ sọ bẹ́ẹ̀, àǹtí, wọ́n tiẹ̀ ní contribution ọkọ mi ní ìgbà tá a fẹ́ra wa nìyẹn. Ṣèbí mi ni mo ní business mi, orúkọ mi dẹ̀ ni mo fi ṣe business yẹn. Ṣé mo ká ní ìyá Aládùkẹ́, ká ní ìgbà tó ra shop yẹn, ó ra in her name, kò ní rí báyìí.
Yeah. And again, she has a business before, as I was told. In Yaba.
Òun náà ni again, shop yẹn náà ni, shop yẹn ló rà fún. That shop, she was doing the business, she was doing Ìyá Aládùkẹ́, she had her name to that business, but òun kọ́ ló ní property, ó rent ẹ̀ ni. Wọ́n wá fẹ́ ta property, Fẹ́mi wá ra property fún in Fẹ́mi's name.
Oh, she made a mistake. Because you should always remember that you have a value before the guy met you.
Came into your life.
We have value. So value, you're supposed to continue to, you are supposed to continue to renew the value in that marriage.
Ẹ káàárọ̀ sá o.
Exactly.
Ó yẹ.
You have been your business, your idea has been before this man came into your life.
100%. Ẹ ṣé mà.
So that my idea is supposed to continue. So ète ni ó lò fún. I understand.
Yes ma.
Ló ṣe ra property ẹ̀ láti ète ló lò fún. Ó wà more intelligent than the woman, than the lady. So ète ni.
Ẹ ṣé gan ma.
Ète ló lò.
Ẹ ká gbọ́ fún ọmọkùnrin Mr Happy, ṣé Happy Happy suẹ̀suẹ̀ ló ń jẹ́ ni àbí ta ló ó dàpọ̀ gbóhùn ọkùnrin kan?
Tó bá jẹ́
Ẹ káàbọ̀ sà, ẹ ká gbọ́ from a man's perspective too, yeah.
From Ìjẹ̀bú-Òde.
Yes sir.
Ẹ jọ̀ọ́, tó lọ́n tẹ́ bá ní àwọn tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tẹ́ tó lè bá mi gbé wọlé wọnú house yìí, bá mi gbé wọn wọlé. Ẹjọ́, mo fẹ́ ṣe àwọn kankan.
Kí la rí mà? Kí la rí sàmì gbọ́?
Ní tẹ́ bá ní àwọn tó ní ọgbọ́n, tó ní ìmọ̀ sí, tẹ́ bá mi gbé wọnú, tẹ́ bá mi gbé sókè, mo fẹ́ ṣe àwọn kankan, mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kankan.
Wọ́n ń gbọ́ yín, àwọn náà ń gún, wọ́n ń gbọ́ yín, wọ́n máa ẹ̀yin tẹ́ bá ní ọgbọ́n, tẹ́ ní ìmọ̀, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin, gbogbo ẹ máa sọ̀rọ̀.
Ọlọ́run kò ṣe dáadáa fún wa.
Àmín sà, àmín sà.
Ọlọ́run má yẹ ká wálé ayé lásán.
Jésù.
Ṣé ti rí àkọ́kọ́, mo jẹ́ èèyàn kan tó yẹ pé mo ṣe plan wedding, ìgbéyàwó mi kọ́ mo ṣe bá.
Kábíyèsí.
Ìgbà tí mo ti máa ń sọ fún àwọn èèyàn pé máa ń sọ pé obìnrin méjì ò lè bímọ fún mi. Gbogbo nǹkan ẹ̀rẹ̀ mo dẹ̀ fi pa nǹkan ẹ mọ́. Obìnrin méjì nǹkan kò lè ṣe kíni, kò lè bímọ fún mi. Nǹkan tí mo face nípa ọ̀rọ̀ olórogún àbí nǹkan kan bẹ́ẹ̀ ṣá, mo gbàdúrà kọ́ ọmọ mi rí ìdá ọkọ ẹ̀. Mo dẹ̀ jẹ́ nǹkan tó pé máa ronú pé tó bá bíyàn, èèyàn máa ń tún rẹ̀ bí. Gbogbo wọn lówó lówó tẹ́yìn wọn rí yẹn, kò sí pé gbogbo wọn náà lọ bí nídìílé lówó. Máa ronú pé èmi náà gbọ́dọ̀ jẹ́ èèyàn. Ẹ má fọ̀rọ̀ gùn ṣá, nígbà kan tí mo wà níjọ, mi ò kàwé, furniture ni mí. Nǹkan ní ṣọ́ọ̀bù kékeré kan tó mo pàdé ọmọ kan, a fẹ́ra wa pé kéèyàn máa ṣeré náà ní ká fúnra wa lóyún ṣá. Àwọn ọ̀rẹ́ mi tẹ̀lé kí n má gbà mí náà, wọ́n ní jẹ́ ọmọ tó yẹ pé mo lè virgin rárá, kí ló fẹ́ fi bọ́ ọmọ pé wọ́n ṣe pè mí báyìí, mo láwọn pé mo ní oyún náà. Gbogbo nǹkan tí mo gbé kalẹ̀, mo fi ọ̀tọ̀ bá wọn nù. Bóyá bí owó ṣe ń rí, wọ́n ṣe ń rí owó lọ́wọ́ mi, bàbá ẹ̀ wá ń jẹ́ kó yé mi pé ọmọ yẹn kọ́ kò tí ì tó wọ school, kò tí ì tó lọ ilé ọkọ jàre, pé yìí nítorí pé ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, pé ọmọ yìí fẹ́ kàwé sí, pé tó ọkọ ọmọ yẹn yìí wà lọ́dọ̀ òun. Kí Má fọ̀rọ̀ gùn kọ̀ sẹ́jọ́ ọṣẹ ọmọ yẹn ṣàwà lọ́dọ̀, mo máa rí pé wọ́n ń lu ọmọ yẹn.
Secondary school ló wà, ẹ má bínú, secondary school ló wà tẹ́ fi fún lóyún?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Wọ́n ń lu ọmọ yẹn tó fi ń gba nǹkan lọ́wọ́ mi. Má fọ̀rọ̀ gùn, àwọn kọ̀ọ̀kan ṣàṣẹ láàrin ìpínlẹ̀ mo á dúró. Daddy máa pè mí gbà pé ìgbà tí àwọn parent ọmọ yìí, tọmọ yìí ó ti gbálé, ó ti wà òkè, ó ti ń gbaṣẹ́ káàkiri, parent ò tí ì fi sílẹ̀ láti kí n fẹ́ lómi mọ́ dáadáa, obìnrin méjì ò lè bímọ fún mi. Ó yìí máa padà anything, nǹkan tó bá ìfẹ́ káyọ̀wé, gbogbo nǹkan tó bá fẹ́ láti ọmọ láti ṣe fún ọmọ, mò ń ṣe. Mo lè parọ́ fún yín, ọtí gbá tí mo rí pé ó bí mẹ́mí ìgbà tó kọ́ sọ pé ó lóyún, mo bìlì tí mo rí pé ó bí mẹ́mí week ìyẹn, mo lásọ pé bóyá mo fẹ́ fẹ́ obìnrin kan, mo ṣe ní lọ́kàn pé mo ti kì í lè má rí pé mo fẹ́ fẹ́ yàn.
So nílé bàbá ẹ̀ tó wà pẹ̀lú ọmọ yín lọ́wọ́, tẹ̀ ń sanwó, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ó tún wá lóyún mi fọkùnrin mi.
Bẹ́ẹ̀ ni, mo ṣe ní lọ́kàn yẹn, kò pósù 2, kò pósù 2 ṣá, mo ṣá try láti mo ní mo kò kọ́dún kan ṣá, mo ṣá try láti fẹ́ ẹlòmíì. Ẹ̀mí mo lè jẹ́ kó yẹ yẹn pé mo ti bímọ kan rí, pé kò wù mí bẹ́ẹ̀. Mo sọ pé kò mo dúró tó pé àṣà ọmọ mi tí ẹ̀yà tí mo fẹ́ sílé yẹn, tó tí mo fẹ́ sílé sí, tó wà níbí sìn, tó bí fún mi pẹ̀lú yẹn sìn, ó di 6 years lọ́ọ́ fi jura lọ dáhùn pé bí mo ṣe dáhùn ní sùúrù tó. Òun tí òun máa ṣe 13, February sí lọmọ yẹn ní ọmọ tó àkọ́bí yẹn máa ṣe 19 years. Ọmọ tí mi kẹ́ ṣe 13 ní November last year. Ẹ pé ó di bí 6 years mo fi
6 years difference.
Ìgbà tí nǹkan lélẹ̀ wá fẹ́ra lọ, ó bá mi nínú ìṣòro bí mo lè gbà kí èèyàn fi ìyà jẹ obìnrin o. Ìyá mi dẹ̀ sọ fún mi kó tó kú pé má ṣe kó tóbìnrin máa fi pe àdàbí lé mi lórí. Ó bá mi nínú ìṣòro. Ìgbà tó bá mi nínú ìṣòro, ìṣòro tó bá mi ó lé 500,000. Gbé jẹ́ pọ́ ọmọ kékeré, ó dẹ̀ bá mi sọ ṣòro ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀. Àdẹ̀ṣe ń parí àníyàn lọ. Àyíkú náà ti wá ní lọ́kọ̀ pé ah, ọ̀bẹ yìí ó fẹ́ gbógun aláì bọ̀bẹ́ o, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ o, kò ṣe kankan. Òun ní lọ́kọ̀ kó fẹ́ fi mí sílẹ̀. Òun ní lọ́kọ̀ kó fẹ́ fi mí sílẹ̀. Ó ti lóyún, kò sọ fún mi. Ó ń tẹ́ láti bọ́ oyún yẹn jẹ́. Oyún yẹn, gbogbo bí tó ń dé, ó ṣáà kò ṣáà rí nǹkan yẹn bàjẹ́. Wòlíì náà mú mi náà jáde ní ṣọ́ọ̀ṣì ọ̀nà ẹ̀ tí ń pẹ́ àkókò obìnrin kọ́kọ́ ṣe tí mo lè fẹ́ pé obìnrin pupa àkọ́kọ́ bẹ́ẹ̀ ṣá sẹ̀lẹ́sẹ̀ mo lọ. Àmọ́ ní Ọlọ́run ò ní jẹ́ ọ, gbogbo àdúrà ni máa gbà tó pé kí ni mo lè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a máa sọ ń gbà yẹn má fọ̀rọ̀ ṣá àlọ́ ṣètò lọ́sàn àṣegbàṣà o. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo fi Ọlọ́run bá tó lẹ́yìn búra, tí bá parọ́, tí bá fi kankan kí Ọlọ́run kó fìyà jẹ mí. Mo ní ìfẹ́ débi pé kò sí game tí mo ní nílé ẹ. Mo fẹ́ gbé èèyàn kankan láàyè díbi ọ̀rẹ́, mo fẹ́ gbé èèyàn kankan ní ààyè pé bóyá pé ìpẹ̀lẹ́ èèyàn kan tó ń jáde, mo lọ party, mo lọ club, tí bá ti dé, òun lọ̀rẹ́ mi, gbogbo ẹjọ́, gbogbo plan mi máa sọ fún. Kò sí game tí mo nílé lóhun kó bàjẹ́ kankan pé tó bá kọ̀ ti dé ní báyìí, tí ìpẹ́lẹ̀ sọ̀rọ̀ 30 minutes, mo máa sùn lọ ni. Tó bá ti rí kan ṣe, máa ń fò, máa tẹ fún gbogbo nǹkan yẹn. Wish pé kí n máa jáde, kí n máa ṣe jáde, ilé á máa sún mi gbọ́n ló pé kí ni wọ́n bí mi, ò fẹ́ túra mi bí. Nígbà tó wá yá, nǹkan tíṣẹ́ bá lọ bí dáadáa, tí nǹkan bá dùn bí 6 months, ó lè tó bí ọdún 2 báyìí, nǹkan dàrú tó pé nǹkan máa tún máa gbé nǹkan ta. Lè máa ń mo lè tún fira mi sínú àwẹ̀, gbàdúrà, ṣe everything, máa tún ríṣẹ́, máa tún ṣe everything, àtún nǹkan yẹn ṣáà ń lọ tó pé ó ti sóhun náà. Gbà tó tó sèjì kan dídí 8 months, ó bọ́ mi. Bó ṣe ń lọ lọ́ ń ṣiṣẹ́ tó ń bọ́ mi. Kò sí fíìmù tó jáde tí mo kì í wò ń gbà yẹn. Mo ò rí àmà báyìí mú. Mo try láti ṣiṣẹ́, ṣe kí orúkọ lélẹ̀ àbílẹ̀ tí mo ṣe ẹ̀kọ́ wọ̀ ni gbogbo ẹ̀.
Ẹ má bínú, gbogbo period yẹn, ìyàwó yín náà ń ṣiṣẹ́ àbọ̀ ń tajà?
Ó ń báyìí, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ salary, wọ́n gba salary, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ló ti ń ṣiṣẹ́. Ìgbà tó wá yá, ìgbà tó tó stage gbogbo, mo pe àwọn èèyàn, mo pe èèyàn kan, ẹni yẹn súnmọ́, mo ní mo fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi pé tó bá jẹ́ pé 3 years mo fẹ́ lò, mo fẹ́ kí ìyàwó mi kó àtọmọ tó wà lọ́wọ́ yẹn kọ́ wá òkè, kí n fi owó yẹn sílẹ̀ fún wọn. Yẹ́n lọ sáà kó tó mo sọ.
Ó yé mi pé kẹ́ dọ́gbọ́n sára yín, kẹ́ ṣe bí ọmọkùnrin.
Ẹ pé kí kọ́ wá òkè, n ò fẹ́ kí ìyá àjọkọ̀ bẹ́ẹ̀ kó jẹ́wọ́. Pé 3 years náà pé àwọn tó bá
Lówó yẹn máa fi dé.
Lówó yẹn máa fi dé òpé ẹni pé ìyá sọ pé ló sọ ọmọkùnrin yìí nǹkan kan mẹ́ta. Ìyá mú mi lọ jáde mi kan yá náà pé ṣé ọ̀ sọ fún mi pé má fọ ẹni ìsìn tí wọ́n sọ pé má fọ ọmọ pa mo ní kò sí nǹkan tí àdúrà ṣe tì ọ́. Ọsọ ṣùgbọ́n ẹni yẹn jẹ́ bí ẹ̀gbọ́n àdúgbò ẹ̀. Ẹni yẹn ó ti ìyàwó mi ti mọ ẹni èkí tó mọ ìyàwó mi, ẹ̀gbọ́n àdúgbò ni. Wọ́n sọ̀rọ̀ ẹni tẹ̀ nǹkan yẹn ṣáà ń lọ bẹ́ẹ̀. Ìgbà tó tó stage kan, ìyàwó mi pè mí pé òun ní 40,000 kan lọ́wọ́, kí wọ́n lọ gba ọ̀kadà.
Off the water heater. It's not off.
Máa àfi máa ṣiṣẹ́, máa sọ̀rọ̀ máa jókòó ní mo ní èmi Olúwọlé gbọ́ ọ̀kadà. Ah, Ọlọ́run ò ní jẹ́ ọ pé bá ti gbéraga. Mi ò kàwé, mo ti bá sọ mo ní common entrance, mi ò ka, ṣùgbọ́n kò sí ìpè mi. Máa gbó yẹn lọ́wọ́ ẹ̀, máa bẹ̀rẹ̀ sí í ṣe business ẹ̀. Mi àṣẹ àwọn business kan, business yẹn ṣáà tó fọ́dà. Máa fọ̀rọ̀ kún mọ́mí ẹ̀, ẹni ìyá ẹ̀ ti kú, ìgbà àkọ́kọ́ mọ́mí ẹ̀ wọ́n á pè mí pé wá náà wọ́n láyè pé mí pé káyọ̀ tó ń ta àwọn nípìnlẹ̀ ẹja. Mo tó mọ̀ pé bí ababa aláwọ̀ bọ́n kọ̀ọ̀kan náà wà fẹ́ mi lọ gbọ̀n kò wù mí. Ìgbà tó yà ṣàbùjá lọ mọ́tẹ̀ ṣe wá lọ síbẹ̀, mi á jẹ́ ọ̀dọ̀ wọn ìyá Ọ̀ṣun àbí nǹkan kan mẹ́ta. Ẹni àwọn sọ pé ọmọ mélòó mo ti bí tẹ́lẹ̀? Mo ní mo ti bí mọ́ kan. Ìyàwó mélòó lọ́wọ́ lọ́n bẹ́ẹ̀?
Àwọn kan náà ni.
Mo ní ìyàwó kan ni. Ó ní kópìnrin fún wa, ó ní tirẹ̀ tó lọ sọ ṣojú ẹni yẹn, ọmọ bí ìyá yẹn ṣe jẹ́, ó sọ ṣojú ìyá yẹn pé ìyá ìyàwó mi yẹn pé kóbìnrin pé méjì lọ́wọ́ mi. Ó dẹ̀ náà máa ṣe kó ó dẹ̀ sọ wọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó pé mo rí ẹ̀rí ẹ̀ gbé kéèyàn sọ̀kan márùn-ún, kéèyàn rí mẹ́ta àṣẹ rí. Mo délé direct, mo níbi tí adúpẹ́ mu náà, mo lè lọ bẹ̀ láéláé mọ́ nǹkan kan bẹ́ẹ̀ ṣe. Mo sọ̀rọ̀ fún ìyàwó mi báyìí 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 o. Wọ́n yàwó máa bí kò ẹ ṣe ń kọ́ tì, ìyàwó máa dúpẹ́ lọ́wọ́ mi pé mo jẹ́ obìnrin kan kọ́ pé mo jẹ́ ọkùnrin kan tó yẹ pé ó nífẹ̀ẹ́ ni o, tó yẹ pẹ̀lú mi ni kò tẹ̀ ní sọ fóun á ti ṣe kí ni, á ti ṣe ìdí location, á fóun ní àtọ̀rọ̀ wọn, ṣùgbọ́n ká máa gbàdúrà. Mo ṣe àwọn gbàdúrà, mo faráǹtì ìgbà tó sí nǹkan kan rẹ̀ mímọ̀ rẹ̀ gbé mọ́ ẹ kí n tẹ̀ try kí ní girlfriend. Mo gbégbèsè yẹn, kò pé ọdún 2 mo ra lẹ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nígbà tí ẹ wà nínú problem, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gbégbèsè pé kẹ́ ní girlfriend.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ọ̀pọ̀ tí ìtàn ṣẹ́ kan wáyé tó pé máa ń ṣiṣẹ́ yẹn, máa ń supply iṣẹ́ yẹn.
Ìbẹ̀rẹ̀ ti ní girlfriend.
Mo jókòó sílé náà nípa àdúrà nǹkan bẹ́ẹ̀ ṣá, bí message bí pé kéèyàn lálàá iṣẹ́ yẹn, àti pé ìwà àtọ́kọ̀ tí mo ti ṣe síbì kan tẹ́lẹ̀, òun ló mú èrè iṣẹ́ wa. Máa bẹ̀rẹ̀ sí jẹ́ tó kó mọ̀ èmi náà wá ń gbẹ̀yàn tẹ́ra tí mo sọ salary fún àwọn èèyàn, àtọkùnrin àtobìnrin, business ń lọ. Wọ́n gbà tó yá kó ìrìnàjò ìpẹ́lẹ́ dìyànjú bíi a year or 2 years, ẹ̀gbọ́n pẹ̀lẹ́ ni ẹ ṣe kí ni àfẹ́ra mọ́.
Ṣé yẹ girlfriend?
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ilé yín yìí wà nínú ilé, kò mọ̀ pé ní ẹ̀yìn àlè.
Ó wà nínú, kò mọ̀ pé mo kò mọ̀. Ìgbà tó yá, nǹkan tó wá rí bákan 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 dé pé ibi tí mo ti ṣe alẹ́ wa kúrò bí everything ṣe kínní, the same thing bá jáde, the same thing nǹkan yẹn pẹ̀lú nǹkan kan pé ifá kí lọ ṣe àmọ́ ní mo lè tí bá ń gbàdúrà nílé kí wọ́n á nípa ẹ̀mí inú ilé, mo lè ṣe aládùúrà ní ẹbú tí iṣẹ́ tí mo mú nígbàgbọ́ púpọ̀ sí máa ṣe prayer sínú omi lóru, máa gbé fún àjọmú gbogbo ègún tó bá wà lára ẹ ọ tó lè fẹ́ kí ìṣẹ̀dá ìgbọ́dọ̀ ẹ kó papọ̀ nǹkan kó bàjẹ́. Ṣe ara sáà nǹkan tí mo sọ? Àṣẹ bẹ́ẹ̀ mo ṣe àgbàdo ẹ̀gbọ́n kan yẹn. Ìgbà tó tún yá, mo tó pàdé ẹlòmíì. Ìgbà tó mo pàdé ẹlòmíì, gbogbo ọ̀rẹ́ tó súnmọ́ mi pátá àti ọ̀rẹ́ àtòṣìṣẹ́, wọ́n mọ̀ pé ìgbà tún dé.
Ẹ má bínú o, ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, tẹ́ ẹ ti kọ́kọ́ ní girlfriend, first time tẹ́ marry yẹn, nǹkan lọ́lẹ̀ fún yín, ẹ wá ní girlfriend kan, nǹkan gùnkè, àbí?
Ẹgbẹ́ múralẹ̀.
Gbà yín lẹ́ra lẹ̀. Ìgbà tẹ́ tún wá fi sílẹ̀, tẹ́ fi sílẹ̀, nǹkan tún lọ́lẹ̀, tún lówó lọ́wọ́. Ok, ẹ tún wá ṣe pàdé mi sìn.
Ìgbà tó wọ́n pàdé ní nǹkan ọdún, ìgbà ọ̀tún dé. Ìgbà tó yẹn dé pé gbogbo nǹkan tí mo ní ènìyàn, mo ní business mẹ́ta báyìí. Ìgbà tí mo ní ẹ̀nìyẹn ni mo ní gbogbo nǹkan yẹn. Opportunity wa nígbà tí mo láàrin pé nǹkan owó lọ́lẹ̀ tó mo kọ́ fẹ́ alákọ̀ọ́kọ́ rẹ̀, ilé tí mo ń gbé ọfẹ́ tà cheap price 3.5 million lọ́nà títún bí 6 years nígbà yẹn.
Ilé ọkọ̀ fẹ́ ta tó pé àwọn gbogbo ọmọ ìyá yẹn ti travel out, ìyá yẹn dẹ̀ ti
dàgbà.
Ọkọ̀ fẹ́ ta ní àrò rà ní ẹ̀gbọ́n wọn sọ pé àní àwọn ló jẹ́ kára mi ò rò rà gbọ́n mo ìwà náà àdúgbò yẹn. Gbọ́n gbàgbé wá padà fẹ́ lómi yẹn tó kàn bí fẹ́ dẹ nìyẹn. Gbà tó yá mo bí fẹ́ dẹ nìyẹn tó pé ìyàwó mi mọ̀ tó ń pọ̀ ìyàwó mi jọ ń sọ̀rọ̀. Ó kéré tó aṣọ tó ń pọ̀ ìyàwó mi jọ ní ó tó bí eight.
Òkè, ìyàwó yín accept ẹ pé ìyàwó tó ń bọ̀ lé nìyẹn?
Ẹ ó gbà á pé.
Torí gbàtẹ́ tí jọ ń raṣọ fún wọn pọ̀. Good.
Ẹ pé mo ẹ pé tó pé jẹ́ bí òótọ́, mo lè kò síbi tí máa fẹ́ lọ, mo lè pàwọ́ pé mo lọ sí Sábó kó pa mi lájẹ́gbẹ̀rẹ̀.
You were very plain and open.
Mo pín ní mo ṣó gbogbo nǹkan yẹn fún un. Ìgbà tó yá, opportunity wá, báńkì pè mí pé kí wọ́n á gbó mo nínú yẹn gbèsè tí bá lọ kú lọ́la pé máa kó yàrá àti ọmọ mi sí wàhálà, Ọlọ́run ní jẹ́ ọ. Mo yà wá ń pè mí, mo máa kátó fi sẹ́yìn pé wáyà tó yẹ pé wọ́n ń pè mí fóònù, máa fọ̀rọ̀ ìjà, mo gba loan, mo ra mọ́tò, mo ṣe everything lọ, mọ́tò kìíní wọlé, mọ́tò kejì wọlé, business mi tí mo tún ní lọ́kọ̀ pé mo ní plan fún, mo ṣe. Mo tún wò pé wọ́n ti ní nípa ti iṣẹ́ tutorial tẹ́lẹ̀, mo tún dá school sílẹ̀ fún ìyàwó mi. Bí school ládùúgbò yẹn, mọ́tò pé méjì lọ́wọ́ mi, gbogbo ìrìn àjò yẹn kò pé 3 years. Ilẹ̀ tí mo rà, mo kọ́. Mo tún rí ilé mi ládùúgbò tí mo ní ọtí ta ní mọ́ mi lórí, mo tún rí ilé mi bẹ́ẹ̀, mo tún rà àtúnṣe lọ. Nǹkan dùn gan nípasẹ̀ àti àwọn tó ń gba salary lọ́wọ́ mi, àti gym center, àti school, àti furniture maker, àwọn tó ń gba salary àṣẹ bí àwọn èèyàn 18, àtọkùnrin àtobìnrin. Ṣùgbọ́n lady tí mo fẹ́ yẹn, mo gba room àpàrọ̀ fún, mo set ilé fún un, wọ́n fẹ́ gbé rẹ̀ tán níyàwó, ó fẹ́ pé kéèyàn kí láyẹn fẹ́ ga ju orílẹ̀ lọ. Mo lè ní ìmọ̀ nílé gbà yẹn fún ẹ. Ìgbà tẹ̀mí pẹ̀lẹ́ ni ìtìjọ́ ń mu gàrí, kò síbi tó wà. Tó ẹ̀ ó lè máa là lé mi lọ́wọ́.
Ó fẹ́ máa ṣe gàlìgàlì mọ́yàwó lé yín.
Kò sí pẹ̀lú tó fàjẹ́ mi gbọ́dọ̀ ní pé kí n pín òun báyìí, ọ̀sẹ̀ kan lọ́dọ̀ òun, ọ̀sẹ̀ kan ní mi ò lè ṣe bẹ́ẹ̀ ṣe. Àwọn bá 3 days àbí 2 days bá ń lò lọ́dọ̀ ẹ̀ yẹn, màmá lè jẹ nǹkan tó ń fàjẹ́ mi pẹ̀lú tí bá dé bẹ́ẹ̀, wọ́n máa tilẹ̀kùn mọ́ mi jẹ́ ẹ́ pọ̀ gbọ́dọ̀ ẹni tí nǹkan tó bá dẹ̀ máa yọ láyé, nǹkan mi pọ̀ tó mi fẹ́ ṣe, nǹkan mi pọ̀ tó bá yẹ pé èmi náà ni èmi wà, ó wà lọ́kàn mi pé nígbà tí mo fi nǹkan wá ọkẹ́ gbọ́dọ̀ yẹ pé ìwọ̀n báyìí tí mo ní náà màá bẹ́ẹ̀ lọ́hùn fún mi pé kó má ṣe kí ni, kó má bàjẹ́, bá tiẹ̀ máa lọ. Torí mo ò ní ṣe nǹkan tó yẹ pé máa gbàdúrà sọ́lọ́run tàdúrà nígbà pé màá máa gbọ́ sókè nínú yẹn tí wàhálà yẹn ti pọ̀ kékeré dé lọ́dọ̀ ẹ̀, ò lè lọ lélẹ̀ ní oko dọ́bísí lára gbì, ò lè lọ lélẹ̀ ní oko tilẹ̀kùn tí yẹn náà máa ra àpò ilé ìbomi wà mo dábìí pé mi ò sí, mo ò ní délé. Lẹ́kọ̀ọ́ tí bá dẹ̀ tó wá fẹ́ pé kí n tẹ́ lọ́rùn, á tó wá máa parọ́ ní pé mo fẹ́ gbọ́jà travel tí mo dẹ̀ travel. Mo á fi nǹkan yẹn sílẹ̀. But máa fọ̀rọ̀ gùṣà, school tí mo dá sílẹ̀ fún ìyàwó mi yẹn, mo dá sílẹ̀ fún. Mo á fi bẹ́ẹ̀ àwọn condition tí mo fi dé lórí yẹn ni o ló wá fà tí àwọn nǹkan yẹn wáyé ṣe wáyé o. Máa jẹ́ kó yẹ pé school yìí nǹkan, school yìí ló máa mú owó tó máa fi rálẹ̀ wá. Lónà òun náà wọ́n ní interest, ṣùgbọ́n mi mo ní interest nítorí pé mi ò kàwé, mi ò ní common entrance.
But òun kàwé.
Òun kàwé. Mo ní òun mi kí ní tó bá yẹ pé tọ́nà bá gbàdúrà mi tán débi kan, school yẹn gan ó lè jẹ́ iléèwé ọ̀fẹ́. Kí n máa fi iṣẹ́ mi tó kù, kí n máa fi máa finance school yẹn. Wọ́n kò ju bíi school yẹn ṣá, ibi tí Ọlọ́run gbàdúrà dé, àwọn ministry wa. Ìgbà tí mo pọ̀ ministry pé mo fẹ́ ṣe afẹ́ ṣe approve kan, wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé àti ní experience school bí kan tẹ́lẹ̀. Kò ju àti ṣe tá méjì báyìí, káyàwó mi kóra rẹ̀ sílùú wọn.
Ẹ̀ka kó lọ́ra lẹ̀ lẹ́yìn.
Sílùú wọn. Wọ́n rò pé kí ni mo ṣe fún ọmọbìnrin èmi náà kọ́ rẹ̀. Mo ṣe ka orí fóònù ẹ̀, mo ti rí gbogbo nǹkan ẹ̀ mú kọ pé màmá tí mo ní mú mi jáde nígbà yẹn, ẹ̀gbọ́n ẹ̀ tó dúró gẹ́gẹ́ bí ìyá fún un, nǹkan kan lọ́jọ́ kejì àbọ̀jọ́ kẹta ní wíkì yẹn, mo kọ sọ pé àpò pé kọ́ bá mi send account number wọn. Mo lè send ẹ̀, wọ́n tẹ̀lé bí mo máa fún ọdún mo ṣe máa fún wọn, máa send 500,000 sí wọn. Mo ní ilẹ̀ tí ọba Tí àwọn mi rà kọ́ bá ń ba ajá block sórí ẹ̀. Ọkọ yìí àwọn kọ́ sí lónà wá ní òkè o. Ẹ̀ pé kọ́ tó ẹ̀ pé ẹsẹ̀kẹsẹ̀ mọ ẹ̀ yín náà mọ̀ kọ́ tó máa ṣẹlẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa pè
Wọ́n ti pe ìyàwó yín straight away pé ah, tó ti sọ fọ́kọ ẹni.
Láti ìyẹn dé ló dalẹ̀ àjọjẹ àjọṣe gbẹ́mi tí kò tẹ̀kọ́ ronú pé àwọn obìnrin lè pa èèyàn olóbìnrin bẹ́ẹ̀ ó lè fi kọ́ sínú oúnjẹ fún yàn, máa jẹun ní máa ṣe kankan wá nǹkan aga mi ò gbé ló ń kọ́ gbà tó di alẹ́ mo ò lè sùn, mo fẹ́ lọ jí mo pìtẹ́ pé mo sùn jí mi pé ẹ ṣeun gan kọ́kọ́ bẹ́ẹ̀ yà pé má bínú pé kò rí bẹ́ẹ̀, kìnìún kan kìnìún kan báyìí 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 báyìí. Mo ní èmi rò bí wá pé ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ school nǹkan ilẹ̀ yẹn gbàtà tó ti fẹ́ ta 2.5 lẹ́yìn ká ti ra gbà ẹ̀ wọ́n ti pé 6 million sí bídì school ara ẹ̀ tiẹ̀ ni. Nǹkan tó lẹ́yìn bá school jẹ́ ni pé anything tó bá ti lè lé wa kúrò bẹ́ẹ̀ àlè dé gbogbo àwọn ọmọ ẹ mọ́. Mo tún gbé kọ́lẹ̀ ní mọ́tò mi, mọ́tò pé mẹ́ta sí mi lọ́wọ́ ẹ̀ ká fi máa ṣe school bus. Lọ́dọ̀ wá gbogbo ìfẹ́ ṣe nìyẹn, kò sí wàhálà. Mo kàn nígbà wọ pé mo ṣe sọ pé mi ò kà, mi ò ní common entrance, àjọ lọ sí registry ni, gbogbo nǹkan mi àjọ ní ni. Tí bá tẹ̀ fẹ́ obìnrin kan àbí mo ní ọmọ kan ta, kò sí owó lè hàn lè la lé ẹ lọ́wọ́. Mo dẹ̀ ń sọ, ó dẹ̀ máa ń pé mo máa ń sọ pé mo fẹ́ nǹkan tó dáa fún ọmọ mi wájú. Mo yẹ ṣe gbélé. Ìyá síbẹ̀ sọ ẹ má bínú, kíní kan kíní kan, òun kọ́ rárá kókó má dà pé èèyàn tó náà èèyàn tẹ̀ ní kò sí wàhálà. Bá ti ní ìdá assistant lọ́wọ́ mi lórí ẹ̀ kò pè mí. Èmi náà gbogbo ọkọ̀ ẹ̀mí tí mo ní lọ́kàn pé mo fẹ́ ṣe, mo fẹ́ build school yẹn, ra system sí bẹ́ẹ̀ wípé kí bẹ́ẹ̀ kó owó ṣe kíní kan nǹkan ìbàdàn ilé tá tí mo ní mo ra aládùúgbò àyè bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lórí yẹn ni.
Ìrẹ̀wẹ̀sì kúndó dé bá yín lórí ẹ̀ because ẹ rò pé yẹn kúkú mú divert owó tèmi náà sínú ilé tí à ń ṣe lọ́wọ́.
Mo yẹ náà ṣe bẹ̀rẹ̀ sí ní jáde jáde tí mo jáde tẹ́lẹ̀. Ọmọ tí bí ti lọ, mo tún ṣe pàdé, mo tún ṣe rí ẹlòmíì yẹn, mo ṣe fẹ́ nìyẹn. Ọ̀gbálẹ̀ fún yẹn. Ẹ̀tẹ́ ní ṣe ìjẹ́ lọ́wọ́ yẹn náà support pẹ̀lú business ẹ̀. Wọ́n gbà tó wá lọ, tí wá lọ after ẹni kíní mi gym center kọ̀ọ̀kan, mo ní gym center méjì.
Uncle, ẹ má bínú, mo fẹ́ bèèrè question kan. Ṣé mo pẹ́ first èyí tó lọ yẹn náà ẹgbàlẹ̀ fún ilé náà, ẹgbàlẹ̀ fún ẹ ti ẹ̀yin ti ní máa ìpẹ́ fẹ́fẹ́ yàwó méjì ni, àbí torí pé sọmọ kan níyàwó yẹn yìí bí fún yín, àbí?
Èmi ti ní mind, mo ti ní lọ́kàn ẹ̀, mo ti ní sọ́kàn. Ẹ kó mo dẹ̀ ti jẹ́ kó mọ̀. Mo dẹ̀ fi gbogbo nǹkan promise ẹ̀ pé kò sí obìnrin bá sọ pé bóyá pé kò sóbìnrin mo lè fẹ́ tó bá sọ pé tí báwo ni tiẹ̀ ṣe jẹ́ máa lọ ni.
Adéníkẹ́ Sálàmì. Ó ti yé mi sà, ah, ó ń yé mi bọ̀, ó ń yé wa bọ̀.
Ìgbà tó sèyí kan Àwọn obìnrin yẹn, àwọn kọ́kọ́ gan rò pé àbí èmi pẹ̀lú ìyàwó mi àjọ ń fi nǹkan yẹn abẹ́bí nǹkan yẹn máa ṣe nǹkan ni àbí nǹkan kan bẹ́ẹ̀ náà.
Ó ń yé yín.
Wọ́n gbà tí ìjà obìnrin kejì yẹn náà fẹ́ lọ ọlá pé nǹkan yẹn tí yẹn náà, nǹkan tí yẹn náà ń demand fún lọ́wọ́ mi, ó ti fẹ́ máa ju nǹkan tí mo ìwọ tí mo tí ìyàwó tí mo ti ra lẹ̀ fún torí tó kó mo ṣe ra lẹ̀ méjì kan kí n ṣe lórúkọ ẹ̀.
Ah, ìyẹn ìtẹ̀sẹ̀ tún pàdé.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ ra mọ́tò, mo support ẹ̀ pẹ̀lú 1 million naira. Ìyàwó mi ò dẹ̀ lo mọ́tò. Àwọn mọ́tò tó wà ní àníkẹ́ máa gùn á ní kò sí nǹkan tó yẹ. Ó jẹ́ nǹkan tó pé bá mi má lè jó mi yẹn, ìyàwó mi kò nọ́nà kùnà tí bá wá fẹ́ ṣèkọ́ nílé wọn kan sọ tó bá máa ṣọ á ní ọ̀gbẹ́ni dákàkọ́ wa materials kọta nílé ká wọ̀ lọ wọn ráyè. Mo jẹ́ kò sí níbà ẹlẹ́dàá wa níbà kò bá mi kò fi ọjọ́ kan ná owó mi kan ná kí náà rí. Ó dẹ̀ ìyẹn tí wàá lọ, kò dẹ̀ wá wà lólè báyìí jẹ́ pé mi ò ní kankan, ṣùgbọ́n gbogbo school tó ń wọlé tó yẹ kó máa ń ṣàkáǹtẹ̀ fún mi tẹ́lẹ̀ tó mú wọlé kí n gba wọn ní àná lọ́wọ́ ẹ̀ tó bá ṣàkáǹtẹ̀ ó yẹ ká tó fi ṣe kọ́ báyìí bídè tó wà lẹ́gbẹ̀ẹ́ school tí wọ́n fẹ́ rà àti.
Ẹ ti rà.
Mo gba lóhùn, mo gba lóhùn, mo ní kó lọ, mo gba lóhùn, mo rà á. Mo tún rẹ́ mi náà sẹ́gbẹ̀ẹ́ workshop ní àdúgbò yẹn ṣá, ládùúgbò táwa yẹn sẹ́, a ní property mọ́ ilé tá à ń gbé sí, a ní property mẹ́rin. Mọ business mi kan náà mo á gbé síta. Business yẹn náà bóyá jẹ́ pé mo ń jẹ́ àǹfààní bẹ́ẹ̀, òun náà ń jẹ́ àǹfààní bẹ́ẹ̀. Àwọn gym center náà, àwọn èèyàn máa ń ra omi, ra aṣọ, ra ṣe understand?
Yes, sir.
Lọ́kọ́ dẹ̀ mí owó gidi bẹ́ẹ̀ nínú gym center yẹn. Gbọ́n náà ní jẹ́ mẹ́ta ẹ̀ṣá láti bí term kan sí term 2 báyìí, gbogbo owó wọlé sùn ìdíwá kan sọ pé a ní ìdí kọ̀ọ̀kan wà ní ìdí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ báyìí, a ní kò sówó lẹ̀.
Ṣáwọn èèyàn sanwó school ni? Ṣáwọn ṣe báyìí ni? Ọkọ rẹ̀ fún di mọ́ gbogbo Nǹkan yẹn, gbogbo nǹkan yẹn kẹ̀kẹ́ tó yẹ kó mo tó á ṣe tẹ́ àsìkò tó yẹ kó mo expect pé ó jẹ́ kó máa ṣe orúkọ báyìí, bí àsìkò tó yẹ kó bá mo fẹ́ lè fẹ́ gbé mi náà tó wá wò pé mo ti fẹ́ kiri, mo ti fẹ́ kiri, mo ti fẹ́ kẹta, tó pé nǹkan náà á last tó yẹ kó ọ̀yàn tó yà á pè mí lẹ́yìn pé wọ́n pè pé anybody tó máa fẹ́ kọ́ ìfẹ́ síta mo mọ̀ pé kò sí
owó. Pé kó má mọ̀, pé kó má mọ̀, àbí?
Pé kó má mọ̀. Wọ́n pé kò sí nǹkan tó mo fẹ́ fi ṣe. Wọ́n bá nǹkan tó wà nílẹ̀ òye pé kan náà dùn náà rẹpẹtẹ báyìí náà, ṣùgbọ́n alhamdulilayi pé ebi ò pa wá. Mo dẹ̀ ń gbàdúrà pé tó wà nílẹ̀ kó má bàjẹ́, kó máa pọ̀ sí ni. Mo jí lórí ṣe prayer sí, mo kọ̀ mo ṣe prayer tó sọ̀rọ̀ tán kí mo join life yìí yẹn.
So ọmọ kan ló bí fún yín, àbí?
Ó ti bímọ méjì láti ìgbà yẹn lọ́nà. Ó ti bímọ méjì ìgbà tí ọ̀rọ̀ obìnrin lady tí mo fẹ́ last tó lọ ẹ̀, ìyá mi lọ pé tó lọ ń sọ̀rọ̀ tómi jú pé òun ò ní lọ́kọ̀ kó máa gbàyàwó, òun ò ní má jẹun mú ẹ̀ láti kékeré òun, pé òun máa lọ ṣorogún pẹ̀lú èèyàn kọ̀ọ̀kan àbí kọ̀ọ̀kan mẹ́rin ṣá. Ó pẹ̀lú yẹn excuse yẹn náà rí.
Tí yẹn náà fi lọ.
Ṣùgbọ́n gba ọmọ tó bí last month ẹ̀ báyìí, àwọn kejì tó bí, ọmọ ẹ̀ ti pé 10 years báyìí.
Last born yín 10 years.
Ẹ̀gbọ́n, ibi tí mo ti mọ̀ pé gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ọ̀dẹ̀ ní fẹ́ràn tiẹ̀ sílẹ̀. Nígbà tí ọ̀dà ìgbà kan tó kù mọ̀ kọ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́ rẹ̀, ìjà ṣẹlẹ̀ jẹ́ pé àwọn èèyàn gbọ́ láti àwọn family wọn pé mo fẹ́ yàwó ẹ̀ kó àwọn obìnrin èmi tá à ń fẹ́ sìn gbogbo ayé wọn social media, mo ń fẹ́ ó gbé mi kó máa take picture mi, kó máa post ẹ̀ sí TikTok.
Ah, àwọn ọmọ TikTok nìyẹn. Ó wà lọ ń ṣe "See my boo, see my boo, see my boo", àbí? Irú àwọn ọmọ yẹn lè lọ fẹ́ nìyẹn.
Ẹ wọ́n yàn pé ìyàwó mi, wọ́n pe àwọn family àpé à mo ti fẹ́ yàwó kejì náà, gbogbo tó kájọ ń ṣe tó pé gbọ́dọ̀ mọ̀.
Tí ó mọ̀ ọ́ lọ, ọmọ gbé yín síta ni, àwọn ọmọ "See my boo" ni. Ah, wọ́n ṣe o.
Nígbà ìjà yẹn ṣẹlẹ̀ láàrin pẹ̀lú ìyá yẹn pé tọ̀hún family àti family tí wọ́n náà dá sí, ìyá yẹn wá deny pé àwọn jáde o, ẹ̀mí àwọn jáde pé wọ́n deny pé ọ̀ sọ pé obìnrin máa pé méjì lọ́wọ́ mi o, wọ́n kàn sọ pé obìnrin kan ti bímọ fún mi tẹ́lẹ̀. Máa fi tara ṣépè ńgbà yẹn, àwọn tí mo sọ tó bí 7 years ní ìjà yẹn ṣẹlẹ̀ gọ́ngbà yẹn, máa fi tara ṣépè ńgbà yẹn pé àkọ́bí yín kọ́ bóyá ìka bóyá kí kọ́, ìyàwó kejì náà máa lọ ṣe o.
Ó ga.
Lóòótọ́ lóòótọ́, ó fẹ́ ṣe fẹ́ fẹ́ sùn second half ló fẹ́ ṣe wọn.
Okay, so uncle, ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ béèrè nsìn, you are happy with your wife now at the moment, but nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, because àwọn ọmọ tó wà ń ta yẹn, wọ́n burú gan. Ìyẹn ìkànnì kẹra ilẹ̀ fóun, ilẹ̀ tẹ́ ẹ̀ tí rà fún ìyàwó yín, mọ́tò gbogbo.
Mo support ẹ̀ pẹ̀lú mọ́tò gọ́sọ̀, ó fẹ́ ra mọ́tò gba ẹ̀mú fún àti ìyàwó mi ò dẹ̀ ní.
Ó ti yé mi. Ẹ but
ìyẹn nìkan lásán nínú òdùn sí.
Ó ti yé mi sà. So kò sẹ́lòmíì tó bímọ fún yín apart from your first wife, first woman tó kọ́kọ́ bímọ fún yín ní secondary school?
Kò sẹ́ni kankan tó bímọ.
Good. Apart from your wife tó bímọ méjì.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ àwọn mẹ́ta ẹ̀.
Ó jẹ́ ìyàwó mẹ́ta kẹ́?
Ó jẹ́ ọmọ.
Ó jẹ́ ọmọ mẹ́ta tọ́lọ̀ máa bá yín kẹ́ lágbára Ọlọ́run, tẹ́ máa wò wọ́n láwòye. So ṣé wàá rí nǹkan tó yẹ tẹ́ wá ń sọ nísìnyí, after that, tẹ́ bá ti ní girlfriend, ẹ̀ ń jẹ́ kán mọ̀, because ẹ ti decide pé ẹ fẹ́ fẹ́ yàwó méjì, ẹ fẹ́ níyàwó mi. Ṣé ọ̀pọ̀ ilẹ̀ ọkọ sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ ti gbàdúrà pé ẹ ní fẹ́ yàwó méjì láyé yín?
Bẹ́ẹ̀ni.
But because of ẹ̀yin feel pé dákun, tẹ́ bá ní girlfriend àbí tẹ́ bá ní additional, ẹ máa ń rí ìlọsíwájú, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ kẹ́yìn máa rò pé òkè bóyá ẹlẹ́dàá yín méjì ló rọ̀ mọ́ pé kẹ́ níyàwó mi síta.
Nígbà bí mo rò mo message ẹ̀ wá ẹ̀gbọ́n, àbí kó jẹ́ pé mo nígbàgbọ́ gọ́sọ̀ kó bá fi sílẹ̀ gọ́sọ̀, kó bóyá bá fẹ́ lómi bí pé gbàtọ́ pé bí a kì í ní ẹ̀ gbọ́dọ̀, ṣùgbọ́n mo ń wò pé kò sí kọ́mìtì, mo kàn dúró tì pé téèyàn bẹ́yàn manage kò gbàdúrà nǹkan yẹn bàjẹ́.
Ó ti yé mi, mo understand yín sir. She
Olùsì kò sára ní sí kò sára ìgbà tó fẹ́ travel, ó ní kó mú ATM, ó lọ mú owó, ó yọ ₦20,000. Ó ní ìbọn mo ràn án lọ, kò dùn 10,000 sí tóun. Ṣe é sáà nǹkan tí mo sọ?
Ìyàwó dáadáa, ìyàwó alálùbáríkà, but ẹ kàn feel pé àti pé gbogbo messages and gbogbo nǹkan tẹ̀yìn náà ń rí, ẹ rí i pé tẹ bá ti ní another person, ọlá yín máa ń búyọ.
Bẹ́ẹ̀ni.
Again, that's good.
So for now, last one tẹ ní bí a ti tó how many years ago, last one tẹ filẹ̀ yìí?
Wọ́n pé on the 27 December 27 last year ló pọ́dún kan.
Tẹ
Ó ṣe lé lọ́dún kan báyìí.
Okay sir, but But normally ṣe máa ẹ máa ń gbàwọ̀ ẹ̀gbẹ́ wọn kí ọkọ sáré short put kẹ sáré dóbò ń ta?
Àfihàn sílẹ̀. Èmi ò èmi ò gẹ́gẹ́ bí ìwọ̀nba ìmọ̀ kékeré tí mo ní, mi ò like ẹ̀ tó yẹ pé ètò bá fẹ́ báyìí síbí lèmi máa mọ̀ pẹ̀lú mi.
Ẹ̀yin ò ṣe.
Mi ní ìgbàgbọ́ tọ̀dọ̀ mi pẹ̀lú ìwọ̀nba nǹkan díẹ̀ tí mo rí káàgbé pé ìmọ̀ náà ó pè jù pé èèyàn kówó ní ìyẹn ju kó wá máa sọ pé mo ní ilé mo balẹ̀ ilé mo balẹ̀ mo Mo tó kù máa ti wá.
Ó ti yé mi sà. Èèyàn dáadáa lẹ́yìn, èèyàn dáadáa lẹ́yìn. So nísìn, báwo ni nǹkan tẹ̀yìn tó jẹ́ ìbànújẹ́ fún yín ni nísìn ni pé ìyàwó ilé yín sìn, tẹ bá ní ok, gbogbo nǹkan tó ń pa ní shop, ní school, at least little, ó wá sọ fún yín sìn for the past one year, àbí kò mú nǹkan kan sílẹ̀ mọ́, àbí báwo ni?
Bẹ́ẹ̀ni.
Ok, kí lẹ̀yin rò pé ó fà á?
Mo ò lè sọ pé kàn báyìí. Mo ò lè sọ kódà kó sọ pẹ̀lú ògo Ọlọ́run, very soon business jí mi ẹ̀kẹta máa tó kún báyìí. Mo á rò pé mo ní jẹ́ kó mọ̀ máa kó, ṣùgbọ́n tó ń make sense.
Agbára Ọlọ́run. But ẹ má bínú, fẹ́ bèrè question. Apart from that school tí ẹ pé wọn ò fún yín ní returns, every order of your business, ṣé any problem wà bẹ́ẹ̀ àbọ̀ ń grow sí?
Ọ̀tọ̀ kò sí kankan, business yẹn ń lọ.
Good.
Ó ń tọ́jà àṣà tá ń bóyè sí ní ìsìn náà, ó ìpè mí náà lánàá gan kó báwo lọ sí ilẹ̀kùn ẹni tó fẹ́ jábọ́ tó ọ̀tà nǹkan ń bọ̀.
Okay, so that means pé even without you having any girlfriend at the moment, ṣe mọ̀ pé kò sí pé bí ẹ níyàwó mi síta at the moment, business yìí ń boom.
Ó ń lọ.
Olúwa ṣeun. But ìyàwó yín, your concern now is now pé, ah, kí ló wá dé tó yẹ pé ìyàwó yín wá bóyá àbí bóyá wọ́n lọ ń kó owó yẹn, wọ́n lọ fi ń kọ́lé wọn ni or what?
I don't know, mo tiẹ̀ mi ò kò yé mi jẹ́ pé wá di pé ó máa hide phone fún mi. Ẹ obìnrin tí mo pè mọ́mì ẹ̀ tí mo sọ yìí, obìnrin tí mo pè pé nítorí pé máa tẹ́lẹ̀ máa travel, ó tó kò mọ gba driver tó máa ń kọjá travel, tó máa ń supply àwọn wardrobe bíbí yẹn. Ìbàdàn, Abẹ́òkúta, business furniture máa ń bìdì wọn bíbí wardrobe yẹn, Abẹ́òkúta, Ṣàgámù máa ń supply.
Yes sir.
Mo ti di pé ẹ mọ ọ̀nà èèyàn máa ní ògidì náà kàtì ìyá dẹ̀ máa jẹyàn. Mo dẹ̀ pé gbogbo báńkì ń pátá, gbogbo mo ṣe lè wá àpò mi láìsí mi bẹ́ẹ̀, mo kọ́ fún un, ó wà nù fáìlì ẹ̀ nílé. Àìmọ̀ èèyàn lè fẹ́ travel, èèyàn lè travel nígbà mọ̀ kẹ́ fóònù ti lọ kí gbogbo ẹ̀ ti ẹ má lówó gbà.
Okay sir, alright sir. Ẹ jẹ́ kí n fún àwọn èèyàn wa, ẹ̀yin tẹ́ wà bíbá ẹ tẹ́ fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀, ó yá, ẹ sọ̀rọ̀. But ní ọgbọ́n ọmọdé tèmi, èmi feel pé bóyá nǹkan tó ń ṣe for now, bóyá owó díẹ̀díẹ̀ tó ń rí ní ọ́fíìsì àti, I mean, ní shop, I mean ní school, bóyá ó ń kó lórí ilé ẹ̀, orúkọ ẹ̀ ló wà lórí ilé yẹn àbí àmọ́ o.
No, mi ò tẹ̀lé sọ pé ìgbà ló wà ní ìlú wọn, mo kàn pé Ìjẹ̀bú ni.
Ló kọ́lé yẹn sí. Bọ̀ ṣé láti ìgbà yẹn, ṣé iná máa ń bí ní progress about the house pé àbáwò dẹ̀ ni?
Ẹ mo béèrè, mo ní mo fẹ́ ó jẹ́ kí n máa mọ oye tó ń nǹkan tó ń ta lónà. Mo táwa ní kí mi kàn fojú ń calculate ẹ̀, mo ní láti máa sọ pé ah, ọjà ọ̀sẹ̀ yìí ó jẹ́ kó lè rí 200,000 kó má dàpọ̀ bí ọ̀hún ṣọ́ owó ẹ̀, kí ló fi ń ṣe níbo ni òun ṣe kíní sí, nítorí kò sí kan míì tó náà tó bá mi ń ṣe nílé mi fúnra mi ni.
owó Bẹ́ẹ̀ ni sà. So
Mi ò kí nǹkan máa ń béèrè, a ní àpéjọ ẹ, mo ò tún ní láti béèrè mọ́, business yẹn pọ̀ sí pípé kó máa ta nǹkan méjì, oríṣi méjì tẹ́lẹ̀, kó wá sọ nǹkan oríṣi mẹ́ta.
Ó ti yé mi sà, ó yé mi sà.
Ọdún mo wish láti máa ṣe máa lọ́n fún púpọ̀ ju mo ti béèrè lọ́wọ́ ẹ̀rí bí ẹ̀ẹ̀mejì tó lè rí kọ̀ọ̀kan sọ sí.
So ẹ̀yin òbí ń pa ilé yẹn ni mò ń sọ pé àbáwò dẹ̀ ni, bó ni o ti bá dé?
Mi ò bí o.
Ẹ bí nípa ẹ̀, ẹ mọ nǹkan kan nípa ilé yẹn mọ́ for now?
Mi ò mọ anything.
Okay, so
Bóyá ti bẹ̀rẹ̀ lórí, bóyá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, bóyá ti bẹ̀rẹ̀ àdónù, mi ò mọ kankan pẹ̀.
But for now, for the past few months now, wọn ò mú returns wá lórí school.
Anything.
Okay, ẹ̀yin tèmi, ó yá, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé rẹpẹtẹ, ẹ bá wọn Ẹ kálẹ́ mà o, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà. Ẹ ọ̀ boss, Christian ní àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú. Eléyìí ò
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tó kù, ẹ̀dẹ̀ bá mi mute, ẹ jọ̀ọ́.
Mi ò sọ̀rọ̀ nípa ẹ̀sìn.
Compassion.
Ẹ má kọ́ tí wọn. Ṣé ẹ rí àwọn obìnrin, a níṣòro kan o, mo fẹ́ kẹ́ ẹ dì í mú. Ṣé ẹ rí gbogbo nǹkan tọkùnrin bá ti ṣe lóòótọ́, ẹ̀wọ̀n àyànmọ́ kan wà, àwọn kádàrá kan wà tó jẹ́ pé obìnrin méjì ló gbọ́dọ̀ ní. Tẹ́ pé àwa Mùsùlùmí àfaramọ́, but ẹ̀yin Christian, due to bla bla like that, ẹ̀ faramọ́. Ibi yẹn kọ́ ni mò ń lọ. Ṣé ẹ rí àwọn obìnrin, gbogbo nǹkan tí ọkùnrin bá ṣe fún wa, tó bá ṣe fún wa, tó bá yá, tá a bá ti mọ̀ pé àwa nìkan ló kù, kí n fi ra mi ṣe pé mi nìyàwó lẹ́yìn báyìí, tí mo mọ̀ pé mi nìkan ló kù, a máa fẹ́ yọ owó yẹn. A ní wo ìfẹ́ tẹ́ ní sí wa, tẹ́ pé à lágbájá pẹ̀lú pé ẹ̀wọ̀n àgbélébùú mi báyìí, ó sì dúró tì mí, ó sì ṣe kinní kan, a ní wò yẹn mọ́ o. Ìdí tí wọ́n fi lọ ṣe nǹkan tí wọ́n ṣe, tó fi lọ ra lẹ̀, tó fi jẹ́ kẹ́ mọ̀ ni wípé wọ́n wò wípé kò kún ṣe pé mi nìkan ló kún fẹ́. Ta ló ti mọ̀ bóyá properties ta níyì, bóyá ó ti change owó kan tó wà ńbẹ̀? Èrò wípé kò ń ṣèmi nìkan mọ́, kémi náà kí n bẹ̀rẹ̀, òun náà tún ti ṣe tiẹ̀, jẹ́ kémi náà ṣe tiẹ̀. Bros, ẹ kọ date ní ìsílẹ̀, ẹ tí ì rí nǹkan kan. Wọ́n ṣe, a ṣì máa, mo ṣì máa yọ owó àwọn tẹ́ ẹ fẹ́ tó ti lọ yẹn, mo ṣì máa yọ lára yín. Nítorí pé àsìkò yẹn, mo ti mọ̀ pé bóyá strength yẹn ò sí fún yín mọ́, àbí ẹ lè fi bẹ́ẹ̀, kò ṣe pé bóyá ẹ lè ṣe òun yẹn kọ́ ni mo sọ pé ẹ rò pé ṣé èjì yìí ìyàwó mo ṣẹ̀ fẹ́ fẹ́. Nítorí ẹ̀ lẹ́yìn ṣe máa ń rí tí àwọn bàbá wa máa ń sọ wípé oníyàwó kan kò kúrò lápọ̀n. Mi ní kẹ́ fẹ́ yá, ẹ má ṣì mí gbọ́ àwọn tó bá ń gbọ́ mi ní o.
Mo understand, mo understand yẹn.
Ẹ̀yin tó bá, ẹ má ṣì mí gbọ́ o. Nǹkan tẹ́ ẹ ti ṣe sílẹ̀, àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe yẹn ló fẹ́ máa yọ owó ìlara yín. Wọ́n dẹ̀ ti wò pé bí àwọn properties yẹn kò ń ṣe àwọn nìkan. Ṣẹ̀pẹ́ ilẹ̀ mọ̀ pé nísìnyí orúkọ wọn ló wà ní gbogbo ẹ̀. Wọ́n á wò pé ta ló mọ àrà tẹ́ fẹ́ gbé
Ó kọ tí ọkọ ní ọkọ àwọn ló wà ń bẹ̀ o, bọ̀ àwọn wò pé torí pé àwọn jẹ́ legal marriage, wípé ọkàn àwọn balẹ̀ pé ìyàwó àwọn àtàwọn ọmọ ló ní, ẹ understand.
Ṣé mo kò sí ni wọ́n máa lọ́rẹ̀ẹ́ tó máa máa push wọn pé, "Ah, my husband, your husband do this," ó ṣe lẹ́ẹ̀kìnní, ó ṣe lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta tó wà ní pé ṣé ẹ rí àwọn ìyàwó tẹ̀ ń fẹ́ tán dúró tán dúró yẹn, ẹlẹ́dàá oníkálukú yàtọ̀ọ̀tọ̀. Ṣé ẹ rí kí woman yẹn kọ́ máa mọ̀ sí gbangba obìnrin ọ̀hún ní dúró ọ̀hún ṣogún, ẹlẹ́dàá oníkálukú ó yàtọ̀ọ̀tọ̀. Èmi ò ní bí akẹ́ lọ fẹ́ lò mí ò, but tó bá kún ẹ̀yin nìkan, kẹ́ dá èrò ara yín, kẹ́ dá pa. Ẹ má kọ́ta yín má wàá jìyà ọjọ́ alẹ́.
No, àǹtí Àjọkẹ́, advice wo lẹ fún wọn yìí? Ẹ má bínú, ẹ má bínú.
Mi ì ní kó fẹ́yàwó mi.
No, àǹtí Àjọkẹ́.
Hello. Ṣé ẹ gbọ́ mi? Ẹ ti rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta nǹkan tó ní mí nì. Ètò tí ṣé ẹ gbọ́ mi tí mo fẹ́ láti ẹ kó mo sọ náà pé ó support nǹkan náà kọ̀ọ̀kan bí ẹni tó pé kò ń gbé gbogbo bùkátà. You understand? Ìgbà tí mo ra lẹ̀ méjì at once, àníyàn tí mo fi rà, mo ra kọ́, mo ra tẹ̀lé school yẹn, mo dẹ̀ ra kọ́ náà sí sáà ìdí workshop mi ní àdúgbò yẹn. Mo ní lọ́kàn pé àníyàn mi yí pé a máa lò yẹn fi ṣe company workshop, a lè máa kọ́ ilé ìmí síbẹ̀ tí second wife yẹn máa gbé. Dípò mọ̀ ẹ́ náà oníyànjọ ṣe gan ọdún wa ń jáde. Ìyẹn kọ́ sọ, ó jẹ́ kí n ti bẹ̀rẹ̀ foundation yẹn ní mi dé pé ìyẹn sọ pé tó pé tí four bedroom flat ni kì í ṣe, mo ní three bedroom flat. Àníyàn yẹn kọ́ ti ṣe fídíò fún ọ̀yá ẹ̀ pé mo ti ralẹ̀ fóun kankan mẹ́ṣá. Nígbà tó yà yẹn kọ́ lè dé pé kí báwọn fi orúkọ òun sí. Mo ní no, tó bá ti ṣàbíamọ́ fún mi. Mọ́tò tó wà lọ, mo support ẹ̀ pẹ̀lú ẹ̀. Ilé ogun tó kọ́ ṣọ́ọ̀bù tó ń ṣe lọ, mo ní bí 40% náà. Tó rẹ̀ ibi tó rẹ̀ ṣe ṣọ́ọ̀bù sí náà kẹ̀ apartment tó pé wà á ó di gym, ẹgbẹ́ gym ló ń ṣe, mo ṣe ṣọ́ọ̀bù sí fún ẹ. Gbọ́n nǹkan tó ní mí nìṣà, nǹkan tó tó nǹkan. Ìgbà tí ẹ̀ máa bá mi jà, nǹkan tó tó nǹkan, nǹkan tó pé 400,000 lórí torí ẹ̀ bá mi jà.
Tọ́yọ̀ ń pè pé nǹkan tẹ́ni tó ti achieve látàrí ìjókòó tó 400 tó kò ju ibà ẹ̀ lọ.
Òkè yẹn ṣáà lọ, ẹ jẹ́ ká gbàgbé èyí tó ti lọ. Ó ti yé yín. Ó dàbí pé nǹkan tí àǹtí táwọn ń sọ tí ò yé mi fẹ́.
My brother, òṣàjà pé méjì obìnrin sí Ní.
Kò dénú. Bẹ́ẹ̀ ni.
Kò dénú. Kájọ jẹ́ ká wà, kó jẹ́ páwa mẹ́tẹ̀ẹ̀ta gan la wà lọ́ọ̀dẹ̀ yín. Kájọ máa wọṣọ kan náà. Ìfẹ́ wo lólórogún bára wọn ṣe?
Àti pé ẹgbọ́n gbàtẹ́lẹ̀ fẹ́ jọ́ sun màmẹ́ àbíyàn kó tó sọ fún yín pé nǹkan tẹ bá àwọn sọ tẹ́lẹ̀ ni pé ẹ ní fẹ́ yàwó mi, àbí pé ìyàwó kan lọ́lọ́ ló máa fẹ́. You said it. Bẹ́ẹ̀ ni. Ẹ wá wò ó, ẹ wá ní gbogbo gbàtẹ́lẹ̀ ń fẹ́ wọn, kò ń sọ̀rọ̀, á kàn máa wò yín ni, ó dẹ̀ ń bá wọn ṣe, àbí?
Oh, my brother, èèyàn kan ẹ tó bá kọ́ ẹ̀yin fún ara yín kẹ́ tún ẹ̀yin gan fúnra yín dẹ̀ tún wá sọ pé àsìkò tẹ́ bá ti wá ní méjì yẹn, nǹkan yín gan tún máa ń yàtọ̀.
Ẹ bọ̀ tí nǹkan wọn ò lọ́ọ̀lẹ̀ sí i náà, torí mo tún béèrè, àǹtí Àjọkẹ́.
Àǹtí Àjọkẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kálẹ́ mà.
Ẹ
Ẹ jọ̀ọ́ brother, ẹ jọ̀ọ́, kí ni question yín gangan? Àbí ṣé bóyá mi ò gbọ́ láti bẹ̀rẹ̀? Kí ni question yín gangan báyìí, uncle?
No, wọ́n ní ìyàwó àwọn nísìnyí, ó dà pé nǹkan tó ń pé ó
Wọ́n ti change.
Wọ́n ti change dáadáa fún yín because the building kíní tó ń ṣe, business tó ń ṣe, wọ́n hide nǹkan fún wọn.
Well, anyways, èmi nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ni pé, uncle, ṣé ẹ lè put ara yín sínú shoe ìyàwó tiyín? Ẹ fira yín sínú shoe wọn for a minute. Ṣé ẹ ní ṣe ju nǹkan tá àǹtí tíyàwó yín ṣe? Wọ́n ṣe ń pè lọ.
Ẹ ṣe.
Ẹ̀yin ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ ní ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kọ́nà kó ẹgbọ́n kan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, gbogbo nǹkan, kò sí nǹkan tí mo fi wọ́n tán. Mo ò fi inú ẹgbọ́n kan. Nígbà tí mo fẹ́, kò sí game tí mo nínú ilé. Mo ń kọ́ rẹ̀, mo ń lọ, mo ṣe pé jẹ́ pé ọ̀yàn àṣà mọ́ mi, mo jẹ́ báyẹn sọ̀rọ̀ yìí, àṣà náà báyìí, àwọn 32 pieces ló ń gba salary lọ́wọ́ mi, ipò ló ń gba salary lọ́wọ́ mi. Ṣé mo jẹ́ pé mo jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé kíní tó mo ń jáde, mo ń ṣe, mo jẹ́ pé kò sí láti bí ìjẹta sí, mo sọ pé torí ẹ̀kọ́ kọ́yà kí n jáde. Ọmọ mo ní ọ̀yàn tó lè sọ̀tọ̀ tó mọ́ wà ní mo ní ó ń pè mí fídíò kan ṣe everything. Mo ṣe understand.
Ẹ kì í ṣèranù.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo ti gbọ́ tó ń fa ẹ̀gọ́ ti pè mí pé nígbà kan pé àbí ká gbé ìgbésẹ̀ yẹn, mo ní kò sí nǹkan tó jọ tó lọ rẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ tó yẹ pé ọkùnrin míì ni kò tẹ́ni bá òun sọ orúkọ bẹ́ẹ̀, kò rẹ̀ dédé wálé mọ́ ni máa fi òun lè pọ̀ lọ́mọkùnrin.
Ìwà àwọn alẹ́ ní bíbá ìmọ̀ yìí máa sọ fáǹtì Àjọkẹ́, gbogbo wa náà à ń kẹ́kọ̀ọ́ ni. Ṣé ti understand? Pẹ̀lú gbogbo explanation tẹ́ sọ sílẹ̀ lálẹ́ yìí, èmi sì rí àwọn yín as a very good woman. Tó ti yẹ yín, èèyàn dáadáa nìyàwó yín, uncle. Èèyàn dáadáa ìyàwó yín. But ó kàn jẹ́ pé ẹlẹ́ran ara lóníkálukú.
Mama Sly.
Ìgbà tẹ́ ẹ̀ ra gbogbo property, kò ṣe pé ẹ fi full name ẹ̀, orúkọ bàbá ẹ̀, ẹ wá forúkọ tiyín sẹ́yìn ẹ̀, ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá kọ orúkọ tiyín. Orúkọ yín ló wà lórí gbogbo property tẹ́ rà. Ẹ sọ mọ́rọ̀ tẹ́ ẹ sọ fún wa ń sìn pé bóyá ẹ fi orúkọ ìyàwó yín, ẹ fi full name sí, ẹ lè fi full name sí ẹ, orúkọ yín ló wà lórí gbogbo property, àbí? Kò sí báwọn náà ṣe máa máa rìn tí wọn ò ní máa fọ̀rọ̀ lọ àwọn èèyàn kínní, èèyàn kejì, ó máa láwọn advice náà tó máa máa fún wọn. Ṣe ti understand? Èmi sì mi ò wà in the best position láti sọ fún yín pé bóyá kẹ́ má tún ní another girlfriend mọ́, torí ó dàbẹ̀ ní pé ibẹ̀ gangan ni progress ti ń wá fún yín. But ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa wò. Ẹlẹ́ran ara ní everybody. Òun náà máa máa wò ó pé lọ́jọ́ kan, kò sẹ́ni tó fẹ́ kí tòun náà gbé. Another thing now is that pẹ̀lú gbogbo explanation tẹ̀ fi sílẹ̀, ó dàbẹ̀ ní pé Ọlọ́run ti gbọ́ àdúrà yín to some certain extent. Ṣe understand? Bóyá kẹ́yìn náà wá rọra tún èrò ara yín pa, àgbà tí ń dé, kẹ́ wá fọkànbalẹ̀ fúnra yín. Ẹni tó dẹ̀ dúró tì yín, tí ò ṣe pé bóyá ẹ rí wà burúkú kan lọ́wọ́ ẹ̀ tó kọ́, kò sẹ́ni tí ò lè ṣe mistake náà, bóyá bó ṣe yá àwọn náà mọ̀ nìyẹn.
Tó fi lọ ra lé, tó fi lọ ra lẹ̀ pamọ́.
Yeah, bóyá bó ṣe yá àwọn náà mọ̀ nìyẹn. Àwọn náà wò pé bóyá kí táwọn náà máa gbìn. Ẹ mọ̀ pọ́kùnrin, èèyàn ò lè mọ́nú wọn tán, à lè mọ́nú àwọn ọkọ wa tán. Tó ti yé yín? Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀ yìí o, obìnrin tó fi ń yangàn níyàwó yín o, èèyàn dáadáa dẹ̀ níyàwó yín.
Pé mo sọ rẹ̀ lẹ́yìn pé bóyá pé mo sọ rẹ̀ lábúlé lẹ́yìn pé mo sọ pé lẹ́yìn tó náà ìta yìí.
Nípa everything ṣe bó ṣe ń lọ, bó jẹ́ pé mo tó ń rẹpọ sí school bus, ṣe gbogbo ẹ̀ ṣe kiri. Ìgbà míì máa olùkọ́ gbogbo ọgbẹ́ni tí mo bá wọn náà lọ yín ni láti bí yẹ ẹ lọ find it ló máa ṣe wá ṣe kí ni.
Kí lẹ ẹ̀yin èèyàn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, kí lẹ rò pọ̀ lè ṣe nípa èyí tí business ìyàwó wọn ò tí ò jẹ́ kí?
Ẹ má bínú wa, ibi tí èmi náà wà ní kankan, ṣùgbọ́n èmi mi ò gbé nǹkan láti ṣe ní pé, for example sìn, mo ti ń prepare another business èmi lọ pé kí business yẹn tún ṣe kí sìn, máa ní mò ní jẹ́ kó mọ̀, máa ń pè Ìjẹ́bú lè kéré gan. Yàtọ̀ tí bá jẹ́ pé ó wá tẹ̀ wá mọ̀ máa àwọn penalty tó ń níbẹ̀ tí wọ́n sọ pé kò sáyè fún.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. A kì í fowó wu ẹwú.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí mi sáré sọ kankan.
Ẹ tó dà, ẹ jẹ́ kí compassionate sọ̀rọ̀ tán, ṣọ́ ti sọ̀rọ̀ tán sáà mà?
Yes, àǹtí Àjọkẹ́, yẹ mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ.
All right.
Ọlọ́run á kọ́ gbogbo àmọ́ ṣe.
Kejì mọ̀, ẹbí wọn.
Ṣé ìyàwó yóò wà approachable ni?
Náà kàwé òyìnbó yẹn yé mi o.
No, as in, ṣé ìyàwó yóò ṣe èèyàn tí ẹ lè pè, tẹ lè discuss pẹ̀lú ẹ pé mo rí pé òun ṣe àwọn nǹkan báyìí, ò lè rí báyìí tẹ́lẹ̀, why tí o ṣe máa sọ pé mo mọ iye ọmọ tó wà ní school now, so part time iye báyìí dẹ̀ náà sọ, why tó ṣe máa sọ pé wọ́n sọ anything? Ṣé wọ́n ń jẹ́wọ́ ni, àbí ṣé ìyàwó yín jẹ́ni tẹ́ ẹ lè pè ní òru, kẹ́ pé wọ́n jókòó, kẹ́ béèrè nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé wọn wà approachable ni?
Mummy, mo ti sọ̀rọ̀ ẹ̀kọ́ pé mi ò lọ́rẹ̀ẹ́, òun lọ̀rẹ́ mi.
Ẹ̀hẹ́n, so that means wọ́n ṣe pé jókòó.
A máa ń sọ̀rọ̀ gan-an. A máa
Ẹ̀hẹ́n, so gbàtẹ́ pé wọ́n jókòó, kí ni wọ́n sọ?
Á ní òun máa ṣàkáǹtì fún mi, òun máa gbé ìwádìí owó ńkọ́, mo ní ìdówó láti fi ṣe nǹkan mi.
Kí náà wọ́n wá sọ?
A ní kò tí sòwò ńlẹ̀, kò tí sòwò ńlẹ̀.
No, ẹ sọ pé ṣé pé àwọn parent, ok, máa wá sí school, ṣé parent ń jẹ owó ni? Pé ọ̀rọ̀ ọmọdé ni pé kò sówó náà, kò sówó náà. Ṣé parent, ṣé wọ́n ń jẹ owó ni? Ṣé wọ́n ń jẹ school fees ni?
Ẹ ṣe sùúrù. Ìgbà tó wá yá, láti bí oṣù 4 sí oṣù 5 báyìí sí, mo san salary mọ́ fún àwọn tíṣà. Èmi mò ń sọ gbogbo ẹ̀ tẹ́lẹ̀, nígbà tó yá mo stop ẹ̀. Mi ò san. Ìgbà tí mo ti rí pé kọ́ ẹ ti ṣe kí ẹni tí kò tó wá béèrè lọ́wọ́ mi lẹ́yìn pé bóyá kí n kàn mọ́mọ́ rẹ̀ kó sí mọ́tò lẹ́ẹ̀kankan, ẹ̀rí mọ́tò ní ìdí kọ̀ọ̀kan kì í ṣe. Kó tó tó yẹn, mo ti béèrè lọ́wọ́ ẹ̀, mo ti béèrè owó lọ́wọ́ ẹ̀, kò sówó lẹ̀, kò sówó lẹ̀. Ṣùgbọ́n èmi, nǹkan tí mo ṣe wá wà lẹ̀ pọ̀ jù ni pé kò ní pé bóyá pé àwọn business tóun náà ṣe lọ́dọ̀ mi nù pé ó ní owó kan náà pàṣẹ náà tó fi ṣe tẹ́lẹ̀, ó ń gba àwọn ọ̀pẹ, ṣùgbọ́n mo dẹ́ pé kọ́ ẹ̀rẹ̀ ti ń pọ̀ sí ìyẹn náà, business mi yẹn ẹ tó ti ń gba bottle water 10 tẹ́lẹ̀ láti fi kókótà tó bá ta tán tó lẹ̀ tó lẹ̀ ti
Ìgbà tẹ́ ẹ̀ sanwó àwọn teachers, ta ló wá ń sanwó àwọn teachers?
Òun ló dẹ̀ ń sọ́n sìn láti bí 4 months báyìí.
So that means wọ́n wà lẹ́yìn ẹ̀ tó fi ń rówó san fún àwọn teachers.
Ẹ ìgbà tí mo ti ń bèèrè lọ́yẹ̀ tó ní kò wọ́n sí mọ́, kò sí, mo ṣe ṣẹ́ ní tíà nípa ẹ̀bẹ̀ mẹ́.
So that means in her mind she wants to take over the school business.
Kódà kó sọ́n sí, mo ní lọ́kọ̀ pé tó bá ti vacate oṣù náà, second time táwa yìí, màá béèrè lọ́yẹ̀ pé alpha kí ló wà lẹ̀, tó bá ti sí, màá tún yọ̀ǹda kọ́kọ́rọ́ mọ́tò school fún mi, ò fẹ́ mẹ́nìtì nípa ẹ̀ mọ́.
In her mind she wants to take over the school business, but wọn ò mọ bó ṣe fẹ́ sọ fún yín pé ẹ jẹ́ kí èmi kúkú máa handle pa ẹ kúkú fèmí lélẹ̀. So maybe because she's not sure of your next step. Wọn ò mọ̀ bóyá ẹ ti dé bus stop, wọn ò mọ̀ bóyá ẹ ṣì fẹ́ ṣe understand pé bóyá after some months nsìn, because ẹ ṣì sọ pé ìyẹn ṣe pé wọ́n yẹ. So wọn ò mọ̀ bóyá next move nsìn is to still have another person, because ẹlẹ́jọ́ máa ń sọ̀rọ̀, so wọn ò tí ì mọ mindset yín náà gbà ó sì máa fẹ́ náà ni, because ó ń believe pé àìsíkì owó ẹ̀fọ́ wá tó bá ní ẹlòmíì tó ti yín ti. So I think that is it until tẹ́yìn bá sọ pé okay o, ẹ ti dé the end o, ẹ̀ dẹ̀ fẹ́ wet steady yín, ó ti wà enough fún yín. So but now wọn tí ì mọ mind yín, wọ́n ti rí pé ẹ ṣe ń ṣe lọ náà ni pé because nǹkan yẹn ń fún yín ní wealth, as in pé kò sí wealth ní ara tòun.
Ṣe get ẹ sà?
Mo get ẹ̀, mo get ẹ̀.
So èmi fi wọ́n ṣí ara tèmi náà ni o, tó ti mo fi wọ́n ṣí obìnrin gẹ́gẹ́ bí èmi tó nǹkan tó ṣẹlẹ̀ gangan ni mo sọ fún yín yẹn. Kíní yẹn máa ń dùn yàn náà kí wọ́n fẹ́yàn tó máa ń ṣẹlẹ̀, àwọn ẹlòmíì máa ń sọ tó ti ń bọ̀, I don't believe in it. Wọ́n máa ń sọ pé star àwọn èèyàn ò bára mu. I think bóyá ó rí náà ṣe, I don't know. So wọ́n mọ̀ pé in a way that is what you're trying to say. Ṣó ti wọ́n dey accept ẹ̀ bẹ́ẹ̀.
Really o. Ẹgbọ́n tó bá sọ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo mọ̀ kó tójú mi 12 ní nọ́mbà ní wá lọ́dọ̀ daddy wa.
Èmi ní bàbá mi fún 1,200, 1,200 mẹ́rin kó mo kí lọ kọ́ṣẹ́. Ẹ̀ pé kì gbọ́n sí i ní family, kò sí ẹni tó lè sọ pé lọ jókòó. Ọlọ́run ni èmi náà kọ́.
Ọlọ́run bá gbé yín lọ́wọ́ sókè.
Má ní mò ní kọ́mẹ́nì sọ mo ti máa ń sọ̀rọ̀ ẹ̀.
Mo mọ̀, I understand. I'm just speaking from my own point of This thing too.
View.
So ẹ̀ mọ̀ àwọn ló wà nínú shoe yẹn sìn. So a máa sọ̀rọ̀ fún tiyín, a máa sọ fún tiwọn náà. Ṣó ti yé sí? So our own part nìyẹn. Okay, ẹ̀yin náà kọ́ lẹ́yìn plan ẹ̀, ṣó ti yé sí bọ̀. Àwọn náà máa sọ̀rọ̀ as regarding her. Yeah, start yín o, bó ṣe rí lélẹ́yìí o, ọkọ yín báyìí. So nǹkan tó ṣẹlẹ̀ mo sọ fún yín. Until tẹ́yìn náà bá ti jókòó fúnra yín pé okay, for now, tẹ́ bá rí pé nínú ara yín ẹ sì fẹ́ fẹ́ obìnrin sí. So ẹ fi wọ́n sílẹ̀, she wants to take that business, the school, she's taking it in her mind pé o, èmi mo lélẹ́yìí ti tèmi. Tó ti so nǹkan tẹ́yìn máa wá sọ sí, ṣó ti I think bóyá ṣe máa fẹ́ máa rí nìyẹn for now, because that is her mindset, let me just put it that way. Wọn ilẹ̀ tó ti lọ ní ẹ̀ mistake tó kọ́ ṣe ni ó yẹ kó sọ fún ìgbà as it is o. Èmi náà wo pé kí n kọ̀ wọ́n tọmọdé bọ̀ yẹn ni gbà. Èmi náà wo pé kí n kọ̀ ṣé òfin pé yẹ kí èmi náà ní nǹkan kékeré kan. Ẹ lè sọ pé kọ́ má go ahead now. Ṣó ti wọ́n tọmọ kékeré bọ̀ yẹn ni, ṣó ti yẹn tí wọn ò lo maturity, so mistake nìyẹn. So normally tẹ́ bá discuss pẹ̀lú yẹn, ẹ lè restrict wọn, ẹ máa ní wẹ́ okay, ìwọ náà ṣe.
Orúkọ ọmọ ẹ̀ méjèèjì lápapọ̀ la fi.
Lẹ fi kọ́ school yẹn, lẹ fi ṣe school yẹn.
Orúkọ ẹ̀.
Orúkọ school yẹn.
Ó dẹ̀ ti àwọn gbogbo yẹn gan tẹ́yìn bá pronunciation school yẹn gan tẹ́yìn bá pè á ti mọ̀ orúkọ ọmọ ẹ̀ la.
Lè lò ẹ̀yin o.
Ilé ẹjọ́ dẹ̀ ti wà lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, òun náà kò sẹ́ni tó lè bá òun jà bí.
Orúkọ tó wà lórí document ló matter.
Orúkọ tó wà lórí document ló matter.
Ló matter. Then ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Ẹ lọ registry, ṣé ẹ fi sí oyè ọmọ tẹ bí ẹ fi sí paper registry yẹn?
Ṣé tẹ́lẹ̀?
No, wọn need láti kọ orúkọ ọmọ sínú registry.
No.
No, ọmọ ó depend ẹ bá ṣe fẹ́ sí. Tí ọkọ yẹn bá jẹ́ ní tó ti bí Tẹ́lẹ̀ tó ṣẹ̀fẹ́ fẹ́ lómi, tíyàwó yẹn bá accept, they can put
Tó ti bímọ rí. Ẹ̀ẹ́, mi ò gbọ́.
Gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí pé ẹni tí ò kàwé, omi ò ṣọ́ọ̀kì ń dán gbogbo orúkọ bẹ́ẹ̀ wọ́n gbà yẹn o.
it down.
Mi ò rò pé wọ́n máa kọ orúkọ ọmọ tó wá ní tẹ́lẹ̀.
Wọ́n máa ń fi sí sometimes wọ́n fi sí single with children. Ó ti yẹn sí, yeah. It depends on how the woman wants it.
He wants it.
Ìyàwó ló máa accept. Ẹlòmíì máa ní òun ò fẹ́, ọkọ yẹn ò lè ní fi sí pé ó ti bímọ tẹ́lẹ̀. Ó ti yẹn.
All right.
So wọ́n lè fi sí. So but by and large, orúkọ yín ló wà lórí document school.
Property.
So wọ́n fẹ́ take over school business.
Náà pé orúkọ ẹ̀ Orúkọ ẹ̀ ló wà ní document school.
Ok, orúkọ wọn, orúkọ ìyàwó yín ló wà níbẹ̀.
Àwọn pé òun kàwé òun láfi ṣe àpò.
Ok, so orúkọ ìyàwó yín ló wà lórí àwọn náà ní school yẹn, orúkọ wọn lẹ fi pé lẹ fi ṣe. Good. But ilẹ̀ tẹ kọ́ school yẹn sí ńkọ́?
Àwọn tí ilẹ̀ yẹn mú kọ̀ṣẹ́ ra lẹ̀.
Ẹ rent yẹn. Ok, ilẹ̀ yẹn lẹ wá lẹ̀ ṣe rẹ, ẹ fẹ́ ra the other one yẹn lẹ fẹ́ rà.
Àti mo ti ra yín.
Ẹ ti wá rà.
Mo ra méjì at once sí area yẹn ní the same week.
God bless Ok, ẹ ti
Gbọ́n bí pé loan náà mo fi rà á, mo tiraka, mo sọ loan yẹn, àwọn náà bá mi sọ tán.
Thank you, Gracia. But ẹ má bínú, ìgbà tẹ máa ra ilẹ̀ yẹn náà, orúkọ tí yín lẹ fi ra àbúrúkọ ìyàwó yín?
Ṣé ti ilẹ̀?
Sí school.
Orúkọ mi náà ni, orúkọ mi náà ló wà
Orúkọ school yìí, orúkọ yín náà ni. Good. So ó wà obvious nsìn because wọ́n yìí sanwó, at least the school is paying for all the teachers, so proceed there, wọ́n ń lò ó fáwọn teachers. Ẹ ti understand? Lọ́ fi sanwó school sí because gbà ẹ fi sanwó salary wọn because wọn ò fún ẹ̀yin mọ́ wọn, ẹ̀ ń béèrè lọ́wọ́ wọn ní kò sí, kò sówó, kò sówó. Ń tó fi ń ṣe nìyẹn, nǹkan tó mì nìyẹn. Ó ń ràn lára ẹ̀. The school is running it. Wọ́n á dẹ̀ máa rérè no matter what, àbí?
Má tí a bá tó bá sọ salary, tó bá ṣe kó mo fẹ́ mọ yín tó fẹ́ ná kéré tán 900 kọ́ yẹn tẹ́ ìjẹ́wó kéré tán 900 1 million máa yọ wá.
Láyìí máa wà.
Time kan.
Part time wọn ò dẹ̀ kó sílẹ̀ pé èyí náà dẹ̀ mọ̀ bóyá kẹ́yà tí wọn.
Nǹkan tí mo ṣe wá ń wò tèmi ni pé mo rí pé business ẹ̀ tó wà ní àwọn other business mi yẹn, mo rí pé ó ń lọ déédéé. Àpé àwọn tí máa ta nǹkan mẹ́ta tẹ̀ kó máa ta kó tí mo ṣe wá wò pé kí n fi sílẹ̀ nìyẹn. Mo rò pé ìgbà tí mo obìnrin tẹ̀yìn wá tóbìnrin tẹ̀lé mi ṣoṣo kiri ó wọ̀ ṣe báyìí.
Ìgbà tí ò wá tún sí mọ́, bóyá pé bóyá wọ́n wá ń yọ̀ ni, ẹ̀yin kò bóyá wọ́n ń yọ ayọ̀káyọ̀ nìyẹn.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí mo máa kọ sọ lẹ́ẹ̀kan yẹn pé bóyá kó ṣe fẹ́ máa yọ ọ̀rọ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀, mo máa ń pé.
Uncle, Gẹ́gẹ́ bí ọmọdé tèmi o, èmi ò rò bẹ́ẹ̀. Ṣe rí àwọn obìnrin, like wọ́n sọ, òrìṣà jẹ́ pé méjì obìnrin kò dénú. The promise tẹ́tí jọ ní pọ̀. Ẹ mọ̀ nǹkan tí mo love about you, you are very, very open. Kò yé yín? And I am sure your wife will have seen that in you. Ó ti rí, nítorí pé ẹ ti jọ sọ láti ilẹ̀ wípé mi ò ní níyàwó. Ó wá rí i pé tọ́lá yìí ti ń dé sìn, ẹ fẹ́ níyàwó, kò ní bá yín sọ̀rọ̀. A rọra pé Ọlọ́run tiẹ̀ níbi tó ti ń pè é wípé kò ní ṣeé ṣe fún ẹ, gbẹ̀ṣẹ̀ wà lẹ́ṣẹ̀ máa lọ. Wọ́n á kàn lu níjọ́ kan náà, kàn máa fọ́ yín lójú lóru pé mi àní mò ń lọ sẹ́ẹ̀, ẹ bẹ̀ wọ́n tí wọ́n á láwọn ń lọ ni, because ó lonú kò pẹ̀lẹ́yìn náà. Ọlọ́run lè ti sọ pé bọ́lá yín ṣe máa yọ ní tú àwọn obìnrin tẹ́lẹ̀ ń fẹ́ yẹn. Àǹtí ẹ̀rí bọ́lá dẹ̀ ṣe ṣèyanu, ọlá yín, ọlá yín really ó bùyọ. My own little advice.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ò dẹ̀ ní gbọ́ láyẹn lọ́wọ́ yín láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ìyàwó yín, because I can see you love your wife, and ẹ̀yin náà dẹ̀ ti rí i pé ìyàwó yín náà onítẹ̀lọ́rùn obìnrin ni. Ọlọ́run lè fi jẹ́ pé màláìkà ní fún yín wípé kẹ́ má lọ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn tó Ọlọ́run sọ pé well, true, obìnrin náà lè ṣe máa rí o, but màláìkà kan lọ́lọ́run fi ṣe fún yín.
Ṣé ti máa òótọ́ ọ̀rọ̀ jẹ́ bẹ́ẹ̀ tó sọ, òótọ́ ni, nítorí gbẹ̀mí àwọn tó wà ń ta yẹn, tó bá tó mọ̀ fẹ́ yẹn, tó bá bẹ̀ àwọn owó pẹ̀mí lọ́wọ́ mi báyìí láì kó mi ò gbọ́ rí.
Because ìyàwó tẹ́ fẹ́ sílé kò ní yín lára, ẹ ti understand? So ṣẹ́rí nǹkan tó ń ṣe yẹn, òun náà ó ń protect life àwọn ọmọ tiẹ̀ náà sílẹ̀ ni. Ẹ má wo bẹ̀, Ọlọ́run, ẹ má wo bẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe ẹ gẹ́gẹ́ bí ọkọ dáadáa tẹ́ jẹ́, because I can see you are a very nice man. If not, bá kàn fún yín ní obìnrin lénìí ni bọ́mì ní fún yín, kò yé yín.
Mo ti káwọ́ sókè.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Àwọ̀, God bless you. Ẹ̀yin náà ṣe mọ́. Kẹ wá pe ìyàwó yín jókòó lẹ́yìn àti ẹ̀ wípé kó jọ, ẹ kò fẹ́ bí question kan ni, how far ilé tó ń ṣe lọ́wọ́, níbo ló bá dé? Because ìyẹn gan lè máa bí nínú gan pé well, ẹ ṣáà ti mọ̀ already, ó tiẹ̀ bí mi nípa progress nǹkan tí mò ń ṣe náà. Ó ti ṣe mistake yẹn, ó ti bẹ̀ yín, so kí ló dé tẹ̀yìn náà show interest pé ah, báwo tiẹ̀ ní ilé ẹ̀ ń bí tó ń ṣe lọ́wọ́? Ìpè yẹn náà ó wà nínú ọkàn ẹ̀ ẹbí.
Mo ti bèèrè lọ́wọ́ náà, kọ̀ rà síbẹ̀ pé for future kìíní òun lè padà bá ta lọ́la, pé block tó wọn tó mú ní kọ́ lọ́jà síbẹ̀ gọ́sẹ̀ òun.
Ẹ sọ pé ẹ fẹ́ travel lọ́jọ́ kan, pé ẹ fẹ́ lọ kẹ́tì ẹ̀jọ́ lọ síbẹ̀.
Àgbògbò tí yóò ní bàjẹ́, mo fẹ́ ṣe rẹ́ni tí ẹ lè fẹ́ lọ síbẹ̀, kẹ́tì ẹ lọ fojú ara yín rí.
Báyìí next week Sunday màá gbé ìgbésẹ̀ yẹn.
God bless you. Ẹ lọ wò ó, kẹ́yìn náà rí i pé òkè ibi báyìí ló dé. Ah, ó tí ì ṣe lóòótọ́, kẹ́ mọ̀ bóyá ó tiẹ̀ ń parọ́ fún yín àbò ń sòótọ́ fún yín. Ẹ wò ó, kẹ́ rí, ẹ wo document ẹ, kẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ gangan ló wà lóòótọ́. Tó bá yẹ pé bẹ́ẹ̀ dẹ̀ ni.
Tẹ bá ti wá sọ bẹ́ẹ̀, tẹ wá bẹ̀ wọ́n pé nísìnyí bá ṣe ń ṣe tẹ́lẹ̀ yẹn, mo fẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ lọ. Tó ti gbọ́, tó ti rí sí pé nísìnyí mi ò ní Mo ò níyàwó kankan mọ́, tó ti yẹ ti wọ nìkan nísìnyí.
Mi ìgbóbìnrin. Mi ì fẹ́ ṣerú ẹ̀ mọ́, mi ì ṣaṣẹ́wó mọ́, mi ò dóbò kiri mọ́, mi ò dóbò mọ́, mi ò dóbò mọ́.
Ṣe nonsense pé mo ti wà pẹ̀lú ẹ̀ ń sìn, ìwọ̀nba ọlá tọ́lọ́run fún wa, àdúrà ni kò máa bá mi gbà, kọ́lọ́run má gbà, kọ́lá yìí má lọlẹ̀ mọ́, àbí wọn náà láì pa ṣe ń ṣe aláwọn láìkẹ́, so kọ́lọ́run má gbà ọlá ìmọ̀ ètò ti fún wa yìí. Tó ti gbọ́, Ọlọ́run ti ní sábà bí ẹ máa rí true obìnrin ni, obìnrin míì ni, so mo dẹ̀ ti gbà kámú báyìí sí, so máa ṣe bó ṣe ń ṣe pẹ̀lú, jẹ́ ká máa ṣe bí nǹkan náà. Tó ti gbọ́, ẹ sọ bẹ́ẹ̀ yẹn.
Be open to me o, pé mi ò fi nǹkan kan pamọ́ fún ẹ. Gbogbo nǹkan yìí náà, ìwọ náà ló ní, àwọn ọmọ ẹ ló ní, ìwà àtàwọn ọmọ ẹ ló ní.
Àwọn ọmọ ẹ ló ní orúkọ ẹ náà ni mo fi sí àbí
Ee uncle, níjọ́ tí màláìka yín bá kúrò lẹ́yìn yín, ọ̀tá yín ó ti tán nìyẹn o. Màláìka yín ni o, mò ń sòótọ́ fún yín o, màláìka yín ni o.
Fúnra mi mọ̀.
Ọlọ́run ò ní gba màláìka yín lọ́wọ́ yín. Ẹ arógun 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 ṣe something, ṣe fẹ́ sọ̀rọ̀ tó rọ́kùnrin ni yín.
Yes, ẹ kálẹ́, ẹ kálẹ́ yìí ìyàwó.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ bàbá mi.
Ìyá mi, mo dúpẹ́ gan lọ́wọ́ yín because mo máa ń sábà wà níta lẹ́gbàá mi, mo máa gbọ́ program rẹ̀ bọ̀. Ètò gbé mi wá sókè lónìí, kó máa dàbí bá pé ẹ̀yin ìyá wa lásán lè bá brother mi sọ̀rọ̀. So ń ló jẹ́ kí mi náà fẹ́ ní láti sọ ọ̀rọ̀ kan àbí méjì sí. Ìbínú ibi iṣẹ́ mo wà mi ní pẹ́. Brother mi, ìdí mo kàn fẹ́ sọ fún yín níbẹ̀ yẹn ni wípé gbogbo tí àwọn ìyá wa ti sọ fún yín, Àwọn tó wà ń bẹ̀ tí ètí mo faramọ́ wà ń bẹ̀, tí mi faramọ́ wà ń bẹ̀, ṣùgbọ́n mi ní ìdá ti sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ gidi jáde ń bẹ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n jáde ní gbogbo ọ̀rọ̀ tí a sọ fún yín. Ìyàwó yín tẹ́ fẹ́ sílé gangan, òun gangan lológo yín o. Àwọn tó ń wá, tó ń lọ, tó ń kọjá, tó wọ́n fi ń kún ni. Torí pé tí wọ́n yẹn ọba jólógo wa ẹ̀ lé débi tẹ́ ẹ dé lónìí tẹ́ fi ó bẹ̀rẹ̀ pàdé. So kọ́kọ́ di ẹ̀ mú bẹ́ẹ̀. Advice kan tó mọ̀ kàn máa fún yín pé nǹkan tó wà lọ́wọ́ rẹ̀ tẹ́ ẹ̀ ń wò yẹn, bí mo bá wà nípò yín, tó bá possible mbà ní kẹ́ ẹ wò ó, ẹ yọ̀ǹda rẹ̀ fún kẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ́ kí kìíní yóò fi máa tẹ̀síwájú dáadáa. Tó bá ṣe pé mo bá wà lọ nínú shoe yín, ní tí mo máa ṣe ni mo sọ fún yẹn, torí pé ìyàwó yín ni, alátìlẹ́yìn yín ni, ìyá àwọn ọmọ yín ni. So gbogbo tẹ́ ẹ bá fún ẹ sọnù, òun náà dẹ̀ ní fẹ́ jẹ́ tẹ́ ẹ bá fún níjẹkújẹ, torí ogún àwọn ọmọ rẹ̀ ni. So tẹ́ ẹ bá lè fi ilẹ̀ fún pé máa ṣe dáadáa o, ẹ máa bá kiri, ẹ máa ṣèwádìí ibi tó bá tún need support. Ọlọ́run ò ní sọ iná dẹ̀rù ẹ̀yìn tẹ́ ẹ fi ní máa support ìyàwó.
Agbára Ọlọ́run.
Kò sí owó tí obìnrin fẹ́ ní tọwọ́ ọkọ rẹ̀ tó máa dùn ju tó gangan ní lọ. Ọ̀nà tẹ́ bá máa gbà tó máa support ẹ̀ bọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá lè yọ̀ǹda rẹ̀ fún pé ṣé dáadáa o, mọ́jọ bàjẹ́ o, sọmọ pé gbogbo kínní nǹkan àwọn ọmọ rẹ̀ náà ni, gẹ́gẹ́ bí táwọn ẹ̀yà wa ti sọ fún yín. Èmi ọba ní ẹgbẹ̀wọ́ ẹ̀ fún ẹ, sọ ẹran yẹn lẹ̀ tókùntókùn, ẹ sọ lẹ̀ fún kó máa tú ọkọ̀ yẹn lọ, ẹ kàn máa support ẹ̀ ní, ẹ máa fún ní márùn lórí ẹ̀. Advice tèmi sí yín nìyẹn o, ojú báyìí lẹ́sẹ̀ ẹ̀yìn yá mi.
Ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé bàbá wa, ẹ ṣé. Next person, Busy Afnod, mama wa Afnod, ẹ ganu sí.
Ẹ ganu sí.
Ẹ kalẹ́ mà.
Ohun èèyàn ti sọ a lot of things tí mo fẹ́ sọ, but nǹkan tí mi kàn fẹ́ sọ fún yín náà tó jẹ́ most important thing ni pé ṣẹ́rí school yẹn, ẹ yọ̀ǹda ẹ̀ fún, ẹ yọ̀ǹda ẹ̀ fún, ẹ yọ̀ǹda ẹ̀ fún. Ẹ jẹ́ kó yẹ pé tó bá ṣe dáadáa, òun wọ̀ ẹ̀ bá dùn ọmọ ẹ̀ ló ní tó bá ṣe dáadáa. But mo wà sure pé she's doing well. Òun náà ó ń guide ara ẹ̀ ni.
God bless you.
Ní o ṣe sọ fún yín pé wọ́n ṣàkáǹtì yẹn, ó ń guide ara ẹ̀ ni. I didn't blame her because kò mọ bí tẹ́sán máa gbà yọ sóhun. So ẹ má fi yẹn ṣèbínú. Then ọ̀rọ̀ ilẹ̀ yẹn, bó ṣe sọ yẹn, ẹ̀yin fúnra ara yín ó lè irú èmi nísìnyìí, kò sílẹ̀ tẹ́mi gbogbo nǹkan tẹ́mi rà o, èmi ò kọ orúkọ mi sí, máa kọ orúkọ mi sí, èmi dẹ̀ máa sọ fọ́kọ mi, mi ì fi àìdí sí o alókè orúkọ tèmi ni máa kọ, máa sọ pé àwọn orí kò mo ti ṣe orí kan tí ibi báyìí tó bá mi gẹ̀ẹ́tì yẹn, orí mo máa fi wé yẹn wò, orúkọ mi ló wà ń bẹ̀rẹ̀, kò dẹ̀ ẹ́ bá sọ̀rọ̀ rẹ̀. So ó lè máa mọ̀ ṣáìdá. Then ó gbọ́dọ̀ jẹ́ pé orúkọ yín náà ló tún lò síbẹ̀, ìyẹn ibi tó wà yẹn. But in other way, tí ó bá lórúkọ yín, mo fi pé kò lè ṣe nǹkan tí ò dà burú. Like me na, èmi ò rí anything o, èmi ò bí ọkọ mi máa fẹ́yàwó lé mi o, àbí pé máa ṣe àìdá sí mi, but mo kàn wò pé èmi mo ní nǹkan mi, it's my money.
It's mine.
Èmi mo ṣiṣẹ́, mo dẹ̀ orúkọ mi ló yẹ kí n pọ̀ sí. So that's why tẹ́mi ṣe kọ orúkọ mi sí, èmi ò dé fi hide fún ó máa fi wọ̀n. So ẹ má bínú sí.
Ẹ ṣé. Ẹ má bínú, gbogbo àwa obìnrin táwa ń bí bẹ̀ yìí, ẹ má bínú sí wọn lórí ọ̀rọ̀ yẹn. Ànínú mi dùn pé ẹ ti ẹ̀ bínú mọ́, ṣùgbọ́n ẹ kàn ń wò ó ni pé ah ah, kí ló dé tó wá change sí mi? Kò change sí yín, ẹ̀rù náà ló ń bà, ọjọ́ iwájú ẹ̀ ló ń tọ́jú, ó ti yé yín. Àríkẹ́.
Sọ pé wọ́n tẹ ọmọdé bọ̀ ni.
Àríkẹ́ Crown, Adé Crown, Àríkẹ́ Adé Crown, ṣe ẹ fẹ́ ganu sí ká tó.
Ẹ kálẹ́.
Àríkẹ́ máa sábà.
Káàárọ̀ gbogbo.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà.
Ẹ ọkùn mi, brotherly mi, wọ́n máa ń ní ìṣẹ̀bọ ní ṣoògùn bá ṣe bá a máa wáyé.
Là á wáyé.
Àti kọ àwọn àti kọ́ pé ẹ máa níyàwó bọ̀, àtàrà àwọn obìnrin yìí ní ilẹ̀ tí Ọlọ́run ti máa gbé ìrànlọ́wọ́ dìde fún yín. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò ń ṣe school yẹn nìkan ni business.
Ó pọ̀.
Ẹ ní àwọn other business. Mo fi ìyọ́ lọ́wọ́ Ọlọ́run bẹ̀ yín. Obìnrin gidi nìyàwó yín o. Alárùbáríkọ obìnrin sì ni pẹ̀lú.
Bọ̀ bọ́lọ́run sọ pé ìrìn àjò yín ṣe máa rí ilẹ̀ ṣe ń rìn yẹn. Tó bá jẹ́ pé ọmọ tí mo bínú ni, bó jẹ́ ẹ̀gbọ́n mi ni, màá sọ fún pé ẹ̀gbọ́n mi, ẹ mọ nǹkan, Ọlọ́run ti kẹ́ yín, ẹ mójú kúrò nínú iléèwé yẹn. Ọ̀nkú, ẹ mú ojú kúrò ní iléèwé yẹn. Àwọn nǹkan míì wà tẹlẹ fọ́ọ̀lọ̀ tẹ ní. Wọ́n kú ti sanwó school àwọn tíṣà lọ́gbà tẹ́ ẹ̀ san. Ẹ tún máa wá bá wọn jókòó. Òkè, ìyàwó mi kò lè tó yẹn. Gbogbo nǹkan tí mo bá ní ìwọ náà lóyún. Òkè, school yẹn mo yọ̀ǹda ẹ̀ fún ẹ. Kẹ́ ẹ máa tiẹ̀ wá máa bèèrè ẹ pé báwo ni school o, ṣé gbogbo ẹ ń lọ o? Ẹ yọ̀ǹda ẹ̀ fún ẹ, mójú kúrò bẹ́ẹ̀. Ó ti dúró, ó ti wà ń bẹ̀ fún yín ní ìgbà tí ò sí nǹkan kan. Àwọn ti kúrò.
Wọ́n ti jẹ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, bóyá network wọn.
Tí ò sí nǹkan kan, bọ́dà mi, ìyẹn lẹ máa rò. Bẹ́ẹ̀ obìnrin mi kò ní jẹ, kò ní jọ́ nírè jẹ. Àwọn gbogbo àwọn yẹn náà, ó máa lé wọn lọ ni. Àwọn yẹn fúnra wọn náà ni wọ́n dé bus stop wọn náà ń bọ́lẹ̀ náà ń lọ fúnra wọn. Nǹkan tẹ́ máa wá pẹ́pẹ́ mi ni, ẹ̀gbọ́n mi ni o, àbí ọmọ mi ọmọ àní òkè ilẹ̀ yẹn, màá wá pè ìyàwó mi jókòó. Òkè ń bolo bá obìnrin ṣàǹkọ́.
Ń bolo bá dé.
Ní tẹ́ bá kọ́ fún ìyàwó yín, àwọn ọmọ yín lónìí. Òkè, ẹ̀wọ̀n orúbẹ̀ṣẹ̀ náà lọ kó block iye kan síbẹ̀. Ìyàwó mi ń bolo ṣe wà bá site yẹn dé náà.
Wọ́n ti láwọn máa lọ́bẹ̀ ní weekend yìí, wọ́n ti sọ̀rọ̀ next weekend.
Ẹ lọ́bẹ̀. Ntẹ́ bá ní ẹ tún lè surprise ẹ̀ kán lọ já block síbẹ̀. Ẹ̀yin ọkùnrin máa ń mọ̀ kán ṣe ju àwọn obìnrin lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹni lọ́lẹ̀ ju àwa nípa ọ̀rọ̀ bí àwọn obìnrin mi náà ní lọ́jẹ̀ nípa ọ̀rọ̀ site ò ṣe site o. Ṣùgbọ́n bọ́dà mi, ẹ̀gbọ́n mi, ẹ yọ̀ǹda school yẹn fún ìyàwó yín. Nǹkan yóò dẹ̀ ní dìbàjẹ́ láéláé, àárín yóò ní dàrú.
Àmín o.
Ẹ máa gùn lẹ́mìí ẹ̀ ní wọn sáré kankan nínú àwọn ọmọ yín.
Àmín.
Ẹ jọ máa tẹ́wọ́ yín kẹ́ máa fomi lò lọ bẹ́ẹ̀.
Àmín lórúkọ Jésù. Ọlọ́run á bá mi wà pẹ̀lú wọn.
Ẹ ṣe gbogbo lé o.
Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni. Mo fẹ́ fi àsìkò yìí sáré sọ business tí mo sọ, the investment, don't forget More Agro Farms fún gbogbo ẹ̀yin obìnrin, especially àwa obìnrin tó wà ní diaspora. Ẹ̀yin ọkùnrin náà, ẹ mọ̀, mo akùnrin ó kọ̀ ẹ́ pé àwọn obìnrin là ń sọ lẹ́nìí o. Ẹ má fi gbogbo ọwọ́ kẹ́ fi jẹun. Ẹ má ọkọ mi ti ní àkò nídìí pé kémi náà ní. Ẹ nídìí property, ẹ nídìí nǹkan tí yín ní tó máa jẹ́ orúkọ tí yín. More Agro Investment, six plots of land, that's 1 acre is ₦6 million. Farm ni wọ́n á máa bá yín farm, mechanized farming tí ò sí AI farming. Èyí ò nídìí láti wà ń bẹ̀. Every year ẹ máa máa gba owó lórí investment yín, 500 first year, second year ó máa tún increase, but you are sure of 500 every year. Bí ìgbà tẹ́ tọ́jú owó yín pamọ́ ni. Ẹ máa gba gbogbo sí ọ̀fọ̀ yín immediately tẹ́ bá ti ra lẹ̀ yẹn. Bí pé ẹ ra lẹ̀, ṣe mọ̀ téèyàn máa kọ̀ ra lẹ̀ tó kọ̀ máa gbé síbì kan, eléyìí ó ra lẹ̀, wọ́n ń bẹ́ ẹ ṣiṣẹ́ lórí ẹ̀, farm wà lórí ẹ̀, ó dẹ̀ ń gbowó lórí ẹ̀ every month, every year, sorry. And then apart from that, ó wà fully insured, insurance wà ń bẹ̀. Bóyá iná bọ́ síta o, iná jóbẹ̀ or anything, ẹ ní insurance, gbogbo insurance paper yín ló máa wà lọ́wọ́ yín. Ṣàpè tí nǹkan bá ṣẹlẹ̀, tá bá jí fóònù mi bíbá yẹn sìn, máa gbà mí. Bí insurance yẹn ṣe wà náà nìyẹn. Your farm is fully insured. And apart from that, security. Kogi State ló wà, it's loads of land there. Kogi State ló wà, it is in Kogi. Mama Seal is in Kogi State. Pẹ̀lú bí security ṣe wá bad tó, ibẹ̀ wà well secured, owó yín wà intact. Tẹ́ bá ṣe investment yẹn, bóyá after one year ẹ rò pé mi ò ṣe mọ́, ẹ bá mi gbé owó mi, iye tó ń ta ilẹ̀ ní yíyà yẹn náà máa tà fún yín. Wọn ní nítorí pé 6 million lẹ́ra, 6 million ló máa dá padà fún yín. Tó pé 12 million ló worth, wọn á fún yín, despite the fact pé ẹ ti ń gba èrè lórí ẹ̀. So you are secured at every point in time. Is a plus for you. Mo bẹ̀ yín ni, ẹ má yẹ kí gbogbo wa fọwọ́ jẹ ọwọ́. Ọkùnrin o, obìnrin o, please contact me. Ẹ tẹ bá wo orí page wa lórí TikTok, lórí Facebook, everywhere, lórí YouTube gan, their number is there. You can call them, they will explain better to you. It's fully insured. Ẹ dẹ̀ máa gba gbogbo òwe yín. Kò ṣe ìwé tẹ máa lọ ra lẹ̀, tẹ máa ní kí bọ́dà yìí kan bá yín ra lẹ̀, tó máa ní ẹ wọ́n máa send paper ìwé kan. Ẹ bá ṣe ń ṣe báyìí náà ń fún yín.
Ẹlòmíì dẹ̀ ní òun ò náwó, òun dẹ̀ like kíní product yìí o, but kò sí owó yẹn ńlẹ̀. Mo ní bíi 25% ńlẹ̀. Wọ́n tún ní finance company tó lè finance ẹ̀ fún yín. Ẹjọ́ máa pín èrè every year ni. Èyí tẹ́ máa fi gba 500, bóyá 150,000 lẹ́ máa gbà, torí bank tó yá yín ní 70% àgbà ń bẹ̀, àgbà tiẹ̀. So I will encourage you to please invest in some. Ẹ mọ̀ pé farming, agriculture, Nigeria is a place where agriculture will, àwa la máa supply oúnjẹ very soon fún àwọn neighboring countries, overseas gan, because the rate at which the government is looking at agriculture now, in fact, ṣé mọ̀ pé epo ń sìn kò wá mọ́, àrówó lórí epo. They are now concentrating on agriculture. This is if you are one of those 50 people, tẹ́ bá tún wá jẹ́ pé ẹ wà ní first 50, wọ́n á fún yín ní 15% off that 6 million. Ẹ dẹ̀ tún gba iPhone kẹ́ lè máa wo gbogbo investment yín lórí ẹ̀. Ṣé o pé tá bá ra shares, ẹ máa wo shares yín, ẹ máa follow ẹ̀ gbogbo ẹ̀, and fully fully solar, solar ní gbogbo ẹ̀. Ẹ̀ dẹ̀ security, ẹ̀ dẹ̀ máa wo gbogbo ẹ̀ live, bí farm yín, gbogbo product yín bó ṣe ń lọ, gbogbo ẹ̀ lẹ́ máa wò. Ṣó ti yé yín? So please call me, or you see, check there, you see their number, call them. It's More Agro Investment, Agro Farms Investment. So I wish us all the best. For Aladuke, we are back to Aladuke. I wish you all the best, Aladuke. Agbára Ọlọ́run, Ọlọ́run àánú ẹ̀ lómijé omijé. You have worked as a young girl to ti make owó ẹ as a air hostess. O ti ṣiṣẹ́, o ti ṣiṣẹ́ nígbà tó yẹ kó ṣiṣẹ́, and then you started your business. Ó ń tajà kí Fẹ́mi tó pàdé ẹ. You were already made, but Ọlọ́run ní bóun ṣe máa ṣe ọ̀rọ̀ ẹ̀. Ó jí ọkọ lọ́kọ fẹ́. He was already divorced before you met him, and wọ́n ní nǹkan tó dẹ̀ fàjà wọn, òun àti first wife ẹ̀ náà, ju pé ṣìnà ṣìnà ṣìnà. Ó dẹ̀ promise yẹn náà tẹ́lẹ̀ pé táwọn bá má rí o, lọ́ọ̀yà làwọn méjèèjì o, wọ́n jọ tún ní chambers nìbàdàn, but kò ṣe. Ó yìí ṣe mọ̀, ó follow passion ẹ̀, acting, which he was doing very well. And then the wife, ó bẹ̀rẹ̀ sí í cheat and ṣe mọ̀, I think she couldn't cope, and mi mọ̀ nǹkan tó fàjà wọn, but ẹ rí i pé kò sí scandal pẹ̀lú òun àti ìyàwó ẹ̀ tó lọ, oníkálukú kàn bá tiẹ̀ lọ ni. You came into his life, you married him, though ọmọdé ṣe é, ó ṣìwàwù, because àwọn ìwà yẹn, bí ìgbà téèyàn ṣìwàwù, gbogbo wa náà la máa ń ṣe lọ́mọdé. But I will not blame you. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, but ó bẹ̀bẹ̀, wọn ò gbẹ́bẹ̀. Ó ti ṣe mistake. Ọ̀rọ̀ ẹnu wa fún gbogbo àwọn obìnrin náà tó kù, let us watch. A bá ń bínú, ká mọ̀ tá máa sọ. Bébí gan ṣe dàgbà tó yìí, mo yìí ṣe kan bóyá bíi 2 years ago tí mo bínú, ẹ̀gbọ́n kọ́ mi ń bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ń sọ nǹkan ẹ wọ́n tẹ́ ọ bá ṣe nǹkan tán, kó wá wò pé ah, kan tí mo dẹ̀ sọ fáǹtì yìí, ọlọ́mọ ẹ̀ka rí lábúrò, wọ́n máa rò pé mi ni mo máa pa bọ́ yìí, máa kàn pa ẹ̀dá ṣe ti understand? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's watch what we say tá a bá ń bínú nígbà ìbínú wa, torí ìgbà ìbínú tóun fi sọ̀rọ̀ fún ọ̀rẹ́ lọ̀rẹ́ record ló lọ gbé sọ fún, ló lọ gbé fún bàbá ọkọ àti ìyá ọkọ. Kò dẹ̀ ṣe bí ọkọ náà tó máa gbọ́rú ẹ̀ pé ah, ó lóun máa pa mí, òun máa pa gbogbo ilé wa lórí kíni, lórí pé ṣé wọ́n ní first wife ni, ṣé kò sí fẹ́ lòmíì rí ni, wàá wá pa fáwọn ọmọ ẹ̀, wàá pa fáwa. Ṣe ti understand? So ọ̀rọ̀ ìbínú, ká kò máa watch ẹ̀. Ọlọ́run má jẹ́ ká ṣì sọ, kọ́ máa wá lu ọ̀rọ̀ wa against wa lọ́jọ́ iwájú. I wish her all the best. Ibikíbi tó bá wà, Ọlọ́run bá mi tù lára lágbára Ọlọ́run. You will not die. Kò yí ẹ, o ò ní kú. Ìrírí ayé, ó máa ń kọ́ni lọ́gbọ́n ni. Ìrírí ayé ni ó ṣe bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀ ni. And I bet you, by the time you go back to your business, á dàbí pé o ṣẹ́ṣọ ni. Bẹ́ẹ̀ ni, wàá wá lo opportunity eléyìí tó ṣẹlẹ̀ yìí, òun náà ló máa fi dìde padà. N tó gbé ẹ ṣubú, òun ló máa fi dìde. Gbogbo PR tá a bá lè ṣe, àwa náà, I am ready to be part of your PR whatsoever tá a bá lè ṣe láti sọ pé, ah no, Oyin Aladuke is ready now, she's now here, she's this, because I am a woman that will always support women that are sensible. O ti ṣe mistake ẹ, kò sẹ́ni tó sọ pé o perfect, kò sẹ́ni tó sọ pé o ṣe dáadáa, ṣùgbọ́n ṣé bíbẹ́ni lórí ni oògùn orí fífọ́ ni?
Ṣé Fẹ́mi náà ti ṣe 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 ni? Ṣé n tó ń ṣe ṣó dáa ni? Nǹkan tóun náà ṣe ò dáa. Kò sí bó ṣe lè jẹ́, obìnrin will always be obìnrin. Ṣé gẹ́ẹ̀yì lọ cheat ni? Ibi wọ́n ló ń cheat, òun la tí wàá ń bẹ̀. Ó yé yín, but à ń bẹ̀ nítorí ọmọ tó gbé dání ni. That child has sensory needs, and once you remove the structure and routine in his life, ó kàn máa ẹ máa bá gbogbo ẹ̀ jẹ́ fọ́mọ yẹn ni. Òun lè ṣe máa rí pé wọ́n ìmí lè mú orí kó là mọ́ gírí kó rí ẹ̀ fọ́ dànù. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹbí Adébáyọ̀ àti bó tiẹ̀ dówó kan, ẹ fún padà lówó ẹ̀ kó lọ ilé ilẹ̀, I mean shop, láti ẹ̀ ti máa ta shop, jẹ́ pé ìmọ̀ rent ibì kan fún náà for now ni. Bó tẹ́ bá fún un lówó shop ẹ̀ padà, tó ra shop ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ń tajà ẹ̀ padà, á tọ́jú ọmọ yín tó wà lọ́wọ́ ẹ̀. Kò ní máa kókó fẹ́ para wọn. Fẹ́mi, tí gẹ̀yẹ́ bá para ẹ̀ lẹ́nìí, your career is finished. Tí gẹ̀yẹ́ tí kòkó bá ṣe gẹ̀yẹ́ yẹn, your career is finished. Bàbá Bello, gbogbo orúkọ tẹ́ ti tọ́jú for years, ó ti bàjẹ́ níjọ́ tẹ́ bá tọmọ yẹn bá para ẹ̀. Abẹ̀yìn ni, ẹ má ẹ̀kọ́ rí tiyín sọ, ẹ ṣe tiyín gẹ́gẹ́ bí abiyamọ fún ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Inú yín ò lè dùn pé kẹgbọ́ pọ̀ fẹ́ pọmọ yín, ṣùgbọ́n ẹ ṣe nítorí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́. And for you, Aládùkẹ́, I hope you have a very solid legal team. At least if you're legally married to him, you should have something reasonable to get from him. Tó bá yẹ pé lóòótọ́ ló lọ change gbogbo orúkọ láti lè ṣẹmọ̀, ló lọ change gbogbo document, torí lọ́ọ̀yà ni Fẹ́mi, wọ́n ti ọjọ́ ọ̀la o. Sincerely, wọ́n ti ọjọ́ ọ̀la. Ó lè ẹ lè rò pé ọwọ́ yín ju tiẹ̀ lọ, ẹ lórúkọ, ẹ mọ̀ọ́yàn, ẹ ní gbogbo kínní, ẹ kàn wọ́n ti ọjọ́ ọ̀la. Think about your child that is with her. Ká lọ́mọ yẹn jẹ́ ọmọ tó yẹ pé, ah, well, of course, but for that child now, he needs you even more than ever, because time tí wọ́n máa wọ́n bẹ́ tó ṣe ń grow sí ni wàhálà yẹn máa ń pọ̀ jù. Does she start her career after met Femi? No, she was doing her business before Femi. Ó ti ní gbogbo ẹ̀ kí Femi tó dé. But ó rent shop yẹn ni. Femi dẹ̀ máa rà, ó ra in his own name. So mo bẹ̀ yín ni, well, ẹ ti lè kúrò ńbẹ̀. Gbogbo shame tó fẹ́ rí láyé ló ti rí yìí. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, for the sake of that child, torí tẹ bá lo agbára yín, tẹ lo gbogbo ẹ̀, tẹ ẹ jẹ́ kó rí nǹkan kan gbà mọ́, àbí kọ́ ẹ pé ẹ kàn fẹ́ máa fún ní ₦500 per month ni, or ₦10,000 per month, or kìíní kankan tẹ bá ní, ó kù yín kọ lọ́rùn ọba. But mo believe pé ẹ ní conscience gẹ́gẹ́ bí òbí. I know, mo dẹ̀ mọ̀ pé màmá yẹn, ó kàn dùn màmá yẹn náà ni, torí tó lè mú màmá kígbe, ẹ o fẹ́ kọ́ mi lẹ́yìn ọ̀kan, o fẹ́ pa mí, o fẹ́ pa mí lọ́mọ, o fẹ́ kíní kan. Ìbínú náà ló ṣe wọ́n. Mo bẹ̀ wọ́n ni. Career ọmọ yín ò ní bàjẹ́ o. Obìnrin ló ń gbé ni sókè, obìnrin ló ń fani wálẹ̀. Lágbára Ọlọ́run, Fẹ́mi ò ní wálẹ̀ o. Mọ́mí, ẹ jọ̀ọ́, ọmọ yín ò ní wálẹ̀ lójú yín o. Eyín ọ̀kan yín ò ní kán lórúkọ Jésù. Òun náà kàn lẹ́nu ni, ẹnu ló ní, ẹnu ẹnu ni. Mo dẹ̀ mọ̀ pé ó ń regret ẹnu burúkú tó ní tó fi sọ̀rọ̀ ńgbà yẹn. Ìwọ ọ̀rẹ́ tó ń bá pé lóòótọ́ gbogbo nǹkan tó lọ sọ, I pray that kọ́lọ́n forgive ẹ, but ẹ mọ̀ pé a sí láàrin ìwà àti ẹ̀, but most of what we heard, I pray that God will forgive you. Mi mọ̀ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ o, but ó kù wà tiẹ̀, ó kọ Ọlọ́run. Ọlọ́run ló máa ṣe ìdájọ́ láàrin gbogbo yín yẹn. Ó ti yé yín. I pray that gbogbo yín, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa lọ́kàn balẹ̀. For now, anybody that knows how to get in touch with her, I have sent my own message, and I don't think I have sent. Àmọ̀párọ̀kù àwọn tèmi ló send message sí. I will send my message to her tonight before I sleep to let her know that she's being loved, seriously loved. And somebody said something here: make use of this opportunity. Bóyá àwọn tó close mọ́ ẹ, Abike Jagaban talked about you, so I guess she's one of your persons that, because she said she's your sister's friend on that her program. And I think they said Yekudi too spoke. I didn't watch Yekudi.
If they can raise money for you on those platforms, it doesn't matter. This is the time. If you really want help, time for them. Àwọn tó close mọ́ ẹ, tó bá lè ṣe direct to your account ni, kò yẹ pé bóyá wọ́n gbà lórúkọ wọn àbí ló, they can do it because this is the time you need. Ṣé rí ọmọ yẹn, ó nídìí nǹkan ju bàbá ṣe rò lọ. Or if you want to travel abroad so that wàá lè gba gbogbo ẹ̀, because the love you have for your man will still be like, "Ah, ṣé Fẹ́mi náà ló ń lọ yẹn?" Because wọ́n ní gbogbo bó ṣe ń sọ náà, she still believes that Fẹ́mi will be coming back until ìgbà tó fi wá lè jáde yẹn. Ó yìí believe pé, "Ah, ṣèbọ́ kọ́ mi bó ṣe love mi." Ẹ mú máa ń rí ọkùnrin àtobìnrin á máa dàbí tọkùnrin bá change sí ẹ bá dàbí ìgbà tó yẹ pé, "Ah ah, àbóhùn náà kọ ọkọ mi, ọkọ mi," ọmọ bóyá máa rí lára ẹ. So bó ṣe rí gangan ni mo sọ yẹn. So I pray pé kọ́lọ́run bá kó bá mi fún ẹ lọ́kàn balẹ̀, ọkàn ẹ máa balẹ̀ lágbára Ọlọ́run. So like I said, in any way, gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́, tẹ́ bá lè help ẹ to rise up again, because she needs it. ₦22 million wasted just few days. Ó ṣe renovate ibẹ̀ yẹn ni gbogbo ẹ̀ dẹ̀ lọ. Mo dẹ̀ fẹ́ lo opportunity yẹn fún gbogbo ẹ̀yin obìnrin náà, tẹ́ bá ní opportunity kan through your husband, through your husband's fame. Ẹ wo ìyàwó Kúnlé Afod tẹ́lẹ̀tẹ́lẹ̀. For real, mo fẹ́ lọ́ọ̀ búra, mi ò like girl yẹn because bóyá máa ń ṣe, mo kò máa wò pé bó. There was an interview she had and then she talked about bóun ṣe máa ń ṣe. Ó lo orúkọ ọkọ ẹ̀, ìyàwó celeb, ó fi wọlé sí most people lára, ó dẹ̀ fi débi tó délé ní. Mo mọ̀ pé níbi tó bá ti ń sọ̀rọ̀ pé yes, èèyàn ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó lè dá dúró, ó lè dá dúró anytime, any day. Bó ṣe wà yẹn, ọkọ ẹ̀gbọ́n ò lè fi ṣeré mọ́, torí tó bá tí ọkọ bá fi sílẹ̀ gan, ọkọ ló máa lose. Thank you so much, Arógun Arógun yọ. Thank you so much. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ fún mi ní nǹkan. Ah, ẹ jọ̀ọ́, ah, ẹ láwọn ẹ fún mi ní nǹkan, mo lọ sùn. So no matter what, ọkọ yẹn gan, because when a man sees that you are made, you are in a relationship, your marriage and everything, o ò fira ẹ sílẹ̀ lọ́jọ́ kan, ọkùnrin yẹn gan ló máa mọ̀ pé, "Ah, mi ò gbọ́dọ̀ lose investment yìí." You are an investment on your own. Be a woman that a man cannot afford to lose you. Afford cannot afford to lose that babe bí ṣe ń wo yẹn sìn, because wọ́n yẹ pé kò kí ẹ̀ mọ́. Wọ́n ní ó fẹ́ èèyàn kan, kò fẹ́ èèyàn kan, kí ló ṣe? Ó kàn wọ́n pé bullshit, tó bá máa lọ, máa lọ. Ìyà tóun ti jẹ lọ́dọ̀ ẹ̀ látijọ́ yìí, ẹ̀rí ń sìn, because ó ti lè dá dúró. Most of you, ẹ máa ní opportunity, ẹ máa ṣèyàwó celeb, ẹ kàn máa ra irun, ẹ máa ra bone straight lọ́dọ̀ Àjọkẹ́, ẹ wá rágò ìgò làjọkẹ́ ń ta. Ẹjọ́ help condition èmi o, ẹ pè mí o. Àyè ṣe mọ́ pa mí baby sales. Ẹ máa lọ náwó ra expensive things, ẹ nílò opportunity pé, ah, ọkọ mi tó yọra nísìn, because ọkọ tó nílé ni ó lè má ní lọ́la. Any moment ẹ bá ní láti lè help ara yín, please take that opportunity. See May Edochie, please, any opportunity ẹ bá ní, don't wait on a man's wealth at any time and be mindful of what you do. Tó bá ti ń ní, wọ́n ti kọ́ wa, wọ́n ní káwa náà máa ṣe lówó. Ọkọ wa ò ní kẹ́ ṣẹgbọ́n tá lọ́ọ̀dì ní máa fi wọn kọ́ mi àdíá, máa fẹ́ ra lẹ̀ yìí o. Kí ló fẹ́ ò sí? Ok, ẹ jẹ́ kọ́ lọ bá search lọ́ ṣe kìíní kan, ọ lè máa kọ́ yèmí mi, mo lówó mi, orúkọ mi ni nàá. Tó bá dẹ̀ yẹ pé ìyẹn àti ọkọ yín naturally ẹjọ́ máa ń ra nǹkan ni, make sure pé orúkọ ẹ náà wà ń bẹ̀, Àjọkẹ́ Smith, Mr. Paul Smith and Mrs. Àjọkẹ́ Smith ṣìkènà, because anything can happen. Àwọn ọkùnrin wa yìí gan, ẹlòmíì ó kàn lè wà unfortunate kó lọ pàdé àwọn ọmọ oníkayamátà tó máa bá yí ẹ̀jẹ̀, tó máa gba gbogbo property gan lọ́wọ́ ẹ̀. But èyí tó bá ti jẹ́ pé orúkọ ẹ̀yin méjèèjì ló wà, kò sí bá ṣe fẹ́ rí gbà wọn lọ́wọ́. So at the end of the day, ọkùnrin gan, we are protecting you indirectly, because ẹ̀ mọ àwọn tẹ́ máa lọ pàdé, tẹ́ máa lọ bá sùn, tó máa gba gbogbo owó yín, tó máa sọ yín dẹdun arinlẹ̀. Nínú kan tó jẹ́ pé ìyàwó èmi àti ìyàwó mi ni, tó bá tiẹ̀ di like, ok, wọ́n fẹ́ lọ tà, ó yá, lọ tà.
Ṣé mo lè dáta? Ṣọ́kùnrin lè dáta? Kò possible. Ṣé bèbìrin lè dáta? Kò possible. Èmi àtọkọ mi lájọ ní, èmi àtìyàwó mi lájọ ní. So wọn lè rí gbà lọ́wọ́ obìnrin àjèjì, kò lè rí gbà lọ́wọ́ ìwọ gan. Because look, ladies, ọkùnrin tí ó bá dágbá, tẹ bá lọ fi ọwọ́ yín fa ìfàkúfà, àwọn obìnrin tó wà ń ta lé ní àwa yìí o, ó bá lọ fọwọ́ ẹ̀ fàfàkúfà, ayé ẹ̀ bàjẹ́, ó bàjẹ́ for yourself ni o. But please, let's work together as a family. Àtọkùnrin àtobìnrin, a máa ń fi gbogbo ìṣubú ẹlòmíì la fi ń kọ́gbọ́n o. Ọlọ́run ní jẹ́ kó lo ìṣubú wa fi kọ́gbọ́n. Ìṣubú lady la fi ń kọ́gbọ́n. Ká ló ti gbé gbogbo ẹ̀ ṣe wà yẹn, ọkọ ẹ̀ náà ṣe ń níláárí tó ń ṣe, tóun náà wò pé, "Ah, no, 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 díà," àbí kóun náà tiẹ̀ ti ra nǹkan tiẹ̀. But we don't know yet for now, but they said she has nowhere to go. So àmọ́ bóyá òun náà ti ra nǹkan pamọ́ o, àmọ́ o, àdẹ̀ tí gbọ́ from the Adebayo's family. But whichever way, a kàn pray pé káwọn náà jọ kán ṣàánú ẹ̀, kán forgive ẹ̀ for the sake of that child. Kí bàbá wa Adébáyọ̀ Sàlámì káwọn náà tiẹ̀ gbọ́ from ẹnu ìyàwó wọn. Wọn kò ń ṣèyàwó sàrà ẹ̀fẹ̀ ní ṣùlọ́kà ni. Tó bá dẹ̀ ṣẹ̀yìn, ẹ̀ ṣe jẹ́ kóun náà rojọ́ ẹnu ẹ̀. Ẹ kàn gbọ́ voice note, ẹ gbọ́ kínní, ẹ ṣe gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ jọ̀ọ́, mo believe pé ẹ ní gbàdúrà kí Fẹ́mi kó ṣubú, bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní ṣubú lórúkọ Jésù. Orúkọ tẹ̀yìn náà dẹ̀ ní bàjẹ́. And Fẹ́mi, like I said, if they start writing petition against you, you might not be able to enter the ìlú òyìnbó again, because they don't joke with children with special needs. Believe me, they don't joke with them. Nílùú òyìnbó tiwa yìí o, wọn ò joke pẹ̀lú ẹ̀. I wish us all the best. Èmi ń lọ ṣe kí ni láyọ̀ o, ó ti yé yín. I wish us all the best. Have a wonderful night. Thank you so much. Thank you so much, mommy mi that gave me this, all the stars in the world today. Stars àwọn ọmọ yín náà ní wo mi o lórúkọ Jésù. Ọlá àwọn ọmọ yín ò ní wo mi. For all my gifters tonight, thank you so much. I appreciate you. One love. Ẹ ní tọrọ jẹ. Thank you so much. And for everyone on YouTube, I love you. I wish you all the best. Please follow all our YouTube. Gbogbo yín tẹ̀ ń wò yìí, ẹ kàn ṣe kí ni, ẹ tẹ subscribe, ẹ subscribe, kẹ́ máa follow wa lọ. I love you. Have a wonderful, wonderful night. Ẹ ṣeun, ẹ ṣe gan-an ni. Ah, kí ni mo lọ tẹ̀? Wonderful night o. Ó dàárọ̀, a máa ṣiṣẹ́.